Overthrow Desmond Elliott be that.
Which one?
I think that girl is from Brown Road side. That person that would, I think the person, because according to when I heard from the Surulere something, is someone who grew up in that neighborhood too. Those areas near Whiskey, their house now. The Whiskey Papa area for that. You know all those Shita, you know that Shita, Shita under bridge.
Ojuelegba. Yeah.
Those Shita under bridge, all those areas. Those are
Akerele side.
I didn't wrong this one.
Ah, The girl beat Desmond Elliott o.
Because Desmond no do now. Surulere people don dey wait for Desmond for a long time.
No mind that yeah, Desmond. You know why I hate am?
How will you stay for 12 years? He's done 8 years already. Let him rest now. What is wrong? What is he even doing?
You know Don't mind that yeah, Desmond.
What did he even do for the area?
The time I hated him was around that EndSARS period. I could kill him that day. What he did, eh? Time! Since that time, my mind just switched for him. All, he was already into politics then. Then he came out and made one stupid statement. Then Nigeria, everybody was crying about what happened at the toll gate. Then he came out and boldly said something stupid. Ah!
In fact,
We nearly cancelled him. Oh. He got us kids, yes, I remember.
People pity Desmond. I say, yeah, why?
Oh, shit. I don't care about him. When I saw him, then they don't carry away. Yeah, I'm withdrawing from this. Give it up. Wait, see. Every year, you know what? Every time of election, you know what they do? They this area around, is it Adeni? No, not Adeni. Sorry, this,
Not that they wrong. It's around that kilo side that he normally does those pipe.
Kilo side. You go go you go go do, you go go do toilet or something and bridge.
And you know all those people in those shit, those neighborhood, Toilet and public tap.
Pako bridge, oh. Pako bridge when they go take cross from one side to the other. Go just say you don't do project. Every time when I go for election, that's all you do. Where? I beg.
And when I told my husband that, ah, Desmond, because he
Yeah, but the Mila, yeah.
His husband said, "Ah, kí ló ṣe bẹ́ẹ̀ tẹ́lẹ̀ náà? Ṣebí bridge pákó ló ń ṣe. Kí ló
It's what he did for them now. It's what he did for them. Because the neighborhood where he grew up, Bene, you know those places where you have like those slum that some area they did the bridge. In some area inside that Aguda, where he came from, where he grew up from, some areas there are these poor neighborhood in those areas where they have to do like pákó themselves so that they can like pass through.
Yes, that's all he was doing.
That was what he was doing. He was going to those wretched neighborhood to do all of those pipe. And you know where those people do, MJ, you know where those people that normally do tie and dye in Surulere, where they live?
Yeah.
You know what those tie and dye they used to sell in front of stadium? You know they are just Ilaje people that used to sell fish near that They live in those slums there.
Yes, now they say that this one, this Canal area.
Thank you.
The canal where that, yeah. That's it now.
Those are the places we want to help them.
I didn't even feel sorry for him. I'm withdrawing from this because I have been getting all frustrated. My people are out here waiting. I said, "Whoa, what should I do?" He said, "Oh." So he didn't go through with the APC primaries. I saw that. I saw it online. My sister, I gotta go.
So is it
I have to go. I'm dropping now. I go there for comment section. To listen.
No wàhálà ẹ̀ mo jẹ́ ṣe lọ. Ṣé ó máa padà sí film acting báyìí?
Níbo, ó ti late. Ó ti late.
Ó ga ọ́.
Ah, ayé ti sún lọ. People don't, but he must have made enough money to last him for the rest of his life. He doesn't even have to
Ah, somebody that relocated his family to Canada.
You know what he doing in film industry again? People don't move. They don't leave am just like they have left Yomi behind. You don't waka. No.
Ee, ẹ ṣáà máa drag Yomi ṣá, Yomi ṣáà máa connect ṣá. Ẹ sọ fún mi náà sí wọ́n fi ti kí wọ́n fi ti Moses sí. Ẹ náà ti fi Yomi sí.
Everybody get their own clients.
But to be honest,
You say everything wey dey happen for life, you get example in J for M. Now all kinds of character dey here. So
But to be honest, I'm happy. I'm happy that it's the youth. Even Damilola Masha, I'm happy for her, even though I don't like her. But the fact that youth are they are occupying spaces, it means something good. It's good.
Is that when you say Damilola, is that Wasiu's daughter or something? Oh, really? Interesting. Okay, make I come up first. I dey go somewhere.
You remember Surulere was that neighborhood where in those days that even they were doing visa racket, that one Elijah son we just get the passport. Only get I want 15 people. That
Of course now. That's
So that neighborhood, they have that family love. Like one person can just come, orí olórí o, ta ló fẹ́ lọ.
Of
They can just like before you know, 10 people now with that pali in that area.
Of course. I know
In fact, it's common. It's common in Obalende too.
That's how Surulere is, Bene.
Surulere was
They don't need to know you. As long as money you are one or try.
Wàá kàn múra lọ airport, ó ti lọ ní.
Ó ti lọ.
Wọ́n gbé wá èmi ò ya ìbọn ọmọ lágbàdá wa. Honestly, that's how there is one boy they used to call Ayo. That boy really helped a lot of people in Aguda. Ayo.
Yeah, they will never forget him.
Ah, Aguda
Ayo took over 30 people from that neighborhood abroad. Oh my
They will not forget him.
No, so that's when they said, even when they said this time, my younger brother was saying that Desmond will not go. I said, "How?" He said, "Ah, the hate for area too much for the guy. You may just
No, you don't do anything.
He's lost it.
You don't do anything.
He's lost it there. Now that EndSARS may I take cancel that guy for my mind. Since that time, he never really cancel or cancel am since that time. But the guy don chop enough now. May leave am now.
8 years. Ah, try now.
Doing the same old, same old, same thing over and over and over again. You know they tire.
But to be honest, that girl that contested against Desmond, ah, ah, not the girl bold though. You need to see the way the girl dey talk. All this thing, ah, the girl, I love her.
Hopefully she will work, sha.
Ah, She get guts.
Hopefully she will work, sha. Hopefully she go work, sha. Make she work. Na him be the thing. Because expectation go dey ahead.
Hey, if you no work here, so people go come out.
That's how we were expectant for that.
No,
Was one of the young politicians then. Was one of the young ones that were like, okay, omi tuntun ti rú, ẹja tuntun ti
They were rooting for him.
Yeah, only for him to fuck up like that. Ah, we were like,
Yeah, ní pé 12 years ní Desmond lò.
Yes, now.
12 years. Ah, Ah, make you go sit down
I'm telling you that as at time of EndSARS, yeah, ó ti lọ dáadáa tẹ́lẹ̀ kó tó dìgbà EndSARS. EndSARS was in 2020, right? Yeah, it was 2020, isn't it? Or 2021. So check it now. Ó dẹ̀ ti lọ dáadáa before then. So ó ti pẹ́ gan. Ó ti tó.
Ah, go and sit down, go and sit down, go and sit down. Desmond, go and sit down.
Ó lọ fẹ̀yìntì.
Lọ rest.
Ó ti tó.
And from what I heard, they said that Obasa is very strong o. If you go against him, you are not returning. And I think Desmond went against him during the House of Assembly, whatever, tí wọ́n overthrow Obasa ńgbà yẹn. That attempt. So, and they said Obasa is a very strong Boy.
He's strong. Yeah. You know what? Make I tell you now. See, APC. Me, I don't see any other party winning that state, yo, in Lagos. You go try. You go try.
Because Tinubu has loyalists o.
Everywhere, every angle.
People are ready to die for him. They pay for Lagos.
I'm not saying about Nigeria, oh, but Lagos, yeah. Ah, ó máa lọ far o. Ó máa lọ far o. I remember one time like that. Remember that when Tinubu was the governor of Lagos, you know that his former deputy, Kofoworola Bucknor. Remember how they disgraced that woman out of the office that time? And I'm sure that if you look at it, that woman was not wrong, but because this politics is a very dirty game. Do you understand what I mean?
Very, very messy.
Very messy. They messed that woman up. Ọmọ kò tẹ̀lé gbérí. Then later on, long, long after, he now replaced that with Pedro. Remember that man? Pedro no Oh, ṣàyà gbangba.
Yeah, Pedro.
But they will change the public narrative against you. Maybe when you
Let me gist you. When Pedro betrayed Tinubu,
help you one Lagos the last time. Ah,
that money, you know that money they used to give them every tó bá ti kúrò ní tenure, that money they give them like past governor, past deputy.
No, Big gratuity back up.
Tinubu kọ́kọ́ block ẹ̀ náà. Ilé tí Pedro gbé wọ́n evict ẹ̀.
Ah, Pedro jẹ gba o, ó jẹ gba burúkú.
Ṣé wọ́n bí wọ́n ṣe mọ̀ ni? Láyé ilé kan tó kọ́ ní Lekki, my husband was the one that designed that house, so mo mọ̀. So yẹn. So ọmọ ó ṣàní pé pẹ̀lú wọn won't go.
Bankole
So he now went to go and beg. Ah, ẹ wo Sẹ́wọ̀n, power is power is power.
Power, ah.
Wọ́n ṣe bó ṣe lọ bẹ̀bẹ̀ ẹ báyìí, wọ́n release gbogbo gratuity yẹn ni. Ah, ẹ wo, ẹ fèkólẹ̀ fún Tinubu.
Wọ́n ṣe fún Kòfòrọ́lá Bucknor náà. Remember pé nǹkan kan ṣẹlẹ̀ nípa ọ̀rọ̀ ilé kan tó jẹ́ pé òun ló ní, tó sọ pé ẹ wọ́n ṣàwọ́ ẹ̀sùn sí lọ́sùn pé
Wọ́n máa gbẹ́sẹ̀ lé gbogbo ẹ̀.
Wọ́n ṣẹlẹ̀ bóyá sí ọ̀fọ̀ ẹ̀, wọ́n ṣàwá wàhálà fún ìyá yẹn, ìyá yẹn fẹ́ para kan ti pa.
Ah, ó kàn ní sọ bàbá kó lọ bẹ bàbá. Kó lọ bẹ
Ọ̀rọ̀ náà ti dá ìdá òsì ni bọ̀ bóyá ti yanjú ẹ̀ inú náà wọ́n máa lọ. Bàbá sọ pé ní
Ó lọ bẹ̀bẹ̀, ó lọ ṣe agídí.
But helping, well, it's true, helping one last time, but under kí ló máa pè ìfojúdi di APC ṣe ń gbà yẹn, ọ̀rọ̀ bí àwọn yẹn, but ń sì wọ́n ní sáyẹ̀ mọ́.
They learned their lesson.
They learned it. They learned it.
Ẹ̀wọ̀n ẹ̀jẹ̀ kò ní bọ́lẹ̀ ẹ bá jẹ.
No wàhálà.
Ẹ lọ jẹun gbàgbára mi. Adéyẹ.
Tinubu tó yẹ pé Tinubu tó máa fẹ́ sùn, tó máa sọ pé kò fẹ́ sùn. Títí nà play.
Àbẹ̀lẹ̀.
Bàbá máa sọ pé Èkó fẹ́ sùn. Èkó fẹ́ sùn nìyẹn. Títí nà play. Ìgbà tí Gbàjàbíàmílà ti wá tó sọ pé Desmond ṣe ẹ̀hún, ó ṣe kí àwọn ní Desmond, you are not going back. You are not going back. Just count your losses and move on. Tí Gbàjàbíàmílà ti wá tó sọ pé Desmond, you do this, mo ní Desmond ó padà wá mọ́ o.
Ó ti lọ ní ó yá tẹ ẹ ti yá lọ. Kí ẹ má waste owó ẹ̀ jìnnà.
Kó má rí ṣe owó èjì. Owó èjì náà.
Èyí tó ti kó yẹn ó yàrá jókòó. If not, àyọ̀ wọn yìí màmá tọ́ ni pé àní lọ sẹ́ẹ̀. Kò sí wèrè ọ̀pọ̀ wọn fẹ́ jẹ pa. Politics is a way to ruin yourself in terms of all you gathered. Tó bá dìgbà election báyìí, ó máa dàbẹ́ pé ló pọ̀ sí owó ẹ̀ tó ní mọ́ bí tó ṣe lọ. I gotta go. I gotta go, guys.
Ah, ẹ mo jẹ́ lóko ẹ yá bọ́lẹ̀, a máa dìlé yìí ni o. Ẹ wá ti wà lójú. Ẹ àwọn ọ̀nà go yẹn nílẹ̀ go o. Ah, ó ga o. Ah, peace love, Rẹ̀mí lẹ̀ ń ké sí yẹn. Hey, Rẹ̀mí. Hey, Rẹ̀mí máa sọ pé no, Tinubu á sọ yes kẹ̀, kò possible na. The only person tó lè change mind ẹ̀, òun ni Rẹ̀mí. Rẹ̀mí nìkan ló lè change mind bàbá. Rẹ̀mí nìkan ni o. And some other statement náà. We have some other statement like Ajomale. Ajomale is another strong statement in Lagos State. Because èmi àti son ẹ̀, we were both in the same law department, but he was my senior anyway. He too is in the house of rep now. Laji Ajomale. So the Ajomale too, they are very strong. They have strong hold in Lagos State too. Ah, ó ga o. Okay, Hamzat is the next governor. Okay. But I thought they said they want to give it to, is it I don't even know, sha. Hamzat is a good person, no. He deserves it. Why pé Hamzat, okay, Hamzat is a good person. He looks calm, he looks calm and cool anyway. And Hamzat dẹ̀ ti pẹ́ pẹ̀lú Tinubu. Tinubu wo ló ní clue? Tinubu is a smart man o. Politically, nah, Tinubu is strong o. Àti ayé gba ADC, ayé gba kínní. Tinubu lẹ fi ṣeré bẹ́ẹ̀ yẹn. Tinubu tẹ́ pé àwọn Awólọ́wọ̀ ló kọ ní politics. Are you kidding me? Okay, all Hamzat family na APC. Okay. Although me, I know Hamzat is loyal anyway. So I won't be surprised if he's the next governor. Ká tó máa sọ ọ́ sí àwọn ará Jòsí tẹ Yọmí o, tó sọ pé kí Tinubu kó sọ̀rọ̀ J4M o so that a lè win the next election. Yọmí Yọmẹ, ṣọ́ wàá ní wálé fẹ́ election ni? Ọmọ Tinubu ni ẹ́, presidency. You are right o, Queen M. Tinubu ò béèrè fún púpọ̀ o, má fún lówó, má fún anything, just give him your loyalty.
He doesn't forget o. If you help Tinubu before, kò ń gbàgbé nǹkan o. Tó bá dẹ̀ ṣẹ́ náà, kò ń gbàgbé. If you helped him in the past, kò ní gbàgbé. Tó bá dẹ̀ ti ṣẹ̀, kò ń gbàgbé. He doesn't forgive, he doesn't forget. And if you helped him, bó jẹ́ ₦1 ló fi help Tinubu, kò ní gbàgbé ẹ̀ láyé táyé máa fi parẹ́. Your name will be stick in his head for life. Ó ga o. So kí ló ń ṣẹlẹ̀ báyìí o? Wetin dey happen? Wetin dey happen? Kò wá sí anybody tó ń jáde fún election ní ti Wùmí ni. Ẹ kò dá báyìí o. Détọ́lá, ṣe bó sọ pé wọn náà fẹ́ jáde fún election wá àti Làgàtà ẹ fẹ́ jáde, ṣé báyìí pé ṣé Kòròdú àìpé lórí olórí Détọ́lá ti fẹ́ jáde nígbà yẹn? Détọ́lá, ṣé o jáde fẹ́ election mọ́ ni? Maxi Fresh, ẹ máa wá sókè kẹ́ wá play kan fún wa torí mi ò ní pẹ́ bọ́lẹ̀ o. Maxi, ènìyàn burú. Ah, lady tí ẹ sọ pé kò sẹ́nìbọ̀ tó máa vote fún Détọ́lá. Ṣé àwọn ará J4M ṣé wá kéré nú ayé ni? Ṣé Títí Kùsù kéré nú ayé ni? Ṣé Vengeance, ṣé wọ́n kéré nú ayé ni? Wọ́n máa campaign fún yàrá. Ó fẹ́ lo glory bàbí Adéníran Ògúnsànyà. Ṣé tó bá ń gbé bàbá tiẹ̀ ṣe orí burúkú bí òun ṣe ṣe yìí, ta ló máa rántí Adéníran Ògúnsànyà? Olórí burúkú, ọmọ játijàti. Ṣé bí bàbá tiẹ̀ ṣe wà nìyẹn? Ṣé bàbá tiẹ̀ wà láyé, bàbá tiẹ̀ ń ṣe fracas ni? Ọmọ játijàti, kejì ajá. If Detola was wise, if she was sensible enough, her father name should have opened up for her politically. Olórí burúkú ọmọ yìí, kàkà kó kọjú mọ́ preserving the name and elongating the legacy of his father, fracas ní Detola ń ṣe. Fracas ló ń ṣe, alọ́nilọ́wọ́gbà ló ń ṣe kiri ní Chicago kó tó lọ sẹ́wọ̀n. So because that name alone gan is enough for you to ride on it. Tó bá yẹ kó ọmọ gidi ní ẹ, ò ń ṣe ọmọ lásán lásán, ìkejì ajá. Àbí wọ́n sọ pé bàtí bàbá ẹ̀ wà láyé, bàbá ẹ̀ ń ṣe fracas, àbí bàbá ẹ̀ victimize widow bàtí bàbá ẹ̀ wà láyé? Olórí burúkú ọmọ. Tó yẹ kó wá bó ṣe máa extend orúkọ bàbá yẹn, bó jẹ́ kó wá foundation tó máa ṣe, tó máa help àwọn èèyàn, tó máa ṣe oríṣiríṣi, ó ṣe yẹn o. Okó ló ń lé kiri ní Chicago. Please help us to bring Maxi Fresh up o. Okó ló ń lé kiri ní Chicago tó dẹ̀ sẹ́yìn pé o tún lọ sẹ́wọ̀n lé lórí. Ṣé irú ẹ̀ wà ní o fẹ́ jáde fẹ́ election? Tálẹ́ tó máa dìbò fún ẹ? Adénúrò Ògún Sọ̀yà kọ Adénúrò màálù Sọ̀yà ni. Ọmọ Funsho Williams gan, he is presently in ní kínní, politically the boy is thriving.
Ọmọ Lateef Jakande is doing well politically, but àwọn ọmọ Adéníran Ògúnsànyà, they are nowhere to be found. Gbé Mazi Fresh wá sókè o. One of my projects will be protection of the widows, providing job for widow, kìíní kan kìíní kan, and you are not even practicing what you want to preach. So kí ló fẹ́ lọ sọ gan-an? Manifesto ẹ̀ gan, kí ló fẹ́ lọ sọ bẹ́ẹ̀? Aṣunú olórí burúkú, wàá ní wàá wá lọ síbẹ̀, wàá wá ránṣọ gbogbo nípò ẹ̀ báyìí, àwa wà ń tà, ìwọ ló fẹ́ dìbò fún. Má lọ fowó ẹ̀, má lọ fi jẹ súyà. Àwọn ọmọ játijàti. Wọ́n fẹ́ contest against Detola, ẹ má ti express ara yín. Tí o tẹ bá ti jọ ń campaign, ẹ kàn lọ sórí Facebook, gbogbo antecedent Detola ló wà ń bẹ̀. Kẹ máa bọ̀ lórí TikTok gan, a tún máa supply yín ní so many things. Ẹ tí ẹ need láti bá rojọ́ púpọ̀. Ìwọ tó bá jẹ́ opponent Detola, má stress ara ẹ, ṣáà máa bọ̀ lórí social media, ó pọ̀ yẹ́yẹ́ tá máa supply yín. Bí àwọn vengeance lọmọ á dìbò fún yín, tíṣà oko àbí bóyá pọ́píọ̀kì, àwọn ọlọ́mọ á dìbò fún ẹ. Làgàtà náà tó ní làgàtà náà fẹ́ jáde rẹ̀ lẹ́sọ̀ mọ́ ẹ̀, mo rẹ́rìn báyìí. Làgàtà, làgàscobo, làgàtírì fẹ́ jáde. She better not be interested o, kó yá má wà interested o.
Kọ̀sìgbà kan dà pé mo rí kíní banner ẹ̀ kan sí Tọ́lá. Wọ́n wà interested o, yóò jẹ àmọ́ ẹnu o.
Ẹ kú lẹ́nu.
Ènìyàn burú, ẹ káàbọ̀ o, ẹ kújọ́ mẹ́ta o, ó tó jọ́ mẹ́ta o.
Iwájú.
Àwa nìyẹn o, ṣé wàá pa?
Adúpẹ́. Happy weekend to everybody. Even gan pet catch náà ní òun fẹ́ contest. Mo ní àwọn bully. Àwọn fẹ́ lọ contest.
Láìjọ ẹ má bínú, ṣé fún class captain àbí fún kí ló fẹ́ contest?
Ìlú oníkálukú wọn ni.
Èyà ká ló máa
Láti mọ àwọn opponent wọn ẹnu ká rárá ká supply wọn ni. Wọ́n ṣe bully minor àti widow. Olórí burúkú Détọ́lá Àdùkẹ́, wọ́n fẹ́ lọ contest. Ìyá Black Widow náà. Ẹ káàbọ̀ everybody o. A kú weekend. Làgàtà kẹta ló wọn làgàtà níbo ọmọ Ọlọ́run, politics máa ti dìranu Nàìjíríà. Ẹ má worry.
Ìyá mọ̀ pé the only J4M yẹn, lójú ara wọn J4M wọ́n pọ̀ gan. Lójú ara wọn J4M wọ́n tó 1 million. Àmọ́ pé bí wọ́n ṣe máa ń wọ́n bí ọṣẹ yẹn, wọ́n rò bí àwọn pọ̀ gan ní J4M. J4M lẹ́yìn èèyàn mélòó kan ló mọ̀ yín lórí TikTok? Ṣé ti rí picture best sketch yẹn rí? Ọjọ́ tí mo rí picture, mo rò pé ha.
Ó máa open àṣẹ, ó máa open camera.
Ọjọ́ tí mo rí picture, mo rò pé kí ló dá fi dáàbò bọ́ ìlóhùn gan-an o. Kódà bó ṣe máa ń super vibe.
Ní àpapọ̀ Ondo State ló ti fẹ́ lọ jẹ́ kíní títí ẹ̀, bí Ondo ni àbí Èkìtì ní tẹ̀mọ̀.
Ìgbà tí mo sọ fún yín pé àwọn tó ń ṣe J4M, Èkìtì parapọ̀ ni. Ondo àti
Èkìtì parapọ̀ níwọ̀n àwọn àtàwọn wọn Ondo State àwọn lọ́pọ̀ jù.
Ẹ bọ̀bọ̀ Papriano ọmọ Ondo ni. Bukky Jesse ọmọ Ondo ni. Petket ọmọ Ondo ni. So many many of them.
Ondo náà ní kọ́ńfìnà.
Ondo ni, Ondo parapọ̀ lọ́ fi
Rangers náà Ondo ni.
Ondo parapọ̀ lọ́ fi J4M ṣe.
Ondo àti Èkìtì ni.
And that is why wọ́n fi tó wọ́n fòótọ́ ṣe, because wọ́n ti jẹ́ kí sentiment wọ́n ti jẹ́ kó cover wọn. Wọn ò ní fòótọ́ ṣe nà. Because Jòsí wá láti ìlú yín, automatically ẹ máa gbèsè yẹn.
Ah, Sami Jojo ṣọmọ Ghana ni. Láti ọmọ Ghana ni yìí, ẹ̀yìn ẹni Ondo. Péré láti, ó ní kọ́ ọmọ Ghana wọn máa lálẹ́ fóun.
Ẹ ní ọ̀bùrú iṣẹ́ ní record wọn ní pé escapade bí wọ́n sọ̀rọ̀ lánàá àbí?
Ẹ̀wọ̀n náà ni mo play kí tó kúrò lè.
Ok.
Àtó play tọ̀lẹ̀ fi dé yẹn, mo lè tútù play.
Ẹ má worry, àwọn comment section nígbà tó ti pè mí, máa lọ wò ó lórí YouTube mi. Ẹ má worry. Ah, ṣé olórí ẹbí sọ pé Sami Jojo pé Ghana ni?
Ah, ẹ̀gbọ́n ṣò yẹn ni, tó ní ṣé kí sáré play ẹ̀ fún yín.
Ẹ jẹ́ sáré play kí rẹ̀ Sami Jojo ẹ
Wọ́n ní kọ́mọ Ghana wọn máa lálẹ́ fóun.
Sami Jojo, ẹ má bìdé máa fi ń ṣe ẹ̀yẹ o, ẹ̀hẹ̀ ẹ là ẹ láwọ̀ ike fún mi lò ó.
Ṣé nǹkan lélẹ́yìí ni? Ẹ jẹ́ wò ná. Tàbí mo ṣé mo kọ́ síbẹ̀? Mo fẹ́ rìn ṣeré, ọmọ Ghana kọ́ máa lálẹ́ fóun. Ọmọ Ghana wá máa lálẹ́ fóun. Mo ní àá láti bo síbo. Tó ní òun gba lẹ́tà. Ẹ jẹ́ play eléyìí náà, ó dà pé òun lè àbí.
Wà náà ju 200 yẹn náà lọ. Aláwo.
Ah, ẹ jẹ́ kọ́kọ́ play eléyìí. Ẹ jẹ́ kọ́kọ́ play. Ó lè dùn mí tètè gòkè. Àmì tètè wọ ọ̀dọ̀ ẹ̀ ní ọmọ kan tó wọ ọ̀dọ̀ ẹ̀. Ó dà pọ̀ lélẹ̀. Ẹ̀hẹ́ òní.
Because you come here, so I was thinking maybe you have something to tell me, maybe you have some information to pass to me. That's why you are here. That's what I was thinking. You know what I'm saying? Like,
Ṣé láti ló sọ
I help you with?
Ẹ máa wọ
Ẹ ìṣẹ́ ló máa ṣe orúkọ báyìí náà.
Ẹ máa wọ àwọn ọmọ òyìnbó tó máa ń gòkè yẹn. Yẹ àwọn ti wàhálà, àwọn ọmọ yẹn ti sọ̀rọ̀ gan. Kó ló di pé by the time tí wọ́n fi tẹ́ recording àti ti bẹ̀, ó ti stop àti ló wá ń sọ̀rọ̀. Ẹ̀jẹ̀ tó bẹ̀rẹ̀ padà.
Because you come here, so I was thinking maybe you have something to tell me. Maybe you have some information to pass to me. That's why you are here. That's what I was thinking. You know what I'm saying? Like, is there anything I can help you with?
Kí ni gbogbo Ah, ènìyàn burú. Ọ̀rọ̀ wọn àyè ti sú mi. Kí ni wọ́n.
Think of it and come back. It's like you don't know why you are here.
No, just call me Asta.
Mọ́tò tí wọ́n máa lò fún mobilization, gọ́ọ̀mẹ̀ntì àtúgbò mọ́tò fún wọn, wọn ò tún ní ṣe maintenance fún wọn. Mọ́tò yẹn, ẹ bá lọ sí àwọn store wọn, àwọn car park wọn, ẹ máa rí àwọn mọ́tò ìjọba, mọ́tò ọlọ́pàá tó ti bàjẹ́ síbẹ̀ years, many years back, gbogbo ẹ̀ kàn kún bẹ́ẹ̀ tó abandon, no maintenance. So country wa yìí, ó tiẹ̀ lágbára. Ẹ wo orí attacks tí wọ́n sọ ń sì pé wọ́n á sanwó kinní kan ní ilé, wọ́n á sanwó extension. It is true. Ó ní TV ilé, ó ní TV ilé, wàá tún sanwó TV use. Wọ́n máa ń gbé receipt yẹn wá fún wa, èyí tún sanwó TV use.
Obi.
Yes, sir.
Sórí gbogbo tẹ́ ń sọ yìí, ẹ má ti complain. Ṣé tó bá pa ọmọ ibi tó wò yẹn ń lọ kò bá dáa, gbogbo yẹn náà làwa náà sọ ń bí àwa náà sọ TV license.
Mọ́dà láti ẹ sọ̀rọ̀ kan.
Kò tí yẹ. Hold on. Hello. Hello.
Ẹ sà. Ẹ ká sọ. Ẹ jọ sà, ṣe ní ọ̀rọ̀ tẹ́ ẹ sọ ìwọ̀n ní wọ́n lọ tún fẹ́ dá síbẹ̀. Ṣé gbogbo kìíní tá à ń sọ ẹ̀ sà? Most of it, Nigerian government wọ́n fund ẹ̀. Police commission ló ń jẹ a lot of kìíní yìí mọ́lẹ̀. Nigerian Police Commission ló ń jẹ mọ́lẹ̀. Gbogbo uniform, gbogbo transport, gbogbo ẹ̀ níjọba ń provide. Why are they having budget every year? But àwọn èèyàn, àwọn ọlọ́pàá yìí, àwọn ló ń kó àwọn owó ìjẹ.
Irọ́ ni bàbá, irọ́ ni, irọ́ ni, kò dúró ọ̀dọ̀ ọlọ́pàá.
Wọ́n ń ṣe budget fún police commission every year. Tí mo mọ̀ ni, wọ́n ń ṣe budget fún
Tálà tí God bless you, sir,
Kò dọ́dọ̀ ọlọ́pàá, àní wọn ṣe bọ́jẹ̀, kò dọ́dọ̀ ọlọ́pàá. Ọlọ́pàá yọ tí n bá náwó lé mọ́tò, ẹ máa gbọ́, tí n bá náwó lé mọ́tò, ẹ wo bí ẹdó sà, tí n bá ní kẹ́ bá mi fún onílé lówó, ó ti yé yín. Tí ẹ bá fi owó yẹn jíṣẹ́ fónílé, tí mo dẹ̀ rí pé onílé ó ń sọ lọ́nláì pé òun ọ̀tá òun broke, kọ́lọ́ máa kó broke, pé ọ̀tá òun broke. Ah, èmi á wá máa rò lọ́kàn mi pé, ah, ṣé bí mo ṣẹ̀ fún onílé ní owó ní àná ni tí mo ní kí ẹ bá mi fún onílé, ǹjẹ́ mi ò ní fọgbọ́n pé onílé wà, mo rí ẹ lọ́nláìn tó tún tọrọ owó, ṣebí mo ní kó sì fún ẹ lówó lánàá, ṣe mọ̀ pé bóyá ẹ fún lówó, bóyá ẹ fún lówó, àṣírí tọ̀dọ̀ tí máa tún bẹ̀ yẹn.
Ẹ jẹ́ kí n fún ilé
Bless you for analysis. Thank you, sir.
Ní ìgbà tí gbogbo last year pé ẹ máa hold accountable fún anything tó bá ń ṣẹlẹ̀ ní state yìí, àwọn state government ní kẹ́ hold accountable.
Ṣé tí bàbá Tinubu wá ń sọ pé wọn ò mọ̀ pé wọ́n ń gba bribe online káàkiri ni?
Gbogbo àwọn kìíní sà, àwọn ọ̀gá wọn ń kọ́ bárọ̀ fún wọn ní sà. Àwọn ọ̀gá wọn ń kọ́ bárọ̀ fún àwọn máa dé pẹ̀lú wọn ní.
Irọ́ ni.
Ó ṣe wọ́n tó lè ṣe.
Irọ́ ni bàbá.
Owó ìjáde sà.
Analysis yẹn, owó àwọn ọlọ́pàá, owó òde police station, owó yẹn ò kúrò l'Àbújá.
Commission tí wọ́n bá hold police commission to order.
Bàbá, owó yẹn ò, èmi sọ fún yín pé owó yẹn ò kúrò l'Àbújá. Ah, ẹ má bà mí argue.
Ẹ wo ọ̀rọ̀ ọlọ́pàá tẹ play lẹ́ẹ̀kan yẹn sí yìí, ọlọ́pàá tẹ play yẹn. Ọlọ́pàá yẹn sì ó wà accuse Nigerian police ibẹ̀ yẹn pé wọ́n ra uniform fáwọn. So ibi táwọn ọlọ́pàá yẹn wọ́n ti sí tight nìyẹn. Wọ́n hold police.
Ṣé wọ́n wá sọ l'Àbújá pé kán ra uniform fún wọn ni wọn ò rà fún wọn?
Wọ́n rà fún wọn ní gbogbo ẹ̀ ló wà ní budget every year sà. Gbogbo ẹ̀ ló wà ní budget sà.
Tó tí gbogbo ẹ̀ bá wá wà ń budget, bí ìlú ṣe rí yẹn, inú president yẹn tó ń náwó yẹn, tó rí owó, tó rí ibi tó náwó sí, kò ní sọ̀rọ̀.
Bàbá Tinubu ò lè rí gbogbo kìíní bẹ́ẹ̀.
Kò lè rí ojú ẹ̀fọ́ ni, kò rí ẹrù bàbá ẹ máa lọ tàbí ó dà pé.
Èrí kẹ̀ ṣé
Kò lè rí ẹ máa wọ ẹ̀ka ìmájì.
Wọ́n dà pé ara wọn ni wọ́n kàn wá support wọn ni.
Kẹ máa imagine káwọn èèyàn kàn máa kọ́ Máa defend nonsense.
Kò lè rí. Ẹ máa gbọ́, kò lè rí ní bàbá sọ pé they abuse a lot of me. I knew I don't go to social network anymore. They abuse a lot of me. Wọn ò rí ni. Ṣèyí Tinubu ò
Ẹ wá defend wọn, ara wọn náà ló wá defend yẹn bá jẹ́ owó yẹn mọ́lẹ̀
No, Ṣèyí Tinubu mọ̀. No, torí pé bí ò pa Ṣèyí Tinubu, so Ṣèyí Tinubu kò lè mọ̀ pé bí ń pa other person. So lójú bàbá Tinubu, Nàìjíríà ti da, ó ti dàbí Europe lójú tiwọn bẹ́ẹ̀ yẹn, torí wọ́n ní bàbá Tinubu ò mọ̀. So àwọn tí ṣé ó ti dàbí Europe ni wọ́n ń pààyàn lójoojúmọ́. Ó ti wọ́n ò rí, ó ti wọn ò rí, ojú wọn fọ́, wọn ò lo fóònù, wọn ò rí lọ́jọ́ tó ṣe láwọn tó lọ arrest pọ́ńbù wọn, wọn ò rí. Ìwọ bú bàbá Tinubu sí tọ́ọ̀bà ní arrest yẹ, wọn ò dẹ̀ rí. Ẹ gbọ́, back to sender, ta ló wà ní back to sender yẹ sọ̀rọ̀?
Látàárọ̀, ẹ̀kú òun ẹ̀ o. Tèmi ti rí pé àwọn àtàwọn àánú ọjà ìkan tó ju wá yóò ṣe epo. Tí kì í tá ń já lójúmọ́, kódà kò lóhùn ká, especially ìjọba tó bá bọ́ sójú ọjà. Àwọn máa já ticket ni. Wọ́n á ní bàbá ọjà, wọ́n á ní environmental, a lot of, in fact, nígbà tí àwọn ọmọ mi máa ń kọ̀ mọ́ nígbà máa complain, most of them ₦100 máa ń sọ kẹ́tì ní ₦50 pẹ̀lú ₦100 ni. Àwọn akẹ́kẹ̀ẹ́ ṣe rọ́jà tà káwá sọ pé àwọn tó ń tún kiri. Táwọn ẹ̀ bá sanwó báyìí, kọ́kọ́ tó bá fojú àwọn yẹn rí, wọ́n á tún sísá tún kọjá àwọn ẹ̀wò. Ọlọ́run kó ṣàánú wa country. Ìwọ́n tẹ̀mí nífẹ̀ẹ́ sọ nìyẹn.
Thank you.
Tí bá máa sọ nǹkan kan sà, tí bá ní kí n béèrè question kan. Nínú gbogbo àwọn tó wà lórílẹ̀‐èdè tá à ń pè ní Nàìjíríà yìí, ẹ kàn sọ section kan, sector kan tí wọn kì í complain. Àwọn ará ọjà tó ló jáde yìí o, àwọn ará ọjà ló jáde yìí o. Táwọn ọlọ́pàá náà bá máa sọ, ìkan lọ́lọ́pàá ló ti fi style sọ rí pé sọmọ nǹkan tó ju òun rí, ordinary uniform dem no fit buy for people, na we dey buy by ourselves. Ọlọ́pàá nìyẹn o. Àwọn sójà náà wá sí online, wọ́n ń complain o. Àìmọye sójà tó wá sí online tó ń complain, tó ń gbé, tó máa gbé wọn, tó máa lọ tì wọ́n mọ́ guard room. Now, àwọn tó ń ṣiṣẹ́ oṣù, wọ́n ń complain o. Àwọn ní ₦70,000 minimum wages, tó jẹ́ wípé lẹ́yìn tó bá nínú 70,000 yẹn, o máa yáwó padà fi ṣiṣẹ́ bí ìgbà tó jẹ́ pé oko ẹrú ló ń lọ ni. O máa yáwó padà fi ṣiṣẹ́ ni. O ò lè wọ mọ́tò lọ go come kó complete oṣù kan, kó o lè jẹun ẹ̀ẹ̀mejì wọ́n bọ̀, kó o lè jẹun ẹ̀ẹ̀mejì nínú ẹ̀ lójúmọ́, kó o rí anything mú jáde nínú 70,000 yẹn again. O dẹ̀ lọ́mọ ńlé, o dẹ̀ máa sanwó lé. Ẹ get? Àwọn yẹn náà complain tí wọn o. Ẹ kàn sọ fún mi ibì kan ṣoṣo tó wà ní Nàìjíríà yìí tó ti jẹ́ pé gbogbo everybody ń ṣiṣẹ́ tí wọn ò ní complain. Àwọn ọlọ́jà nìyẹn o. Àwọn tó ń wa mọ́tò, tán bá dé bíbá, tán bá kó tí wọ́n lẹ̀ fún yín, wọ́n máa já ticket láàárọ̀, wọ́n máa já ticket. Kò sí bus stop tó ti ń gbé èrò, tó ti ń drop èrò, tó ní gbowó lọ́wọ́ àwọn people yìí. Àwọn ọlọ́kadà náà máa sọ tiwọn o. Àwọn onímàrúwá máa sọ tiwọn. Ẹ wá sọ fún mi, kí wá ní benefit tó wá sọ́dọ̀ ìjọba? Àwọn náà máa sọ tiwọn sà, wọ́n máa sọ tiwọn. Kò síbì kan ṣoṣo, a kàn ń ṣiṣẹ́, ìjọba kan fọwọ́ agbára gbà á ni.
Ọlọ́run, nǹkan tó ń ṣẹlẹ̀ gangan ló ti sọ yẹn. Nǹkan tó ń ṣẹlẹ̀ gangan ló ti sọ yẹn.
Sí benefits kankan ní tí Nàìjíríà ń ṣe. Ọjọ́ kan mo wọ mọ́tò, ọjọ́ tí a lọ sí conference meeting ní Ìkẹjà ni tí mo wọ mọ́tò. Mo wá sọ fún dẹ́fà yẹn pé báwo ló ṣe fẹ́ rówó ra epo ibi tí màá yẹn ti sanwó ká tó dé Ìkẹjà á tó ọ̀nà márùn-ún láti Ẹgbẹ́dá. Wàhálà ẹgbẹ́ tó ti ń já èrò náà ti ń dáwó ní ọwọ́ ẹ̀. Mo á rò pé báwo lè gbà máa wọ kọ̀dọ́tọ̀ yẹn, mo á rò pé báwo lè fẹ́ rẹ epo sínú mọ́tò tó fẹ́ padà lọ gbé lọ tọ̀ mí. Because any bus stop báyìí owó ni, any bus stop báyìí owó ni. Ifo gan náà ìgan sí mo ń pìtì àwọn dẹ́fà yẹn pé, ah, báwo ló ṣe mú owó lọ sílé, báwo ló ṣe ń fìdí ìyàwó àtọmọ nígbà tó máa lọ sí trip kan tẹ́lẹ̀ pé alájí owó yẹn nínú trip tó lọ, trip ẹ̀kan péré.
Àwọn èèyàn ń kérora, ẹ̀dẹ̀ rí ẹ̀dẹ̀ wà lọ́nláì, àwọn èèyàn ń kérora. Tá bá sọ̀rọ̀, ẹ̀ máa ní kí lọ gbé wọn. Tá bá sọ̀rọ̀, ẹ wá lẹ́yìn sí ẹ̀ sí lọ́nláì, ẹ̀ mọ tó ń ṣẹlẹ̀. Wọ́n mọ nǹkan tó ń ṣẹlẹ̀ sà, wọ́n dẹ̀ rí wa. Ok, tó bá sọ pé tó bá búyàn kọ́bì kan sí i, wọ́n ní ẹ̀ka lọ petition mẹ́ni ẹ̀ka lọ gbé ẹni yẹn. Báwo la ṣe mọ̀ pé ẹni yẹn ló bú ẹni yẹn tí wọ́n bá sílẹ̀ tán mọ́, tí wọ́n rí nǹkan tó ń ṣẹlẹ̀? Ẹ wo ọ̀rọ̀ Mitchell díẹ̀, Mitchell sọ ní ẹ̀ṣẹ̀ Tinubu fún ní owó tọmọ yẹn lọ fowó ṣe rárá, tó lọ ṣe rárá yẹn, tí gbà tí federal bank bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀ yẹn, ṣùgbọ́n tẹ́gbẹ́ fẹ́ máa gbàgbé fẹ́ máa pé tó bá gbé òun, wọ́n ṣàmà pa wọ́n lè pa náà adé pé nǹkan tí òun sọ mọ́tò ẹ òun jà fún Nàìjíríà lòun dẹ̀ kú. Ẹ̀rẹ̀ ni wọ́n pé wọ́n ń bú wọn, ẹ̀rẹ̀ wọ́n pé wọ́n ń sọ nípa wọn. Ṣé bí ṣe bí àwọn olóṣèlú, ṣe bí tó bá fẹ́ wọlé, tó bá fẹ́ ṣe kínní, a máa campaign fún wọn, a máa dìbò fún wọn. Ok, àwọn tó wọ́n fẹ́ ṣèjọba lórí yẹn gbogbogbogbogbogbogbò, nígbà tí bá ti wọlé tán, ẹ̀ wá pàkó ládùúgbò yẹn, àwọn lọ gbé, ẹ̀ máa lọ gbé ti VGC, ẹ̀ máa lọ máa gbé Lẹ́kì, ẹ̀ máa lọ gbé Banana Island, kí wọ́n ti dìbò yẹn ti fojú kọ́ ẹ̀ mọ́ ládùúgbò yín. Ẹ fẹ́ mọ sáwọn aládùúgbò yẹn sọ fún ẹ̀ mọ́ nǹkan tó ń go through. Tẹ́lẹ̀ wá ṣọ́ọ̀bù, tẹ́ bá ṣe extension síwájú ṣọ́ọ̀bù, ẹ máa sanwó permit ṣọ́ọ̀bù gangan, ẹ máa sanwó extension tẹ́ ṣe. Tẹ́ ẹ bá sanwó, máa ní kẹ́ lọ tú pé ẹ kàn fi bo òrùn lásán, pé òrùn páyà kóòrùn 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 mọ́ ba ọjà tẹ pàtẹ síwájú ìta jẹ́. Wọ́n máa ní kẹ́ ẹ sanwó. Tí àti sanwó, wọ́n máa kọ́jà yẹn lọ sí council. Gbogbo tó yẹ kó jẹ́ ẹ̀tọ́ ọmọ Nàìjíríà látọwọ́ ìjọba, kò sí ọ̀kan tó ń fún anybody. Government school sì, wọ́n sanwó kọ́lé, wọ́n á ra block, wọ́n tó fẹ́ wọlé sí government school, wọ́n á ní kó lọ ra block mẹ́wàá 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 wá, bí 20 20 blocks each person. Wọ́n á ní kó kan ṣí àwà fún ara wọn, wọ́n á ní kó sanwó owó kọ́lé, wọ́n á ní kó ra broom wá, wọ́n á ní kó ra pàkẹ́ wá, wọ́n á ní kó ra toilet roll wá, wọ́n tó wọ́n sanwó ní every month. Ṣé government school náà sì ni? In fact, gbà mí báyìí, in fact, wàláì, ara ní Nàìjíríà, ara ní àwọn tó ń gbé, àwọn tó ń gbé gan, ara ní ọ̀tá wa, wàláì, I swear.
Wọ́n ní káwọn ọmọ kàdà wá
Kò sí tẹ́tẹ́ sá sí.
Àwọn ọmọ akádà lọ sí school, wọ́n ní kọ́lá àdá, wọ́n lè ra dáyé tó máa pọ̀. Fọlọ́yìn yẹn wá tún béèrè nǹkan yẹn lọ́wọ́ wọn. Ibo ló ń kó yẹn? Àwọn tíṣà yẹn gbogbo náà ló ní lọ́wọ́.
Ẹ wá Sister Yinka. Sister Yinka.
Wọ́n kó block wá, wọ́n á kó block rẹpẹtẹ wá.
Ṣé ẹ tún kó block lọ, ẹ ń kó block lọ school lóòótọ́ ní abẹ́?
Wọn náà ọmọ tó ń lọ ládùúgbò jẹ́ pé wọ́n ra block lọ sílẹ̀.
Wọ́n gbà láwọn school mi o, kò ṣeré mẹ́ o. Wọ́n gbà láwọn school mi o.
Wọ́n ra block
Ṣé ice block? Ṣé ice block?
Ice block kọ́, Brick block tó fi kọ́lé.
kọ́lé. Kọ́lé.
No, ẹ wá sí exaggerate ní àbí truly? Ṣé òótọ́?
Irọ́ ni o, mi ò gbọ́ yẹn rí.
Wọn láì tí bá pẹ́ bí wọ́n ọmọ tó wọn lọ.
Ẹ sà, mo ní wọ́n gbà láwọn school mi sà, tó bá jẹ́ rọ́ ni màá sọ pé nǹkan tó ń sọ yẹn ò wọ́n gbà láwọn school mi sà.
Gbà lọ́wọ́ wọn jọ́ máa lọ tún tà.
Ẹjọ́ ẹja ṣe one by one.
Rálá tí àwọn tó government school wà ládùúgbò ibi tí mò ń gbé, tọmọ wọn lọ síbẹ̀, wọ́n ra block lọ sà. Tẹ́ ẹ̀ bá kó lọ wá ní kẹ́ sanwó àwọn àrà.
Block tó fi ń farabalẹ̀ ààrẹ jẹ́ ó yéèyàn. Ṣé ice block àbí block tó fi ń kọ́ ilé tán máa ń
Wọ́n fi ń kọ́ ilé ni sà. Block tá a fi ń kọ́ ilé tán là fi kọ́ ilé.
Nine àbí six?
Ah, mi mọ bí wọ́n ṣe wá ń gbà ọbẹ̀ àti ìgbà
Ṣé àwọn tíṣà máa ń jẹ ni?
Ní school ìjọba.
Ṣé àwọn máa ń jẹ block ni?
Government school mo sọ fún yín sà, government school, bẹ́ẹ̀ ni sà.
Public school náà, wàhálà.
I pay owó ìkọ́lé during my life.
Wọ́n ra
Secondary school then.
Owó ìkọ́lé yàtọ̀. Ṣé wọ́n ra block lọ?
Lẹ́yìn gbé block lọ ní Jack Olúṣọlá.
Ṣé wọ́n gbé block lọ sí school, Jack? Àbórí ẹ̀.
Ilé máa lágbára kẹ̀mí tún gbélé mímọ́ kó ti worst tó báyìí.
Èmi ò ní kò
Wà ní wáyé tàwọn ìtàn ọgbà ẹbí lọ́wọ́ tó ń lọ sí public school. Wọ́n ṣe ń gbà lọ́wọ́ wọn nìyẹn. Wọ́n ra àdá, wọ́n ra àdá, wọ́n ra ọkọ́.
Wọ́n rà dá ìyá mọ̀ yẹn.
Kí lẹ dọ́rọ́ tó bá ti wá gba block yẹn, ṣọ́ máa jẹ block yẹn ni?
Ah, àwọn tó kówó yẹn sí o, àfi tá a bá bi wọ́n léèrè o.
Ṣáwọn tó ń tún block, níbo ló ń gbé block yẹn lọ ni mo fẹ́ mọ̀.
Sẹ́rí sàrẹ́ pé
Wọ́n máa tún ta ní.
No, ẹ má parọ́ ọmọ wọn, wọn lẹ́lẹ́dàá ti wọn. Ọlá iṣẹ́ mọ̀ school ibòmí lè yà lẹ́gbẹ̀ẹ́ school tó jẹ́ pé ìjọba tó yẹ kó ṣe lásìkò tó ń ṣe. So wọ́n bá ní kó wá ra block wá, lẹ́yìn block yẹn wọ́n á tún dáwó tí wọ́n fi mọ́ gan.
Kí lẹ̀ ń sọ gan? Ṣé parents ló yẹ kó ra
Wọ́n ṣe wá parọ́ mọ́ wọn nìyẹn sàmà, tí wọ́n parọ́ nìyẹn.
Kọ yìí ní ẹ parọ́ gbà tẹ́ sọ pé wọ́n ń tà á ni. Mi nǹkan kan náà
Ayékẹ́ náà lọ bẹ́ẹ̀ wọn ọ̀tá àbí wọn ọ̀tá, wọ́n sọ pé wọ́n ń gbà wọ́n lẹ́yìn tó sọ̀nà o.
Ẹ ní sùúrù, ẹ ní sùúrù. Ẹ wo orú tíṣà tí ó ń kù kan sọ lẹ́ẹ̀kan bẹ́ẹ̀ yẹn pé wọ́n àwọn tíṣà mi náà rí tíṣà yẹn, tí obìnrin kan, ọkùnrin kan, ó tún pọn ọmọ gan nínú iyẹ̀pẹ̀.
Òun ni wọ́n jókòó sí tó ń kàwé. So àwọn yẹn wá post ẹ̀, ìjọba mú wọn. Irú nísìsiyìí tí school yẹn bá pọ̀ tó tóbi, wọ́n lè ní káwọn àwọn ìyá wọn yá báwọn ọmọ ẹ̀ ṣe ń jókòó lẹ̀lẹ̀ kò dáa, ẹ ra yèèpẹ̀ wá, ẹ ra cement wá. Gbà tíjọba ò bá ti ṣe nǹkan tó fà á nìyẹn.
Wọn náà máa jọ sọ pé iṣẹ́ gọ́ọ̀mẹ̀ntì ní nǹkan tí mo mí pé gọ́ọ̀mẹ̀ntì yẹ kó provide àwọn nǹkan yìí ní nǹkan tí mò ń sọ.
Ẹni kọ́ ló ń ṣàánú wa, gbà tí wọn wá ṣe ń kọ́ ló ń ṣàánú wa, ìjọba ti wọ́.
Gbogbo iṣẹ́ àtàwọn para lọ sí Tó bá ti rà, tó bá ti yá, nítorí pé àwọn parents náà máa lọ jí, wọn máa lọ fi dáná igi.
Olórí ẹbí sà.
Wọ́n gbogbo iṣẹ́ àwọn school lọ máa fi dáná.
Gbogbo
Wọ́n á wọlé ọ̀rẹ́ bí iṣẹ́ àjókòó.
Back to sender, hold on, ẹ jọ̀ọ́.
Ẹ mọ̀ ní gbogbo 2000 bóyá 1998 àbí 2000, ẹ mọ̀ pé ní téèyàn bá lọ lójú títì, àwọn road safety máa ṣáájú mọ́tò kí mọ́tò má bàa sáré.
Àrífàlejò ní bíbá.
Ẹ mọ̀ pé ilé epo máa ń fún àwọn road safety yẹn lépo ń gbà yẹn. Ọdún wo náà ti ṣèyẹn mọ́ tó yẹ pé mọ́tò ní lè sáré, kò ní sí accident lójú títì? Wọ́n máa máa lọ mọ́ àwọn máa máa lọ wájú. Tó bá rìn débi máìlì kan, àwọn míì wọ́n á tún pàdé road safety míì, àwọn náà tún wà níwájú wọn, wọ́n á tún máa bá tiwọn lọ, wọ́n á tún máa lídìí àwọn mọ́tò lọ. Sọ wọn ní lè sáré, kò ní lè sí accident nínú mọ́tò. Epo yẹn wọ́n fún wọn mọ́ owó tí wọ́n ń gbà. Ó lè ẹni tó pè lẹ́ẹ̀kan yẹn sẹ̀ kó sọ wípé ẹ mọ̀ sí ìjọba fún èmi lówó pé kí n fún gbogbo mísòyìn kan back to sender, èmi kò jẹ ọmọ tó yẹ kó tú àṣírí mi. Àwọn náà ń jẹ̀bi, àwọn náà níbi kan tó ti ń kó jẹ, ń wá ń bora wọn láṣìírí ní tí gbogbo ìjọ tó fi worst nìyẹn. Woman kan ṣe ó ń gbálẹ̀ Lagos State lọ́dọ̀ wa àti láyà ń bọ̀dé, ó ti fún ọ ní àwọn tó ń sanwó fún wọn, ó ti fún ọ ní odidi owó ọdún kan wípé kí wọ́n fún àwọn pé lóṣooṣù kọ́ máa mú fún àwọn onílẹ̀ yẹn. Ó ti sanwó odidi ọdún kan yẹn láǹbọ̀dé yẹn. So ẹ níbi ni pé àwọn tí láǹbọ̀dé kówó fún wọn lóṣooṣù, ó dẹ̀ kò fún wọn lówó oúnjẹ wọn 3 months, oúnjẹ wọn 4 months. Ọjọ́ tí màá yẹn kàn tó kàn ṣe àwọn yẹn wá rí pé owó yẹn ti ń pọ̀, wọ́n wá ṣe rally lọ síbẹ̀. Làṣírí wá tú pé èyí ẹ̀ ló ń ti san gbogbo owó tó ń clean lẹ́kọ̀ọ́ Lagos State pátápátá fún àwọn tó jẹ máa fún wọn ní owó lóṣooṣù. Ó dẹ̀ kówó yẹn jẹ. So ìjọ wà lọ́wọ́ wa, ó wà lọ́wọ́ ìjọba àtàwọn tó fi ṣọlọ. Àwọn náà ń kówó, wọ́n ń kówó mì sápò ara wọn ni, wọ́n ń kówó mì sápò ara wọn.
Gọ́ọ̀mẹ̀ntì ló worst jù. Àwọn people yẹn máa dì wọ́n ní mercy. Tó bá gbé ọjà yín tẹ̀bà tó lọ gbà lẹ́sẹ̀kẹsẹ̀ bẹ́ẹ̀, ẹ lọ́jà yẹn gbà mọ́. Wàláì.
Ẹ̀yà ẹ ṣe mà. Ẹ Gladiator Kofi. General Kofi, are you there?
Money, what did you say? Yeah, what?
General Kofi.
Ah, nígbà tí ṣé mo jọ àwọn ọmọ Mr. Joseph Aloba ni? Kí ló dé? Mi ò sí lára wọn. Èmi jẹ́ èmi ò ṣe generator o.
Gladiator Kofi, General Kofi, Alligator Kofi. Oya.
Ọlọ́run jẹ́. Morning, afternoon, good evening, everybody. Those on the high table, panel of judges, accurate timekeeper, my co-debaters, ladies and gentlemen. Yeah, tí a mọ ọ̀rọ̀ sọ jura wa lọ, a dẹ̀ mọ ọ̀rọ̀ gbọ́. Àwọn issues kan wà tí a lè máa debunk.
Ṣé ṣáṣọ lẹ wà ní?
I believe mo wà ní ibi tó ti ń fún àpáta ni. So àwọn nǹkan wà tí a lè máa debunk. Máa tó pè wọlé, wọ́n sọ̀rọ̀ nípa Police Service Commission. Police Service Commission, they have their separate budget. Nigerian Police Force, they are having their own separate budget. Owó ti police kò ní lọ sí ọ̀dọ̀ Police Service Commission. Two different entities ni wọ́n. One is above the other. Police Service Commission, their role is number one, they handle promotion of police officers. They receive complaints about police officers and they discipline officers also. All police officers are under the watch of Police Service Commission except the Inspector General of Police. Why?
The chairman of Police Service Commission is being appointed by the president and commander-in-chief. Inspector General of Police also is an appointee of the commander-in-chief. So the two of them report to the president. So that is why tó jẹ́ pé the only police officer tí wọ́n ní control over òun ni Inspector General of Police. Now, a ti sọ nípa kí ni ó ń cause problem nípa fund, àti òkè ló ti wọ́ wá láti house títí dé orí àwọn Inspector General of Police also. Ẹ jẹ́ ká ti bìkan wò ó, if you look at previous Inspector General of Police, they've sold a lot of police of stations. If you look at some stations in Lagos, some in Abuja, some in Enugu, gbogbo àwọn police headquarters ní so many states, ó làwọn previous Inspector General náà ti tà, wọ́n láwọn privatize, wọ́n láwọn ṣe gbá, wọ́n láwọn ṣàwo, just to embezzle money ó ní gbogbo ẹ̀ wá after. So decadence ní Nigerian Police Force and everything ó rampant gan. Ìkò kì í ṣe news mọ̀ pé ọlọ́pàá ló ra aṣọ fúnra ẹ̀, àwọn náà ra bàtà fúnra ara wọn. So it's no longer a news. Even it happens in military also. So, and maybe that is why tí gbogbo àwọn professions ṣe tí o ṣe wà attractive to people again going forward. Gbàtọ́ láwọn fẹ́ recruit, how many people wọ́n ló join military? People are running away because kò sí incentive. They are being paid anyhow by the terrorists.
Àní bẹ́ẹ̀, àní tó bá ti pa òfin ò tó bá tún pa wọ́n tán, wọn ò ní benefit, òkú wọn useless. Ìyàwó wọn máa jìyà kú, àwọn ọmọ wọn náà máa jìyà kú ni.
That is correct. I realized another thing. Nigerian Police Force, àwọn ní problem ara wọn. Wọ́n láì ká máa jẹra wọn lẹ́sẹ̀. Then gbogbo àwọn tí ó ní benefit kan ọ̀jẹ̀ láti gbà tó bá ti kú tán, àwọn ọlọ́pàá yẹn gangan náà máa tún ṣe, how will I put it? Náà kì í jẹ́ kí gbogbo nǹkan tó yẹ kí àwọn family rí gbà nígbà míì kó kán rí gbà. So there are a lot of things lẹ́yìn Nigerian police ẹ tó lè fọbẹ̀ yẹn mọ́, I don't know. Now back to the political scene 13 discuss ike wọ́n ń gba owó kan, wọ́n ń gba ìgbà, wọ́n ń gbà wo. Ideally, ó yẹ ká máa san tax. I remember when we were growing up, wọ́n máa ń béèrè pé ká máa san radio license, ká máa ṣe gbá, ká máa ṣe máa ní wọ́n máa block ọ̀nà, tí wọ́n máa gba oríṣiríṣi nǹkan bẹ́ẹ̀ yẹn lọ́wọ́ àwọn èèyàn. Wọ́n tó wá jẹ́ civil servant, you have to present your ID card for them to know wípé wọ́n deduct your own tax from the source ni. So there are so many things nígbà yẹn tó lè jẹ́ wípé all local government wọ́n ní autonomy, they do things on their own. Most of the owó tí wọ́n ń gbà as tax, they are using it to develop their local government. But these days, kò sí yẹn mọ́. So, and as at that time, a máa ń bring àwọn èèyàn to account, alright? We always ask for accountability. Nsìn kò sí ọ̀tọ̀ kan anybody mọ́. Ìtọ́jú ìṣẹ̀lẹ̀ nígbà yẹn ni wípé as an aspirant, I don't need to bribe people for them to vote for me. They will vote for me if I'm capable. I mentioned one man's name yesterday, Chief Antoya Ayodele of blessed memory, in my local government. When he was local government chairman, he campaigned for the first time. Gbogbo election yòókù tí máa yẹn tó win kò ever jáde ó campaign fúnra rẹ̀. Bàtọ́ wà lọ́dún second term, àwọn onítaxi nílùú, àwọn náà ra fọ́ọ̀mù, àwọn náà campaign fún, because he constructed all the roads during his first term. Ìgbà tí second term ẹ̀ tán, two terms pé ló lè lọ, àwọn onítaxi, àwọn onímọ́tò, gbogbo wọn, àwọn ni wọ́n ra form senate fún. He became a senator ní Ọ̀yọ́ North Senatorial District because of ìwà àti iṣẹ́ tó ń ṣe. People were coming out to actually campaign for this man. Tó bá ti gbórúkọ Chief Ayọ̀táyọ̀, all opponents will run away. Nobody wants to contest against him, you understand? Bẹ́ẹ̀ tí nísìnyí kò sí gbogbo yẹn mọ́. Ká tó vote, wọ́n ti sanwó fún àwọn èèyàn. So ẹni tí ẹ ti gbọ́ lọ́wọ́ ẹ̀kọ́ tó vote, ṣẹlẹ̀ náà láti lọ bá sọ̀rọ̀ pé ok, wá ṣe nǹkan báyìí sí community wa, ìyẹn bẹ́ẹ̀ yẹn. Then gbogbo All the communities táwọn náà tó ń dáwọ́ jọ, tó lọ ń sanwó sí account local government chairman, do they ask questions? I heard of one man tó gbé VIO àti road safety lọ sí court. If you look at road safety, the court ruled wípé they can only operate on federal roads only. The same thing pẹ̀lú VIO in some places. Now, if we can take it upon ourselves to actually fight for our right, gbogbo àwọn communities wọ́n ń dáwọ́ jọ yẹn, can they actually do something and ask questions? Can they put up any form of litigation against such local government chairman? So we have a long way to go. Now, nípa ọ̀rọ̀ pé wọ́n ní kán máa ra block wá sí school, I don't want to take that serious, number one. Number two, I want to remind all of us wípé there is PTA in all schools, Parents Teachers Association. So if there is no agreement at that level of the meeting of parents teachers, if they don't have any agreement wípé àwọn ní nǹkan báyìí, then àwọn pupils or student ló gbọ́dọ̀ rà wá. I don't think a school can single-handedly impose such on pupils or students. So we need to get things straight. I don't have to mix anything up. So if somebody is saying pé ẹ wọ́n ní kí wọ́n máa ra block wá, kí wọ́n fi block ṣọ́fẹ̀ jẹ́ block. So who authorized that one? Is there any meeting between the parent and the Parent Teachers Association? Do they agree on that? If they don't agree on that, ibo ní kí ni PTA? What's the role of the PTA? What's their own role if they cannot challenge the school? Now, when did you ask our sons and daughters to come with a block? Block for what? So
Èmi náà gbọ́ ní òkú gbọ́ yín láyé mi o.
So before, excuse me, excuse me, please. Excuse me, excuse me, hold on, please, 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 hold on, hold on. So ká tó máa sọ wípé ẹ wọ́n ra block ni, ẹ wọ́n ra gbá ni, wọ́n ra wo ni. Let's do our due diligence. Let's find out, because pé ẹnìkan sọ pé, no, don't let us base on ẹnìkan sọ pé. Let's get the proof. When they are in school, then you can even go to social media and expose them the more. Kí ni PTA school yẹn, kí ni role wọn? So please, you can continue now. Sorry for interrupting your thoughts too.
Yíò yíò tó ní nǹkan tó fẹ́ sọ ní kí tó move on.
Mo fẹ́ sọ nǹkan tẹ́lẹ̀. Mo ní yes, there is a PTA meeting and it's always, all the time ni ó fi máa ń jẹ́ pé tí wọ́n bá ṣe meeting, wọ́n máa sọ, ah, gẹ́gẹ́ bí Sister Dasola ṣe sọ lẹ́ẹ̀kan, wọ́n lè lọ PTA meeting kí wọ́n wá sọ, ah, nǹkan báyìí ni nǹkan tá a lákòó, a dẹ̀ ń dúró káwọn ìjọba ṣe bọ̀, wọn ò tí ì ṣe. Ẹ jọ̀ọ́, ẹ̀yin òbí, ṣé ẹ lè ràn wá lọ́wọ́, bóyá kán mú kí ọmọ kọ̀ọ̀kan mú block kọ̀ọ̀kan wá kán fi ṣe é kó tó di pé ìjọba máa dá wa lóhùn? It comes like that sometimes. It comes like that. So
I think not sometimes, it's every time. Believe it's not a new thing.
So it comes like that. So during the PTA meeting, I believe it's always discussed. And for them to be waiting for the government to come and intervene at their own convenient time. Ẹ mọ̀ pé convenient time tí wọ́n ó lè jìnnà, ó lè pẹ́. And we want things to be done sharp, sharp, immediately because of the safety of our kids. So we want to comply with them. That is nǹkan tí mo fẹ́ sọ ń bẹ̀ yẹn. Thank you.
Madam Leo, Madam Leo, this is my own argument. This is my argument, and this is where I was coming from. Because the message I was trying to pass across ni wípé school cannot single-handedly impose that on the children. That's the point I was trying to raise. You understand? Bóyá pé school ló máa, bóyá headmaster àbí principal ló máa dìde lẹ́nu pé ókè o, ẹ gbọ́dọ̀ máa mú two two blocks wá. Kí ni size of the block? 6 or 9 inches or what? You understand? There must be a uniformity in whatever they are bringing. So and it must have been decided upon at the PTA.
Ń ṣe pé school, it means that the parents are in agreement with it. You understand? At their meeting, that's what I'm saying. Kò ń ṣe pé school lóyìn ló máa impose ẹ̀ lé àwọn ọmọ lórí wípé ẹ gbúdọ̀ lọ ṣe, ẹ gbúdọ̀ mú nǹkan báyìí wá. So that's my point.
Sir.
Now, Isaac. Isaac.
Wàhálà tí ẹ káàsán. Ẹ rí ọ̀rọ̀ ìjọba wa yìí, Ọlọ́run ṣàánú wa pẹ̀lú wọn. Ṣé ẹ rí ní Nàìjíríà, ìwọ tó bá wà ní Nàìjíríà, à ń face a lot ní country yìí. Everything tí ẹ mọ̀ tí èèyàn lè lò, tí èèyàn lè fi gbádùn ara èèyàn ní country yìí, àwa là ń provide ẹ̀ fún ara wa. Ṣọ́rọ̀ mi yìí sì, ṣé iná la fẹ́ sọ ni? Ṣé omi ni? In fact, even àwọn ibi tá a ti ń ṣiṣẹ́, ṣọ́rọ̀ mi yìí rẹ̀ sí ẹ́, gbogbo everything tí èèyàn ń gbádùn lára ìjọba, àdé ń sanwó revenue. Níbo lówó revenue tá à ń san, níbo ló ń lọ? Gbogbo nǹkan tá à ń san láwọn taxes tá à ń san, níbo ló ń lọ? Ṣọ́ọ̀bù yóò jóná, nǹkan yóò jóná, àwọn ìjọba ò ní ṣe kí ni, wọn ò ní rí ti yín rò. Ṣọ́rọ̀ mi yín, everything, àwọn dẹ̀ ń gba owó. Ṣọ́ọ̀bù tó jóná, kó tó di pé ṣọ́ọ̀bù jóná àbí kó tó di pé nǹkan yín bàjẹ́, ẹ̀ ń gbowó yẹn. Ṣọ́rọ̀ mi yín, ẹ̀ ń gba owó yẹn náà. Tí azaba wa ṣẹlẹ̀ sí yín, níbo ni ìjọba Nàìjíríà, níbo náà ti fi ràn yẹn lọ́wọ́? Òun ló fà á tẹ̀ fi ń rí i pé àwọn èèyàn fi ṣe kí ni, wọ́n fi ń wo àwọn nǹkan tí ò yẹ kí wọ́n wọ̀, wọ́n fi ń ṣe àwọn nǹkan tí ò yẹ kí wọ́n ṣe. Ẹ wo ọlọ́pàá. Ọlọ́pàá òun ló máa ra bàtà fúnra rẹ̀, òun ló máa ra aṣọ fúnra rẹ̀. Ilé tí ọlọ́pàá ń gbé, òun ló máa sanwó ilé fúnra rẹ̀, òun ló máa rán ọmọ rẹ̀ lọ sí school fún ara rẹ̀. Kò sí nǹkan kan tí ìjọba ń ṣe kí ni tó ń ṣe fún wọn. Ẹ wá ní wọn ò ní jalè. Èló lówó salary wọn? Èló lówó salary wọn? Even àwọn tó ń ti biro, tó ń ti omi, tó ń ti biro, wọ́n mọ iye tí wọ́n rí ní èdè. Wọ́n máa kó jọ ní a month, wọ́n mọ iye tó ṣe kí ni, wọ́n mọ iye tó tó. Ó ju owó salary police lọ. Ẹni police tẹ bá rí i pé ó bá ń rí owó àbí ó ń ṣe dáadáa, ó ń jalè ni. Tí kò bá fi olè kún, kò sí nǹkan kan fún wọn. Èyí tó bá gbé sí ibi tó dáa tó ń rí owó jí, sọ̀rọ̀ mi yẹn sẹ́, òun ló ń ṣe dáadáa. But èyí tí ò bá rí owó jí, àwọn ni wọ́n ń disturb àwọn èèyàn, àwọn citizen, àwọn ni wọ́n ń disturb wọn ní ọ̀nà, àwọn wọ́n extort àwọn èèyàn ní ọ̀nà, because àwọn nǹkan tó yẹ kí ìjọba máa fún wọn, wọn ò sí kíni, wọn ò rí fún wọn. Wọn kò sí benefit kankan tí wọ́n ṣe kíni tí wọ́n ń rí. So kíní ìfi eradicate, ó dìgbà tí àwọn ìjọba bá bẹ̀rẹ̀ sí ṣe nǹkan tó bá yẹ kí wọ́n ṣe fáwọn ọlọ́pàá yìí, ó ní àwọn aráàlú gẹ́gẹ́ tó lè nísìmí lọ́wọ́. Láìsí bẹ́ẹ̀, àwọn aráàlú ò lè nísìmí lọ́wọ́ wọn. Kò sí nǹkan tó lè sọ, kò sí ẹni. Kódà tí wọ́n bá mú normal prosecute èèyàn lójú wọn báyìí, wọ́n ó sì tún ṣe nǹkan tó fẹ́ ṣe, because kò sí ọ̀nà tí wọ́n lè gbà láti ṣe kíni, láti lè feed family wọn ju ọ̀nà yẹn lọ. So kò sí nǹkan kan tí ìjọba lè ṣe, àbí kò sí nǹkan tí àwọn, kò sí irú ariwo táwọn aráàlú lè ké, wọ́n bẹ̀rẹ̀ sí wọ́n máa extort àwọn aráàlú ni. Àfi tí ìjọba bá ṣe kíni, tí ìjọba bá dá wọn lóhùn. Tí ìjọba bá ti lè dá wọn lóhùn, kí wọ́n provide ilé fún wọn, àbí kí wọ́n ṣe àwọn nǹkan tó bá yẹ kí wọ́n máa ṣe fún wọn, èyí à lè nísìnyí. So that is just it.
Mama T.
Ẹ káàsán sir. Ẹ káàsán everybody. Yeah, I'm fine, sir. Thank you, sir. Yeah. Mo kí gbogbo yín panelist àtàwọn tó wà lórí comment section. Àná ẹ̀ mo fẹ́ try láti join ìgbà tí onílé àti expander ń sọ̀rọ̀, but network mi ò jẹ́ kí n ráyè join. Because mo understand the expander, mo understand nǹkan tí onílé náà ń try láti sọ lánàá yẹn. Because tá a bá wo situation Nigeria, Nigeria will always be Nigeria. There are some things tó jẹ́ pé a máa wò pé bó ṣe yẹ kí kinní work lélẹ̀, but tí kò ṣe pé kò lè work ní Nigeria, because that is the way Nigeria is. Kọ́lọ̀ ń ṣàánú wa ni. Tá a bá sọ̀rọ̀ security, lórí bá ṣe sọ̀rọ̀ security àti gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ ní Nàìjíríà lánàá yìí, ah, and mo wà wò pé, ah, alọ́lọ́pàá, a ní sójà, but a ní àwọn sójà ta ní, ṣé àwọn ìjọba gangan, ṣé wọ́n fẹ́ jẹ́ kí wọ́n ṣiṣẹ́ àbó fẹ́ jẹ́ káwọn ọlọ́pàá ẹ̀gbọ́n kọ́ ṣiṣẹ́ síbi ọ̀nà tó yẹ kó ṣiṣẹ́? Because I remember having one soldier friend like that nígbà kan, ó ti pẹ́. That was the Boko Haram gbà yẹn, lọ́rọ̀ àwọn Boko Haram, ọ̀rọ̀ Sambisa Forest tó ṣẹlẹ̀ nígbà yẹn. So ó wà lára àwọn tí wọ́n deploy lọ sí Sambisa Forest nígbà yẹn. So we used to communicate, a máa sọ̀rọ̀ tí ọ̀rọ̀ yẹn, tí nǹkan ṣe ń lọ níbẹ̀.
Tó wá tó time kan, mo wá rí pé ó ti pẹ́ tó ti pè mí. Mo rí pé ó ti pẹ́ tó ti pè mí, so I called him pé, ah, mo tẹ̀ ti gbàgbé orúkọ because it's been a long time, pé ah, báwo ni o, ó ti pẹ́ o, because so is somebody that helped me ní time kan tó jẹ́ pé ìgbà yẹn mò ń lọ fún service ni tí nǹkan ṣẹlẹ̀ lọ́nà ṣá, ó ṣàsì mí dé camp. I was so happy. Ìgbà tí mo tún ṣe tán ní camp, ó tún wá mi wá síbi tí mo ti ń ṣiṣẹ́ lẹ́kọ̀ọ́, so I really appreciate him for that. So èmi àti màní wá sọ̀rọ̀ ọjọ́ ẹ̀ tí mo wá màní àwọn ti pẹ́ tèmi àti ẹ̀sìn sọ̀rọ̀ pé àkílódé, pé ṣé ibi tó wà ṣá, pé kínní. Ó wá ní à, ó ní this Nigeria situation, pé kọ́lọ̀ ṣàánú wa ni o, pé these people, they have plan for us, that they don't have good plan for us. Pé ó ní ibi, ó ní ọjọ́ yẹn jẹ́ ọjọ́ tí àwọn sójà yẹn, as in at the second day táwọn sójà yẹn lọ sí Sambisa Forest, tó jẹ́ pé wọ́n pa wọ́n gan. Ó ní later làwọn gbọ́ pé àwọn ọ̀gá àwọn, lára àwọn ọ̀gá àwọn ló fún àwọn sójà yẹn, ló fún àwọn Boko Haram ní information pé so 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 time làwọn máa dé ibi bẹ̀ yẹn. Pẹ́sọ̀ ìgbà táwọn máa wá débẹ̀ tí wọ́n pa wọ́n, ní àwọn ọ̀rẹ́ òun méjì gan lọ́pa níbẹ̀, tó jẹ́ pé kíní yẹn dùn òun gan. Ah, wọ́n ní kọ́nà ṣàánú wa. Ó ní because this thing, ó ní àwọn government were involved, àwọn ọ̀gá àwọn gan, some of them, they are involved, pé wọ́n fẹ́ really clear àwọn good soldier, pé àwọn ọmọ àwọn tó fẹ́ wá gbé sí sójà nísìnyí o, tó fẹ́ jẹ́ kó wá máa ṣiṣẹ́ àmì nísìnyí, pé bí wọ́n fẹ́ clear àwọn kò lọ́nà níbi kọ́sọ́kàn pa àwọn bí ayán ni. So only time kan tí ẹ tẹ bá gbọ́ pé gbogbo wọn wọ́n sá lọ sí, bóyá ó dà pé Cameroon nígbà yẹn tó táwọn Nigerian government tó sọ pé àwọn kan dí camp lọ sí Cameroon, pé wọ́n fẹ́ lọ, pé tó bá ti gbé wọn wá sí Nàìjíríà báyìí, pé wọ́n pa wọn ni. I think it was one of them tó sá lọ. Ìgbà kan ó wá tó bí a year later tí mo máa tún wá pè ń gbà yẹn. So bí ṣe máa pè báyìí, bí ṣe máa gbà sọ̀rọ̀ pé, "Ah, how are you?" Ó wá ní, "Ah, how are you?" Èèyàn tó jẹ́ pé tí ìgbà tí ẹ bá sọ̀rọ̀ tẹ́lẹ̀, he is always happy to talk to me. Ó kàn ní, "How are you? What is happening? Who send it to me? Who ṣe kíní kan kíní kan?" Ah, mo ní, "Nobody send you to me o. I just want to greet you because it's been a long time." Ah, ó wá ní, "Ẹ no problem, I'm okay, I'm fine." Bó ṣe pa fóònù nìyẹn. Àtìgbà yẹn tó ti pa fóònù yẹn báyìí, ó block mi. Àtìgbà yẹn báyìí, mi àti ẹ̀ka àní cause láti sọ̀rọ̀, àní cause mọ́ láti sọ̀rọ̀ látìgbà yẹn. So ti bá wo àwọn secure, àwọn government wa, wọn lè fún wa ní security, because àwọn tó bá fún wa ní security gan, ó ní gate tó fẹ́ jẹ́ kí security yẹn kó dé. If that security is not for them, not for the masses. So kọ́nà kó ṣàánú wa ni. Mo understand ìgbà tó dídé sọ lánàá pé àwọn local government ó níbi tí wọ́n lè ṣiṣẹ́ dé, and it's true. Ṣé àwọn local government yìí náà ká máa ebi lè tó jẹ́ pé ebi ló lé mi débẹ̀ nínú wọn. So tó bá débẹ̀, àti ṣiṣẹ́ agbára ní fún wọn. So irú àwọn ọmọ tí wọ́n kó ní Ìbàdàn yẹn nísìsiyìí, tí wọ́n tó kó ní Ìbàdàn, kò ṣe pé kò ní sí àwọn èèyàn tó máa fẹ́ volunteer pé kí àwọn kan lọ help àwọn ọmọ yẹn nínú àwọn sójà yẹn àbọ̀lọ́pàá yẹn, but àwọn gọ́ọ̀mẹ̀ntì yìí, ṣọ́fẹ́ káwọn ọmọ yẹn gbọ̀ngàn, ṣọ́fẹ́ jẹ́ kọ́ rí wọn rescue, àbí kọ́nà kó ṣàánú wa. Tá a bá sọ̀rọ̀ pé Nàìjíríà work, àwọn ọlọ́pàá wọ̀ work, ẹ̀kọ́ náà kọ́ ìgbà tá à ń sọ̀rọ̀ lọ nísìnyí, bí ẹ̀kọ́ ṣe pè níjẹta pé Oríyọmí ò bá Gúnmi ṣe meeting kíníkan kíníkan kíníkan. At the end of the day, kò rí evidence kankan mú sílẹ̀. Káwọn èèyàn, nǹkan tí ò bá dá wọn lójú, kọ́ máa máa pè lórí platform, kọ́ máa máa defend àwọn nǹkan tí ò yẹ tí ò ṣe defend. So many people ti mọ̀ pé àwọn ọlọ́pàá gbọ̀ngàn fún ara wọn ló ra uniform fún ara wọn látọdún wò. Tẹ bá lọ́lọ́pàá mi gan ìsí gan, làwọn ọlọ́pàá tún bẹ̀rẹ̀ sí ní díẹ̀ díẹ̀. Ẹ lè rí mi tó jẹ́ pé bí ṣòkòtò ẹ̀ báyìí, ó ti pàṣẹ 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 pàṣẹ, aṣọ black máa ti di grey mọ́ ẹlòmíì lára nínú wọn. So what are we saying? Kọ́kọ́ náà kó ṣàánú wa ni, because tí bá rọ̀rọ̀ yìí títí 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 títí, àti ń pọ́n náà sọ̀rọ̀ ọ̀rọ̀ Nàìjíríà ní sí àtọ́jọ́ tó ti bí gbogbo wa láti ń pẹ́ àkọ́nà ṣàánú wa o, kọ́nà ṣàánú wa o, ìlú wa yìí o, ìlú wa yìí o. Wọn káwa náà ká wò ó pé Ọlọ́run ti ṣàánú wa, wá ní kó kù ká ṣàánú ara wa, most especially àwọn gọ́ọ̀mẹ̀ntì wa yìí, torí ó dàbí pé kó tó dé ibi agbára yìí, wọ́n máa ti ń gbé àyà wọn, máa ti ń gbé sẹ́yìn wọn. So there is nothing torí tí ó máa ṣe, kò ṣe nǹkan kan tó máa ṣe má sì tún jẹ́ pé wọ́n máa ní feel, they don't have that feeling in their heart for us. Kọ́nà ṣàánú wa ni, kọ́nà ṣàánú wa ni. Tàbádà sọ pé ká protest sí, because ìgbà tí EndSARS yẹn, àmọ́ kan tójú àwọn èèyàn rí tọkọ̀ pa àwọn èèyàn lọ́rẹ́rẹ́rẹ́. So ó máa wà difficult fáwọn èèyàn láti sọ pé káwọn nǹkan tún release àwọn èèyàn bẹ́ẹ̀ ẹ̀ pé kó lọ ṣe protest. But tá a bá ṣe protest yìí náà, kò sí way out. The only way out ni protest yìí.
A kàn sọ pé peaceful protest, peaceful protest, peaceful protest nígbà mi gan kò ṣe nǹkan kan gbà mí. Kọ́nà ń ṣàánú wa ni, kó kọ́ wa sọ, kó tọ́ wa sọ́nà, kó ṣàánú wa, because situation Nàìjíríà yìí, Ọlọ́run nìkan ló lè ṣàánú wa. Kọ́tẹ́mi ní sọ nìyẹn sà.
So Lagata,
Ọ̀gá mi, ojú yín kọ́rẹ́ lọ́wọ́, ọ̀gá mi.
Ìgbà rẹ̀ tí wọ́n Premiership, kí ló ṣẹlẹ̀ báyìí sí o?
Gunners no testing. Ọ̀gá mi, kí ló ṣẹlẹ̀? Ojú yín kọ́rẹ́ lọ́wọ́, ọ̀gá mi.
We are champions.
Gunners lórí cup kan.
Kò sí ọkọ̀.
Bọ́ọ̀lù ibì kan ló ti máa bẹ̀rẹ̀.
Ó fi bàbá. Bàbá ti ṣe rí ọ̀rọ̀ ó fi bàbá.
Sọ̀rọ̀
Ṣe rọ́rọ̀ ìlú tá à ń sọ yìí, bẹ́ẹ̀ láti ẹ wo tẹ́lẹ̀, mo máa ń fi pé bóyá hope wà ní. Pẹ̀lú àwọn nǹkan tó ti ṣẹlẹ̀ lọ́jọ́ 3 tí mo ti rí yìí, bẹ́ẹ̀ láti Ọlọ́run ọba nìkan ló lè ṣàtúnṣe gbogbo ọ̀rọ̀ ìlú yìí. Ṣé rí, màá mú láti bí pé àwa tá yín sọ̀rọ̀ justice for Mohbad yìí lórí online, àwa la yín fún justice yìí ní more awareness. Ẹ wo bí gbogbo ìlú Nàìjíríà ṣe tó yìí rárá sí, kò sẹ́ni tó rọrọ̀ rò bá ìlú rárá. Bó ṣe fẹ́ jẹ, bó ṣe fẹ́ mu, bó ṣe fẹ́ survive, everybody sáré bá káàkiri. In as much bí ìlú ò ṣe da gan, tó yẹ pé àwọn ìjọba ìlú gan wọ́n fi ebi pa àwọn èèyàn tó jẹ́ pé wọ́n lè ta wórópọ̀ wọn fọ́rọ̀ owó tọ́kọ̀ máa fi fóúnjẹ sẹ́nu. People are suffering. Àwọn èèyàn ń jẹ ìyà nílùú yìí. They don't have plan for all these people here that you can see them. Wọn ò ní plan fún wọn. Wọ́n kàn máa sùn, wọ́n máa jí pẹ̀lú òpópó Ọlọ́run á ṣe àwọn láàánú, Ọlọ́run á gbàdúrà wọn ni. And I feel sorry for a lot of people. Nigeria has gone too bad. Ó ti ó wà terrible gan. Ó sad. Ó sad gan. Because I don't see this change happening in the next 10, 15 years. Ìmọ̀ ara tẹni nìkan. Selfish interest. A lot of people, àwọn tó lówó, wọ́n ní to excess. Àwọn tó lówó, tó rówó jẹun, wọ́n down to the excess náà ni.
Làgàtà, kí ni o gbọ́ nǹkan tó sọ? Wọ́n ní Nàìjíríà, kí ni ìtumọ̀ eléyìí? Nigeria soldier arrest 50 years old woman allegedly taking food, hijabs to ISWAP terrorist son in Borno State.
Ṣé yẹn ló bá wọn bá àti àìmọye criminal? I went to Alagbon.
Ó smuggle oúnjẹ lọ fáwọn ajínigbé.
Ó bá wọn àgbàlagbà abẹ́bọ̀ tó sọ.
I went to Alagbon yesterday, correctional center. Nígbà tí mo débẹ̀, ẹ̀rù mo tún rí another side. Àwọn èèyàn wà ní prison. Ẹlòmíì ₦5,000 ní bail ẹ̀, ẹlòmíì 10,000 ní bail ẹ̀, but tó kò lè meet up owó yẹn, tó wá wà ní prison bẹ́ẹ̀. Wọ́n wá kó wọn jọ síta báyìí, gbogbo wọn wà ń bẹ̀ báyìí. Ẹ̀rọ Ọlọ́run dẹ̀ bà mí. Right, láti this country, ó bàjẹ́ kọjá repair ni o, kọjá repair. Níbo ni wọ́n ti fẹ́ bẹ̀rẹ̀ láti ṣàtúnṣe ọ̀rọ̀ ìlú yìí? Oh, I feel sorry, man. Honestly, kọ́lọ́ ṣàánú gbogbo àwọn tó wà nílùú yìí ni o.
Sorry for Nigeria.
Honestly.
Lagata, ẹ parọ́ rárá àti rárá. That is what we go through every day. Every day.
Ah, I feel sorry for people in Nigeria.
Láti fi oúnjẹ sórí table. Now, ẹ jẹ́ kí n lọ sọ́rọ̀ tí Mama K sọ lẹ́ẹ̀kan yẹn. Mama K, ọ̀rẹ́ yín tó jẹ́ sójà nìyẹn o. Ṣé ẹ rí ẹ kí n wo social media, ẹ ráwọn sójà kankan tó bold tó wá sọ the same thing tẹ́ ń sọ yìí níta ni? Àwọn kan ti jáde, wọ́n wá sọ. Now, tún jẹ́ wá bí ní question kan. Èèyàn kan mà ló lórí Sójà fúnra rẹ̀ ní gbogbo Nàìjíríà, chief of army staff, ẹ get? Ẹni yẹn fúnra rẹ̀ jáde, ó mú microphone, ẹni tó jó lórí orílẹ̀-èdè, tó jẹ́ olórí àwọn army staff, ó ní tóun bá ní kóun fight insecurity nínú ìlú yìí, wọ́n máa pa òun. Á ń bọ̀sibọ́sí àwọn army tó wá fẹ́ lọ fight ẹ̀ wá ní kó má pa wọ́n. Wọ́n mọ nǹkan tó jọ ń ṣe. Mi mọ̀ bóyá get nǹkan tí mo sọ láàrin yẹn. Ṣe tó jẹ́ chief of army staff, ó dìídì lanu, ó sọ wípé tóun bá ní kóun fight insecurity nínú ìlú yìí, wọ́n máa pa òun. Ẹni tó lórí nìyẹn.
Commander in chief, commander in chief.
Okay sir, thank you sir. Commander in chief, you get? Ó náà máa pa òun. Ẹ wá ń sọ̀rọ̀ nípa àwọn army tó wá ń lọ, ẹ wá ní wọ́n ń pa wọn. Àwọn ẹni ẹlẹ́ni wá ń sá àsálà fún ayé wọn, wọ́n sá àsálà fún ayé wọn, wọ́n wá fi wá lọ sínú poverty, ojoojúmọ́ ebi, ojoojúmọ́ ìnilára, ebi, ìnilára, ojoojúmọ́ ló ń fún wa gbẹ bí aṣọ. Ìwọ̀nba tó o ní, wọ́n fẹ́ gbà lọ́wọ́ ẹ ní gbogbo ọ̀nà, gbogbo ọ̀nà, gbogbo ọ̀nà náà fẹ́ fi gbà á. Bó ṣe máa san tax, ìwọ tó rí jẹ, tó rí mu, tó tún kó ọrọ̀ ajé POS kékeré jọ, téèyàn kankan ọ̀rá dáwó fún ẹgbẹ́, ó yá, gbà gba POS machine, wọ́n á tún gbé owó lé wípé o gbọ́dọ̀ máa sọ fúnjọba. Wọ́n ṣáà fún gbogbo ọ̀nà kí poor ṣáà máa kó máa lọ, kí ayé wọn máa bàjẹ́ lọ, káwọn tó rich náà kọ́ dẹ̀ máa lọ, kọ́ máa get richer sí. In the next 10, 15 years tí Làgàtà sọ yẹn, nǹkan tó lè ṣẹlẹ̀ nínú ìlú yìí sáwọn èèyàn kò tí ì yé wa. Ṣùgbọ́n mo fẹ́ sọ̀rọ̀ kan láti fi parí submission mi láàárọ̀ yìí. Ẹ̀yin ìjọba, even if you want to reduce the population of Nigeria, kò ń ṣọ̀nà yìí ló yẹ kẹ́ ẹ gbà fún wa kọ́ máa dú wa lọ́rùn bí ẹran. Even if you want to reduce the population, kò ń ṣọ̀nà yìí pé kọ́ máa dú wa lọ́rùn bí ẹran ló yẹ kẹ́ ẹ gbà. Thank you, sir.
Ẹ káàsán, ọ̀gbìnlẹ̀ onílé. Wàhálà tí ẹjẹ́ ọmọ òkú Sábì Màmá Kì. Àpò ẹ̀mú ẹ káàsán.
Onílé, you have spoken well.
Ọmọ pé Sábì, ẹjọ́ má bínú, mo lè bọ́lẹ̀ lẹ́ni time sí mo busy but this is ẹjọ́ má bínú, má bínú.
Láti Samuel tó ti ṣe ṣó fún yín o.
Nínú square wo ẹ pọ́sì jàre, ọ̀rọ̀ Nàìjíríà ló bá wa báyìí, kọ́ máa ṣe ṣòfò káwọn.
Wà lórí ṣòfin yín o.
Wàhálà tí ẹnìyẹn ló ní problem. Wọ́n ní Sam Jojo wà lórí show fún yín, Sam Jojo ló ní ẹ kúkú máa sọ.
Máa sọ̀rọ̀ wa lọ.
Oh, so what am I saying? Risk ṣọ́ra yìí o. Ṣé rí, ẹ ká sọ̀rọ̀ gbòlè, ṣé rí ọ̀rọ̀ Nàìjíríà kọ́ ló ń ṣàánú wa ni. Ṣé rí àwọn olórí wa worst. Then ìpìlẹ̀ náà, foundation náà ti bàjẹ́ wá gbọ́ngàn fúnra wa gan sef. Nǹkan tá à ń ṣe nínú Nàìjíríà yẹn, òun ló jẹ́ òun. Àwọn olórí wa bad, yes, they are taking advantage of us. Lórí ọmọ pé irú kọ̀ọ̀kan náà òun ni gbogbo wa. Ṣé rí, tí Nàìjíríà yẹn bá fẹ́ dáa, a kọ́kọ́ bẹ̀rẹ̀ látòrí àwọn citizen before kó tó kan government. Tí government gan bá rí i pé àwa citizen orí wa pé àmọ̀ nǹkan tá à ń ṣe, àwa fúnra wa àti ní interest ara wa nínú mind wa, then the government will hear us. Ṣé rí, there are most of these things that is happening in Nigeria tó jẹ́ pé àwọn federal government gan wọn ò ní idea ẹ̀, tó jẹ́ pé gbogbo àwọn, there are some things tó jẹ́ pé wọ́n ti provide fún wa, bọ̀ ṣe rí àwọn tó wà ní position bíi pé bóyá àwọn ni wọ́n di àwọn parastatals kan mú, àwọn ni wọ́n worst jù nínú Nàìjíríà yẹn. Let's come on this. Wọ́n ní medical aspect, ní medical sector, wọ́n ní owó operation tíjọba ń gbà lọ́wọ́ àwọn èèyàn, wọ́n ní kò ju bí i ₦20,000 lọ tó ń wọlé sápò ìjọba. Tẹ́ bá yẹ fẹ́ ṣe operation ní Nàìjíríà, tẹ́ bá lọ sáwọn state government hospital yẹn, tẹ́ bá lọ sí bí i state hospital, federal hospital, wọ́n máa sọ fún yín pé kẹ́ máa san 300, 350, 400. So gbogbo àwọn three three something yẹn, àpò ta ló ń wọlé sí? Ṣèbápọ̀ àwọn ará ìlú náà ló ń wọlé sí. So àwa ọgọ́ fúnra wa, a wà nínú àwọn tó ń nira wa lára. Bọ́tá bá bẹ̀rẹ̀ sí ń pariwo sí, a máa ní government, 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 government. Irú ipa wo gangan gangan làwọn as a citizen, irú ipa wo là ń take nínú ìlú Nàìjíríà yẹn? Tó bá fẹ́ fún ẹ ní immunization, tó bá fẹ́ fún ẹ ní immunization, tó bá fẹ́ fún ẹ, no, tó bá fẹ́ fún ẹ ní immunization Nàìjíríà, wọ́n á ní pé kò sanwó, which it is free. Àwọn ìjọba ò gbowó, free ni. A lot of things. Tó bá mo lọ sí, mo gbọ́ ọmọ mi lọ sí hospital ní ohun Badagry Health Center níjọ́ kan, Bàtà débẹ̀, wọ́n ní ká sanwó káàdì, wọ́n ní wọ́n máa ṣe wider test. Wọ́n wá bẹ̀rẹ̀ sí ń gbowó oríṣiríṣiríṣiríṣiríṣiríṣi. Mo wá ní àbúrò mi kan wà ní health center náà, mo wá béèrè lọ́wọ́ ẹ̀ pé kó má bínú o, gbogbo àwọn owó tí wọ́n ní ká máa san yìí, ṣé àpò ìjọba ló ń lọ? Ìgbà táwọn people yẹn rí i pé my question is too much, ẹ máa ẹni ká san 1,500 owó káàdì, ẹni ká san 3,000 owó gbá. Ìgbà tó máa kó bill lẹ̀, adébẹ̀ is not even up to 30 minutes, ẹ ti ń kó bill ₦10,000 lẹ̀. Ẹ̀ẹ́dẹ̀ tí ìlò one drip fọmọ tí mo gbé wá. Wọ́n á béèrè lọ́wọ́ pé, "This money is for what? This money is for what?" Ìgbà tó ti rí i pé sọ́rí pé mò ń pè ọ́ lórí fóònù, wọ́n ti rí i pé àìlè yìí ó máa kó bá àwọn. Àwọn ní ẹ àǹtí, ẹ máa kò kí ń ṣe bẹ́ẹ̀, kò kí ń ṣe kíní kan kìnìkan, ó yá, ẹ má sanwó yẹn mọ́, iye kan ní kẹ́ ẹ san. Imagine kó wá jẹ́ pé ẹni tó wá sí irú center yẹn jọ yẹn kò wá opportunity láti mọ àwọn èèyàn, láti mọ what is going on. So àwọn fúnra wa, à ń nira wa lára. So tẹ́kọ̀ táwọn fúnra wa bá dẹ̀ nira lára, ìjọba kan máa ní wá lára, because wọ́n sì mọ̀ pé ìfúnra yín gan ẹ nífẹ̀ẹ́ ara yín. Tẹ́ bá lọ sí kiri náà, tẹ́ bá àwọn NEPA náà, àwọn náà ń ṣe títì wọn. Tó bá wá, tó bá ti fún wọn ní 2,000, ẹ máa lo ná, wọn ní gé náà yín. Ẹlòmíì wà nínú Nàìjíríà yẹn for the past 5 years, kò sanwó ná, owó àbẹ̀tẹ́lẹ̀ ló ń san, ó dẹ̀ ń lo náà jọba. Tó bá wá yà wá sọ pé Nàìjíríà ò dáa, ṣé nínú tax tí wọ́n bá san àbí nínú nǹkan táwọn ìjọba bá generate, ibẹ̀ ni wọ́n ti máa provide amenities fún yín náà. Inú nǹkan tẹ̀yìn bá sọ yẹn, àwa ìjọba máa help wa, àwa náà máa help ìjọba. Wa wá àfẹ́ràn ìjọba lọ́wọ́ mọ́. Ìjọba ló gbọ́dọ̀ máa ṣe gbogbo ẹ̀. Ìjọba ni, ìjọba ni ẹni ìjọba dẹ̀ ń ṣe, ìjọba dẹ̀ ń ṣe gbọ́n àwọn èèyàn, àwọn tó wà ní ìdí ẹ̀, wọn ò jẹ́ kó yọ. Wọ́n ní 55 to 60 years ní age limit tó lè lò lẹ́nu iṣẹ́ ìjọba. Táwọn èèyàn bá ń wáṣẹ́ wá, wọ́n á máa wá òní ẹ̀ ní fún wọn níṣẹ́. Ẹ sọ pé ẹ̀ ń rí kí àwọn èèyàn, ẹ ti mọ àwọn tẹ́ ẹ fẹ́ fi síbẹ̀. Ẹ wá tí wá sọ́dọ̀ ìdílé àwọn family yín. Ẹlòmíì níbẹ̀, ó ti kọjá age of retirement, ó sì wà nínú iṣẹ́ ìjọba yẹn náà. So most of this things kò lè ohun àwọn ìjọba gan, àìmọye àwọn kan táwọn aráàlú ṣe táwọn ìjọba ò mọ̀ bọ̀. Ìjọba, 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 ìjọba náà la máa hámà lé lórí. So it is the right time káà gbọ́n ká bẹ̀rẹ̀ sí í ṣẹ̀kára wa. Tó bá lọ sí organization kan, tó bá ti yàmọ̀ yàmọ̀ tó ń ṣe bẹ́ẹ̀, call them out. Tó bá gbéṣẹ́ fún yín pé kẹ́ ṣe títì, tí ìjọba bá ní pé kẹ́ ṣe títì, ẹ bẹ̀rẹ̀ sí ṣe páṣípáṣí. Tó bá ti sọ tó lẹ́yìn tó bá ti sọ allocation yín fún yín, tó yẹ kẹ́ ṣe standard work, ẹ ní ṣe standard work, ẹ bẹ̀rẹ̀ sí máa bẹ̀rẹ̀ pẹ̀ sí títì, ẹ máa fi cement sí, ẹ máa fi cement mix ẹ. Ẹ bá ṣe títì yẹn, kò ní tó 5 years, ó máa ti bàjẹ́. Ṣé ìjọba náà nìyẹn náà? So àwọn gbogbogbò fúnra wa, àwọn gbogbogbogbogbogbogbò, the change that we are looking for, it should start from us, not from the ìjọba. Táwọn ìjọba gan máa rí pé àwọn people yìí, wọ́n ti serious, then ìgbà yẹn you can call them out. Àwọn aráàlú fúnra wa là ń ní wa lára. Most of àwọn kọ́tẹ́ rí, àwọn aráàlú gangan fúnra wa. Ṣe ọlọ́pàá tí wọ́n gbéṣẹ́ fún, ṣé ọlọ́pàá tí wọ́n gbéṣẹ́ fún tó ní tí wọ́n kẹjọ́ wá bá, tó gbowó lọ́wọ́ complainer, tó gbowó lọ́wọ́ ẹni tó jẹ̀bi, ṣé ìjọba náà ló ní pé kó má ṣe the right thing? Ṣé ìjọba náà ló ní pé kó má ṣe the right thing? But at the end of the day, àwa máa pariwo lórí ìjọba, a máa hammer ìjọba ní government ní government, government ní, whereby we ourselves we not even check ourselves. So àwọn ọmọ tá a jẹ́ citizen, a ní láti check ara wa before checking on our government. Tí change yẹn tí kò bá ti lè start látòrí àwa tá a jẹ́ ará ìlú, ó máa pẹ́ gan o. Ṣẹ̀rí Ọlọ́run máa wò wá, Ọlọ́run máa fara balẹ̀ báyìí, ó máa fọwọ́ tì gbọ̀n báyìí, á máa wò wá pé Ọlọ́run kankan kankan kò ní wá ṣàánú anybody. Àwa fúnra wa ní ká ṣàánú ara wa. Ẹ má fẹ́ kí Nàìjíríà dá, Ọlọ́run ò ní sọ̀kalẹ̀ látọ̀run láti wá tún Nàìjíríà ṣe. It has to start from us. Àìmọye ìwà bàjẹ́ táwọn èèyàn wù ní tó ń wù, tó máa ó máa dẹ̀ wípé wà bàjẹ́ làwọn ẹni yìí wù, wàá dẹ̀ máa fọwọ́ bù, wàá máa fọwọ́ bù, wàá máa fọwọ́ bù, wàá máa sọ pé ìjọba ni. Ìjọba máa ṣe transformer, àwọn máa provide transformer fún wọn níbì kan, àwọn kan máa lọ síbi, àwọn máa lọ jí cable yọ. Ṣé ìjọba náà ni? Ṣé ìjọba náà ni? But at the end of the day, ìjọba, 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 ìjọba náà máa pariwo, whereby ìpìlẹ̀ kan ti bàjẹ́, the foundation is shaking. So tí Nàìjíríà bá fẹ́ dá, it has to start from the foundation. It has to start from us as a Nigeria, not ìjọba, ìjọba, ìjọba. A máa pa àwọn ìjọba o, because àwọn ìjọba náà, wọ́n ní major role tí wọ́n play nínú kíní yìí. Kọ̀ọ̀kọ́ kọ́kọ́ bẹ̀rẹ̀ látọ̀dọ̀ wa náà. Citizen Nàìjíríà mélòó ló ń sọ tax?
Citizen mi Nàìjíríà mélòó ló ń san tax? Ẹlòmíì gan tó máa ní kọ́sọ́mọ́ máa sá káàkiri ni. Ṣé o gba àwọn owó yẹn náà kọ́ lọ́ máa fi tún lè ṣe ni? Ẹ máa fẹ́ lo iná lọ́fẹ̀ẹ́, ẹ máa jí náà ìjọba lò. Nǹkan tí ìjọba máa provide fún yín, ẹ máa jí lò, ẹ ní sanwó. Ṣé báwọn ìlú tó kù ṣe ń ṣe nìyẹn ni? Àwọn western world tá máa ń pariwo yìí náà pé wọ́n enjoy, wọ́n enjoy. They are paying for what they are using now, even if it has limitation. So tó máa fẹ́ káwọn ìjọba kọ́ àwọn lọ, káwọn gbogbo tó fún wa káwọn ara wa lọ́wọ́. Ṣé ìjọba tó yẹ pé ńgbà tó fẹ́ débẹ̀, tó fẹ́ contest, ẹni kó san 100 million nínú 100 million yẹn, ní òní ₦100 million ní wọn, kó lọ yá ni o. Bẹ́ẹ̀ ni ẹ̀yin tẹ́ fẹ́ gba rice agolo kan, ó gbọ́dọ̀ fún yín rice agolo kan kẹ́ tó dìbò fún. Ó gbọ́dọ̀ ẹ mọ ibi táwọn pípì yẹn ti máa ń lọ fara kọ́ sí kọ́ tó dé orí ipò ní. Nípa pé ẹ̀yin torí nípa pé ìjẹkújẹ àwa ará ìlú, tó bá ti fún wa ní rice, tó bá ti fún wa ní 1,000.
Yeah, I disagree with this your submission. Honestly, I disagree with this your submission this morning. Oh. Me, I disagree.
Onílé Onílé, onílé, onílé ṣe Nàìjíríà.
Ẹ lè máa sọ̀rọ̀ yín lọ, but I quickly just interject that.
So To my own thought, Tí Nàìjíríà bá fẹ́ da, it has to start from us.
This morning.
Ẹ jẹ́ ká kọ́kọ́ check ara wa náà. It has to start from us, not from the government. Táwọn fúnra wa tá bá ti check ara wa, tá bá ti ṣe the right thing, then we can call on the government. Èmi kan jókòó, mo rò lánàá, the government has failed us, yes, but we ourselves, we fail ourselves. Àwọn government ti fail wa, but àwa fúnra wa a ti fail ara wa, because tá a bá fail ara wa ni, ìjọba wa máa gba ₦30,000 fún operation. Àwọn tó dẹ̀ wà ní department yẹn, wọ́n máa gba 350, 400 from us. Ṣé ìjọba náà nìyẹn ni?
Ṣé fún yín ní analysis kan lórí analysis yín tẹ́ ṣe yẹn lórí ìjọba àti àwọn tó fẹ́ sọ? Ẹni wípé ìjọba ló ra transformer fún wa, I disagree with that. Àìmọye ìgbà tó jẹ́ pé aráàlú, àwọn ará àdúgbò, CDA ló ń dáwó ra transformer, tíjọba máa sọ wípé nǹkan tó bá ti
Transformer àdúgbò ti wà wá lára fúnra wa o.
Nǹkan tó bá ti mú wa connect ẹ̀.
Onílé wọ́n ti rà ń gbà kan.
Ẹni sùúrù, ẹ jẹ́ kí n délẹ̀. Ẹni sùúrù, ẹ jẹ́ kí n délẹ̀. Tá a bá ti connect ẹ̀ mọ́ iná ìjọba, ó ti di tìjọba. Now, cable tẹ́ ń sọ̀rọ̀ nípa yìí pé tán bá jí, pé ṣèjọba náà ló wá jí? Àìmọye cable tí àwọn àbòkí wá ń gé ládùúgbò wa, tán mú wọn lọ sọ́lọ́pàá, tó jẹ́ pé ọlọ́pàá ń gbẹ̀yìn fi wọ́n sílẹ̀. Ṣé ọlọ́pàá tó ń ṣiṣẹ́, is he not working under the government? Ẹ̀mẹ̀yẹ àwọn tọ́lọ́pàá ti fi sílẹ̀ tó jẹ́ pé ọrùn aráàlú náà ló. In fact, a DPO said ní ọjọ́ kan nígbà tá a mú àbòkí tó jáde lọ sí station.
Mr. Onílé,
Yes, sir.
tí wọ́n fẹ́ lọ hand wọn fún ọlọ́pàá, soft copy oníkẹ́ máa gbé fọlọ́pàá, ẹ má gbé hard copy wọn fọlọ́pàá.
Wọ́n tún ní soft copy, wọ́n tún ní hard copy.
Ọ̀yà Lábí, Lábí, ṣó fẹ́ sọ̀rọ̀ ni?
Ẹ mo kàn fẹ́.
Soft copy yẹn, ó mì í pé ẹ ti máa nà wọ́n díẹ̀ dáadáa kẹ́ tó gbé wọn fọlọ́pàá.
Ẹ mo kàn fẹ́ sọ sọ̀rọ̀ tó wà lẹ́nu ṣẹ́ẹ̀rì. To be candid, we are the architect of our problem. Amúkùn ẹrù ẹ wọ́ ní òkè ló wò, wò sàlẹ̀. The Bible say where the foundation being destroyed, what can a righteous do? Even though if we put
Right on, Pastor.
If you put righteous person on the throne, if he does not have people of a like mind to work with him, honestly, all his efforts will be sabotaged. Let us tell ourselves the truth. Let us ask ourselves, even from the justice we are doing, if we do not sabotage ourselves, tá a jẹra wa lẹ́sẹ̀ nínú justice ló kéré jù tó yẹ tá à ń ṣe o, tá a jẹra wa lẹ́sẹ̀, tá a máa gbọ́, tá a máa forí àgbòmọ́ tẹṣin, tá a máa gbé orí àgbòmọ́ ti àgùntàn nínú justice yìí, by now we will have gotten the justice we wanted in every angle. Let us check ourselves. Kí là ń ṣe fúnra wa gan ní àìdá? Ilé tá à ń ṣe fúnra wa òun ló pọ̀ jù, because the foundation has been destroyed. Let us tell ourselves the truth. The foundation is nothing to write home about. Okay, a ní pé àwọn afẹ́ṣèjọba, a ní pé káwọn kan lọ sí councillor, káwọn kan lọ sí chairman, káwọn kan lọ sí House of Assembly, káwọn kan lọ sí governor, káwọn kan lọ sí rep, káwọn kan lọ sí senate, títí tó fi dórí president.
A fẹ́ ṣe primary. Àwa tí a fẹ́ dìbò fún yàn, àwa là máa béèrè owó, demand owó. Èèyàn tó fẹ́ dépò, àwa sì tó dípà ń béèrè owó lọ́wọ́ òun. A ti lọ yáwó, a ti yáwó, a ti yáwó yáwó, a ti náwó, a ti nára. Ẹ tún fi ẹ̀tàn, ẹ tún gbowó. Ẹ ṣe ń gbà lọ́wọ́ Àjàyí, lẹ́ máa gbà lọ́wọ́ Ìdòwú, lẹ́ máa gbà lọ́wọ́ Kofi. Bẹ́ẹ̀ ẹ fi ẹ̀tàn, ẹ fi ẹ̀tàn, ẹ fi gbowó lọ́wọ́ èèyàn bíi 10. Ẹ̀dẹ̀ bẹ́ẹ̀ ẹ̀dẹ̀ mọ bí tẹ́ ń lọ. Ẹ parọ́ gbowó àwọn tó kù.
Kofi ló kọ́kọ́ yọ bullet sí wọn.
Ẹ wá fi ẹ̀tàn gbowó, ẹ gbowó tán, ẹ dá wọn yẹn, ẹ dá wọn ní gbèsè, ẹ tún ní dìbò fún wọn. Ẹ rí èèyàn tó yẹ kó lè ṣe jẹ́ pé ẹ mọ̀ pé this person, you know his antecedent, you know what is he can do. Ẹ ní dìbò fún torí pé èèyàn kan gbówó wá, èèyàn tó gbówó wá yẹn tó jẹ́ pé 419 ni, tó jẹ́ pé ó ti gbájú èèyàn, ó ti dàlúrú jìnnà, òun lẹ̀ lọ dìbò fún torí pé ó gbówó lẹ̀. Ẹ wá sọ ìbò, ẹ sọ the highest bidder. Let me tell you my experience, like a month to this time, I was opportune to work with some politicians, and then I saw something tó yẹ pé ó wà so barbaric in politics tí ẹ̀rù Ọlọ́run tó dẹ̀ bà mí pé tí a bá ń continue bí eléyìí, ọ̀nà dà tí a fi ní remain in abject poverty in this country, ọ̀nà dà tí government ṣe máa take wa serious, ọ̀nà dà tí a fi ní wà marginalized, ọ̀nà dà tí insecurity tí ò ṣe ní jẹ́ order of the day in our society. I happen to be in the Kwara South for the past a month right now. If you go to Kwara South in Kwara, you will know that that area has been marginalized. That area is living in abject poverty. That area has been forgotten. The current senator one, Ashiru, he left them alone. Tẹ́ bá wo Kwara South, ibẹ̀ ni insecurity pọ̀ jù sí. Ìjẹrin àbíjẹta làwọn bandits tún wọ Òru náà lé gbogbo àwọn ìlú kàbàkàbà. Àwọn tó kó bẹ̀, àmì àwọn èèyàn tó wà nùgbó, àmì àwọn èèyàn tó 11, about 11 towns ni wọn lè délùú wọn mọ́, wọ́n ti sọ ìlú wọn di ahoro. Okay, what is the kí ni current senator pàǹpẹ̀, kí ló ń ṣe to make sure wípé ààbò aráàlú ó jẹ́ priority? Nothing. Àdẹ́dọ̀dẹ̀ ẹ fẹ́ ṣe primary, nínú àwọn bíi 11 tó fẹ́ ṣe primary, wọ́n disqualify àwọn mẹ́ta, ó kù àwọn mẹ́sàn-án. Nínú àwọn mẹ́sàn-án yẹn, current senator wà ń bẹ̀. Now, èèyàn kan wà ń bẹ̀ tó pé ó ti ń lu EFCC for the past a year o. Ó tún wá lọ yáwó kún owó, ó gbé 10 million fáwọn local government chairman. Àwọn local government chairman, wọ́n gbowó. Deputy chairman tó jẹ́ tó wà ní ìsìn local government, ó tún gbowó lọ́wọ́ aspirant kan tó jẹ́ ọmọ ìlú ẹ̀ o, tó jẹ́ ọmọ ìlú ẹ̀ o, tó jẹ́ people that tó ní template fún that axis o, on security, on employment for the youth. Ó gbowó lọ́wọ́ ẹnìyẹn. Ìbò tó kà lójú ẹ̀ ní ward ẹ̀, wọ́n ka 1,009 ní ward ẹ̀ pè pẹ̀lú 1,009 ní ward ẹ̀ ní ìlú ẹ̀ gangan fún ààrẹ government tí wọ́n fi máa ka ìbò ní gbogbo seven local government tó wà nílùú, wọ́n ní kò win ju 720 lọ. Ìbò ní ìbò délé tó ní wọ́ọ̀dù ẹ̀, wọ́n bẹ̀rẹ̀ sí ń kọ ìbò fúnra wọn, wọn dìbò. Wọ́n bẹ̀rẹ̀ sí ń gba owó káàkiri lọ́wọ́ àwọn senate, lọ́wọ́ àwọn aspirant, kí aspirant kan máa gbé sí 600,000 sí each ward ní 82 or 83 wards tó wà ní that local, that constituency tó wà ní that senatorial district. Ẹ̀yin náà imagine irú owó tó gbé sí each ward yẹn, àbí irú owó tó ti ń ná for the past a year yẹn. Tó bá débẹ̀, ibo lẹ ti fẹ́ kó rówó yẹn padà? Ẹ ti gbowó. Owó tó yẹ kó fi ṣiṣẹ́, owó tó yẹ kó fi ṣe ọ̀nà, owó tó yẹ kó fi ṣe tó kó fi ra bíi CCTV camera àbí kó fi ra ìbọn fáwọn vigilante kó fi máa ṣọ́lù. Ó ti lọ yáwó yáwó, ó ti yáwó. So ṣé ẹni kó débẹ̀ kó má rí owó ẹ̀ padà ni? Ó máa rí owó ẹ̀ padà.
Torí pé ẹnu wa ti jẹ dòdò, a lè ṣòdodo. So the problem lies on us. Honestly, we need total reorientation from the grassroots. Gbogbo wa la ní ìyá, gbogbo wa la ní bàbá, gbogbo wa la ní ẹ̀gbọ́n sí each sí ìlú wa or sí local government wa. Ẹ máa wà wọ ìyá yẹn, wá ti torí ₦5,000, wọ́n á sá wọn sóòrùn. Àwọn ìyá yẹn dẹ̀ ní wọn, I don't know, they are not enlightened enough, I understand, to know what is good to what is right. Ọ̀rọ̀ owó ni wọ́n á ti tó, wọ́n á ti pín 10,000 fún wọn, wọ́n á ti sọ ibi tán lọ yá, ibi ìbáyìí ni kí ẹ máa lọ. They don't have heart of their own. They can't take decision on their own. Àwọn oní àwọn máa ń pòwe kan ní olójú kan ló máa ń jọba ní ìlú àwọn afọ́jú. Àwọn bíi councillor, àwọn bíi local government chairman, àwọn bíi local government secretary, àwọn ló máa sọ ibi tán lọ fún wọn. That is why tí àwọn gan tó ń ṣèjọba lé wa lórí tí wọ́n ṣe rí ìjọba yẹn ṣe, because àwa gan tá a wà nísàlẹ̀, we can't take a decision pé to hell with your money, this is where we are going. Honestly, I was so surprised if on that very day ní ward ibi tí mo wà tí mo ti monitor that election, àwọn aráàlú sọ pé kò ní ìdíkọ wípé kò bẹ́ẹ̀ ò ní láti fún wọn lówó, pé àwọn ready láti dìbò fún massively, wípé nobody will see receive vote, pé this is your town, this is your local government. Ó ẹ wá fún ní 1,009 at the end of the day. By the time ẹ fi máa gbé dé local government, 52 lẹ́kàn fún nínú 1,009 tó win ní wọ́ọ̀dù ẹ̀, 52 lẹ́kàn fún ní the whole this thing. Ṣé ẹ rí mọ̀ pé a níṣẹ́ láti ṣe? We need total grassroots rehabilitation, total grassroots reorientation. Àwa tá a ní òbí, àwa tá a ní ẹ̀gbọ́n, àwa tá a ní àbúrò, we need to let them understand that pé if we continue like this, we are just sitting on a time bomb tó máa tó explode mọ́ gbogbo wa lójú. Ṣé kò tí yẹ explode báyìí ni? Ẹ wo insecurity across Southwest, ẹ wo insecurity in the north. Kí la fẹ́? How are we going to save? Èèyàn lè rìn lọ́sàn-án mọ́ àti rìn lóru gan. Èèyàn tẹ́lẹ̀tẹ́lẹ̀, mo máa ń drive láti Èkó sí Àbújá in the middle of the night, èmi nìkan. Ọ bí mi dancing. Nobody dares to travel at night anymore. Insecurity is the order of the day. How are we going to out of this problem that we put ourselves? Àwọn ọ̀nà fi wá sí problem. Káwa gangan ká bèrè lọ́wọ́ ara wa, what is being committed to us? How did we do it? Ṣé a sabotage effort ara wa tí a jẹra wa lẹ́sẹ̀? May God help us. Honestly, Ọlọ́run nìkan ló lè ràn ìlú yìí lọ́wọ́. If things continue like this, ah, honestly, I pray pé bóyá tí ìlú Yorùbá ní túká or everybody kó máa lọ nílọ tiẹ̀, káwùsá máa bá tiẹ̀ lọ, kí Yorùbá máa bá tiẹ̀ lọ, kí Ìgbò máa bá tiẹ̀ lọ, káwá ẹ̀ṣẹ̀ wá bẹ̀rẹ̀ sí tutù from the beginning. That is what can save us. So we have a whole lot of work to do. We have a whole lot of work to do, and we ourselves need to work ourselves. I'm not being exempted. I know where I have fault. You know where you have fault. Let us re-amend it. Let us re-amend it. May God help us. Ọkọ ló ràn wá lọ́wọ́. Ẹ ṣé gan ni.
Mr. Emmanuel Ọmọdé, God bless you. Ẹ jọ̀ọ́, question kan lèmi fẹ́ béèrè. Ṣé deliberately ni àwọn people yìí wọn ò fẹ́ fight insecurity yìí rárá rárá ni? And ìdí tí mo fi béèrè question yìí rèé. Ó jẹ́ ẹnu, kò jẹ́ ẹnu, ká sọ pé ẹnu tiẹ̀ lẹ́ni yẹn ní, ó kàn lẹ́nu lásán. At least mo ti bá pàdé, mi ì bá pàdé, mo ti bá pàdé bí ẹ̀mẹ́ta ọ̀tọ̀ọ̀tọ̀ tí ò dẹ̀ ń ṣe fídíò kan náà tó jẹ́ oríṣiríṣi ọ̀tọ̀ọ̀tọ̀. Tí Sunday Ìgbòho tó ń sọ wípé àní ẹ permit òun, ẹ fún òun ní, ẹ kàn sọ pé ẹ permit òun, kẹ jẹ́ kóun lọ face insecurity, ẹ fòun àti wọn lẹ̀, gbogbo bó ṣe ń pa àwọn èèyàn yẹn rí kó máa dópin. Tí mi rẹ̀ rí pé ó dàbí pé ìjọba gbégbèsè kankan lé lórí. Like I said, tó bá jẹ́ ẹnu, tó bá tiẹ̀ jẹ́ pẹ́nu náà ni, at least ẹ tiẹ̀ ṣe permit ẹ̀ káwọn nǹkan.
Onílé.
So ṣé deliberately ni wọn ò fẹ́ fight ẹ̀ ni wọ́n mọ̀ wọ́n sílẹ̀ ní à?
Pẹ̀lú ẹgbẹ́ kí n sọ fún ọ̀rọ̀ yẹn.
It's deliberately, yes.
Ẹgbẹ́ sọ fún ọ̀rọ̀ yẹn, onílé sẹ́rí. Tí ẹ bá wo epo rọ̀bì tí wọ́n wà ní south, most especially Niger Delta, the proceed of it is being shared across the state. Oníkálukú ló ní share tiẹ̀. Tẹ́ bá wo Nigerian Brewery tax tí ìjọba ń gbà, àwọn wo ló ń mu ọtí jù? Ṣebí àwa South West ni, South South. Àwọn tó wà ní northern part, wọ́n ní Sharia law, wọ́n ń wọlé bíà, wọ́n ń wọlé gbogbo ẹ̀, wọn àwọn èèyàn máa ń yọ́ tí mu ni. But tí tax yẹn tó máa fẹ́ pín tax yẹn, they will share it equally among the states. But tẹ́ bá wo lithium, tẹ́ bá wo gold, tẹ́ bá wo àwọn, there are other mineral resources in the northern part. Àwọn northern part yẹn ló ń dá pé wọn fún anybody. Go to Zamfara, they are cutting away our gold every now and then. Àwọn wo ló wà nídìí ẹ̀? Àwọn Matawalle ní Zamfara. They are cutting away our gold. Wọn ṣí ẹ, nobody is hearing it with north. And tẹ́ bá wo gbogbo bí tí ogun yìí ti ń jà, they are core north tó yẹ pé they have that mineral resources. So they use those bandits to protect what they were doing over there, so that Nigeria ò ní fojú sí mineral resources yẹn. Ó máa wà láàrin set of people tó yẹ pé wọ́n máa pín owó ẹ̀. I was in airport ní ṣèjẹrin. Yeah, I was in airport ní jẹrin. I saw someone. If you see that guy, very small guy, but tẹ bá rí mọ́tò tí ó gbé wá sí airport, like convoy ni, set of car kan tó jẹ́ bí armor car. They are like three over there. Wọ́n ní raw gold ló ń tà. Wọ́n ní oní bastard and stupid owó. Wọ́n ní kò ń ṣe politician. How is he getting it? Ibi tó ti ń get ẹ̀ nìyẹn now, because they are using those people as a shield to cover up everything they were doing. We have this money in abundance, we have these resources in abundance, but ó wà láàrin set of people kan tó jẹ́ pé they don't want this country to be okay. Tó wọn ò lè irú àwọn yẹn tó jẹ́ pé àríjẹ nídìí ìbàjẹ́ ni wọ́n, wọn ò lè gbà kí wọ́n fight this insecurity torí ibi tó ti ń jẹ nìyẹn. Àǹjẹ́ wá rí àwọn ọ̀gá army kan, àwọn ọ̀gá ọlọ́pàá kan, wọn ò lè gbà kí insecurity tán torí allocation tó ń fún wọn on insecurity, because of the budget tí wọ́n fún wọn. Wọn ò lè gbà kí budget yẹn stop. They are continue to eat from it on a daily basis. Billions of dollars no allocate fún insecurity. So ṣé irú àwọn ẹlẹ́wà gbàgbọ́ ká ní pé security tán? Ìkàkà ká ní tí security bá fi tán, wọ́n máa da àwọn kí ló máa ń pe recruit sójà yẹn, wọ́n máa dà wọ́n sójú ogun kan, máa pa wọ́n nípakúpa. Who is giving those bandits ní information kan fi máa ambush àwọn army? Àwọn ọ̀gá wọn ní now. Okay, now níjẹta ń sìn báyìí, àwọn naval officer wọ́n ṣe mistake ń sìn báyìí, wọ́n lọ bomb civilian instead of bombing bandit and Boko Haram. Oníwọ̀n ọmọ kan tó ń ṣe ni. You know what they were doing. These people know what they were doing.
Hello, hello. Well, Labi, calm down. They don't know what they are doing. Wọn mọ nǹkan tó ń ṣe. Let me tell you something. Nítorí ẹ̀ ní Nàìjíríà ṣì wà backward. Ibi ayé bá yí sí la máa bá wọn yí sí. Ní Amẹ́ríkà, tí wọ́n bá lọ sójú ogun, president Nàìjíríà ó allow láti máa wo ojú ogun yẹn live, live and direct, tọ́dẹ̀ máa monitor àwọn software, àwọn new oní ẹ̀ kí ló ń pè náà, lagata bá mi pè lagata, kí ni mo fẹ́ sọ? President Nàìjíríà á máa wo Boko Haram live, software, àwọn nǹkan new something tó yẹ kán lò, Nàìjíríà refuse láti lò ó.
Àwọn drones tó lè fly.
Lóríṣiríṣi lọ́wọ́ Amẹ́ríkà lórí ogun wọn give up. Every day ni wọ́n ń ṣe weapon oríṣiríṣi. Nàìjíríà tí ó lè fight Boko Haram nílẹ̀ lẹ́ẹ̀bí báyìí, Boko Haram lẹ́lẹ̀ èlò mélòó ni Boko Haram? Ok, mo rí fídíò kan tí Traoré gan sọ̀rọ̀, ó ní tí Tinubu bá nídìí ẹ̀ kó lahùn kó sọ̀rọ̀ pé kíní yìí get máa play kíní yẹn, máa sọ̀rọ̀ lọ lábí jẹ́ sáré wá fídíò yẹn bóyá máa rí.
So like I said, nígbà tí ẹ fi Boko Haram lẹ̀, tẹ fi bandit lẹ̀, tẹ́ ń bomb 100 civilian lẹ bomb. Ẹni ẹ mọ bí tí Boko Haram wà ní, ẹ mọ bí tó wà náà. Àwọn ló fún wọn ní information? Kí ló dé tí àwọn sójà bá ti jáde báyìí tán náà wọn bá Boko Haram jà, àwọn Boko Haram ti máa gbọ́ wípé àwọn ń bọ̀? Ó kì í ẹ wò kan tí Amẹ́ríkà fẹ́ wá ṣe, tí wọ́n ní wọ́n máa da bíi sleeping gas sí àárín wọn. Wọ́n ní kán tó débẹ̀, àwọn gbogbo wọn ti lo mask. Who is giving them tó ta ló ń ta information sí síta? So we have a whole lot work to do. Honestly, we have a whole lot work to do. Kọ́nà kó ràn wá lọ́wọ́ ni. But ẹ̀ tí Nàìjíríà bá fẹ́ da o, ẹ jọ, ìsàlẹ̀ ló ti máa da wá. We need total grassroots reorientation. We have to be going from primary school ká bẹ̀rẹ̀ sí reoriented because we are corrupt. I don't know, we are monumentally corrupt.
Prince Labi.
Onile, sorry, can I quickly step in before you guys, if you guys don't mind?
All right, no problem, sir.
Before you guys move away from the point I want to make before I go to the comment section. I greet everybody and on the comment section and panelists. There's one very important point that Miriam mentioned, and I know, Onile, you were a little bit reluctant and against it, that you don't agree with her. But and I think Prince Labi is also going that direction to support what Miriam said, and I just want to throw a little bit of light on it. For sure, 100%, at the government, our leaders in Nigeria has failed us as a citizen. They failed people in Nigeria woefully, 100%. There's no discussion about that. It is a statement of fact. And they have to step up. And a lot of things have become norm. It's a shame. A lot of people in government should bury their head in shame with what is happening in Nigeria, the killing. Nigeria has become a jungle as far as I'm concerned. It's no more a country. In a country where people, citizens, I do not understand. I know the meaning of citizen, literary meaning, but I do not understand the meaning of citizen or the importance of that word citizen until I start to live in diaspora. When you talk about citizen, the way you should value your citizen as a government, we don't have it. And that is the reason why it's sad. That is the reason why that some people will take their laws into their hand and go into a place and kill people like fowl, like animals. And nobody is doing anything about it. It's normal. It's okay for human beings to be killed like that. What I want to talk about is that is by the side with sorry, let me send this email one second. That's by the side with the government, but we have our own issue too as citizens living in Nigeria. And Miriam mentioned a very, very important one. You see, we need attitude change in Nigeria, starting from the cradle. It's an overhaul. It should be an overall process. We have to start from childhood. And I don't know how we're going to do that because I don't see people, even individuals, like somebody mentioned, I think Prince Labi, take this Joseph Mohbad as an example and see how The reaction and the people's participation. That will tell you the kind of people that we are dealing with. Now we need an attitudinal change in that country, either we like it or not. Miriam talked about people cutting corners when it comes to payment of bills, right? We want electricity 24 hours. Let me not lie to you, electricity is very expensive anywhere in the world. I don't know what people pay. I will take for an example, I don't know, in my house, I paid maybe in summer when it's not hot and the AC is not on, I pay like $300. I pay as high as $450 in winter or more. So it's expensive. And I'm sure if you ask another person living up in the diaspora, they will tell you how much they pay. All these things, and we pay tax. And I will beat my chest 100%. I was paying tax. I have a tax ID when I was in Nigeria. I pay my tax in full. But the thing is, a lot of people, a lot of us want all these benefits, but we don't want to play our own role. Somebody will go and do one thing that the meter is not reading for the electricity in the house. I mean, we want a change. How do we want to change doing that? What I'm trying to say is this. We need to also talk to ourselves. Every time we point these fingers at the government, of course, the government has like 95% or 90% of the problem, or take the 90% of the problem. But the thing is that we have our own. I mean, it's not even 90%. I would just say 60-40. That is one of the things. People don't pay taxes. Do you know how all these things that are enjoyed in diaspora because people pay taxes? If you evade taxes, it's a serious issue. If you are caught, you can go to jail for it. So, but we are not ready to pay taxes. A lot of people don't want to pay taxes in Nigeria. They want to find a way to make sure they are not paying or report they are earning. They are cutting corners on facilities that are provided by government, which the government have to also maintain with the bills that you are paying or your taxes. So I want us to also continue to talk about this to ourselves. Let's not shy away from that. Let's not lie to ourselves. I am very sad when I saw everything that's been happening with this Boko Haram thing, and people just concentrate on their campaign. It's like your house is on fire and you are dancing to a music. That's what I'm saying. It's sad. It tells me people have sold their conscience to whatever cult or whatever thing that they are into. Because I can't understand how people are being kidnapped and killed, and all these politicians care about is their campaign for 2027. It's a sad story. We should all be concerned. All of us, we should all be concerned. But while we're talking about this, the people that we have put in charge of running our country, let's also talk to ourselves. We also have a role to play. Let's just have an attitudinal change. Let us not evade taxes. Let us pay. Shit. Sorry. Let us pay. I'm going to just say, let us pay for all facilities that are provided for us. Don't let us cut corner. And God will help us. Thank you, everybody.
Tọ́ everybody ti wí wí wí. Awí wí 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 màmá wo Làgàtà. Ṣé Mariam náà ti sọ Damlog, how are you? All right. Ẹ jẹ́ ká play kí ni ẹ ta ló mú orúkọ báyìí?
Àwọn.
Ládìpọ̀, ojú wọn kàn lè ní. Ẹ wojú wọn yé lè.
Ládìpọ̀ wà.
Ẹ àdúgbò wo ló jà fún? Àdúgbò wo ló jà fún? Àdúgbò wo ló jà fún?
Ẹ ọmọ market ló ṣílè epo sálẹ̀. Ṣáàmù sábò kàn lójúbọ ilẹ̀. Lọ jẹ́ náà láì TikTok ẹ ṣáàmù bàbá mi.
Wọ́n ti mú sílẹ̀ lẹ́yìn.
Àwọn tí mo ṣe.
Bàmí òòṣà. Ọ̀dẹ́bẹ̀ ọmọ.
Ẹ̀jẹ̀ rẹ̀ mú petition wa mú sí náà wa o. Ẹ wá mú wa ká tó lọ o.
Lagata.
Ọ̀gá mi.
Lagata.
Are you talking to you?
Bá mi fún ₦5,000. Màá send ẹ̀ sínú account ẹ̀. Fún mi l'account ẹ̀. Lagata. Ta ló change kìíní? Why you use it? Lagata o. Ó ti máa kúrò ń bẹ́ẹ̀ nìyẹn. Wọ́n mi bó ṣe rè. Ẹ jẹ́ n play kínní ìkẹ́ tó kí wọ́n bó ṣeré tó sọ̀rọ̀. Bóyá wọ́n á rí nǹkan bá wa fi ọ̀rọ̀ gbá lórí nínú nǹkan tí mo fẹ́ play yìí. Ẹ máa gbọ́ o. Ẹ máa gbọ́ o.
Lúyà àṣìlúyà àwọn olórí la ṣìyàn. Àṣìlúyà àwọn olórí la ṣìyàn. Àṣìlúyà àwọn olórí àwọn la ṣìyàn. Nínú gbogbo tọ́lọ̀ wọn bá dá èèyàn, àwa èèyàn la lójú ìka ń gbénu wa, ṣìbí ń gbénu wa, gbogbo nǹkan tí ń dábòrò nínú wa. Orí orin kan tí àga akọrin kan ṣe jáde tí wọ́n ṣe fáwọn corners, àgbà akọrin wọ́n ṣe orin jáde fún àwọn corners. Ẹkún gbọ̀n mí, inú mi bàjẹ́. Ah!
Ah, á dáa fún máa yìí. Nígbà tí mo rí Alhaji Wasiu Ayinde tó lọ ṣe orin fún àwọn Gunners, tó ṣe orin fún Phil Ball ní ìtẹ́bí ń pààyàn lọ́wọ́, tó jẹ́ pé bàbá Alhaji Wasiu Ayinde pẹ̀lú àwọn tó ti àwọn èèyàn yìí débi tó dé yìí, nítorí pé wọ́n gba cup ní London, ẹ̀dẹ̀ wọnú studio, ẹ̀dẹ̀ lọ ṣorin ìyẹn. Number one, ẹ máa gbọ́ o.
Fún àwọn Gunners, ẹkún gbọ̀n mí, inú mi bàjẹ́. Ah! Ẹ lè ṣe orin jáde fáwọn Gunners, alẹ́ ẹ lè ṣe orin jáde fún pànìyàn tó ń lọ nínú Nàìjíríà látọdún yìí. Ẹ̀jẹ̀ sàn, ẹ̀jẹ̀ ń tálẹ̀ nínú Nàìjíríà, ebi ń paráàlú, kò sí náà, ìbí yẹn ti dojúrú. Ẹ ló fi ìṣẹ́jú kan kẹ́ ẹ fi ṣe, kẹ́ ẹ tiẹ̀ fi ṣe music kan jáde.
Àtàlájì Wasiu Ayinde máa fi kú, tó máa fi kú, tó máa fi jí padà, wàláì wọn ò lè ṣe orin kan bú gọ́ọ̀mẹ̀ntì mọ́ láyé wọn tó máa fi kú, because wọ́n ti jẹ níbẹ̀, wọn ò lè sọ òdodo mọ́ tó máa fi kú bọ́ ṣe wà yẹn. Tí Alhaji Wasiu Ayinde máa fi kú, tó máa fi bury wọn, wàláì wọn ò bí yàrá ya wọn dakọ́ lọ ṣe orin kọ́ bú gọ́ọ̀mẹ̀ntì mọ́ láyé wọn, because inú ibẹ̀ ni wọ́n ti ń jẹ, inú ibẹ̀ ni wọ́n ti ń
Primary election ló wọlé bọ́dà láti àwọn ló wọlé primary election Lagos Island, Lagos State, ọmọ wọlé primary election.
Can you imagine? Irú yẹn ló máa wá kọrin abu a sọ pé gọ́ọ̀mẹ̀ntì sí i kò dáa, kò lè ṣẹlẹ̀ mọ́ tí Alhaji Wasiu Ayinde máa fi kú, unless tó bá tún wá ló máa tún kọ irú orin yẹn.
Fún àwọn Gunners, ẹkún gbọ̀n mí, inú mi bàjẹ́. Ah! Ẹ lè ṣe orin jáde fáwọn Gunners, alẹ́ ẹ lè ṣe orin jáde fún pànìyàn tó ń lọ nínú Nàìjíríà látọdún yìí. Ẹ̀jẹ̀ sàn, ẹ̀jẹ̀ ń tálẹ̀ nílùú Nàìjíríà, ebi ń paráàlú, kò sí náà, ìlú yẹn ti dojúrú. Ẹ ló fi ìṣẹ́jú kan kẹ́ ẹ fi ṣe, kẹ́ ẹ tiẹ̀ fi ṣe music kan jáde. Ẹ lè kọ nìkan jáde fún gbogbo tó ń ṣẹlẹ̀, atrocity tó ń ṣẹlẹ̀ láàrin ìlú, kò dọ́dọ̀ yín torí ẹ̀yin lẹ wà ń bẹ̀.
Ẹ lè ṣe orin jáde fáwọn Gunners kẹgbà kọ́ọ̀pù. Àwọn ìtàjẹ̀sílẹ̀ tó ń ṣẹlẹ̀ lu Nàìjíríà, ìpànìyàn, gbogbo ogun tó ti ń ṣẹlẹ̀ lu, ogun abẹ́lé tó ń ṣẹlẹ̀ lu Nàìjíríà, ẹ̀ lè sọ̀rọ̀ pa ẹ̀, ẹ̀ lè kọ́ nípa ẹ̀. Gbogbo ogun ìtàjẹ̀sílẹ̀ tó ń ṣẹlẹ̀ lu Nàìjíríà, wọ́n pààyàn Plateau, wọ́n pààyàn Borno, wọ́n pààyàn Kwara, wọ́n pààyàn lọ́yọ̀ọ́, wọ́n pààyàn gbogbo ní Nàìjíríà, ẹ̀ lè kọ́ orin pé káwọn olóyè gbà wá. Àmọ́ ẹni kan ní báwọn Gunners pé ẹgbà kọ́ọ̀pù. Gbogbo ní Ọlọ́run ó bí yín kẹ́ tó kọ́pọ̀lọpọ̀ bá tó kò ní ayé, Ọlọ́run ó bí wá, yóò tún bí wá lọ sàárè bá ń lọ. Nígbà tí bàbá Ọbásanjọ́ tó wà lórí oyè, ẹ mọ̀ kọ́ yín, ẹ kọ́ yín alẹ́yìn rẹ̀ wá ń bẹ̀ lónìí, ẹ lè kọ́ yín, gbogbo yín dákẹ́. Ọlọ́run ó bí gbogbo wa, Ọlọ́run ó bẹ, yóò bí wá nú ayé, yóò tún bí wá nú sàárè pé báwo la ṣe lò ó. Kí ló dé táwọn èèyàn ń wíkẹ́ẹ̀dì báyìí? Kí ló dé táwọn burú báyìí? Láti ìgbà tí wọ́n ti ń gbẹ̀mí àwọn èèyàn, tí wọ́n ti ń pa àwọn èèyàn nílùú Nàìjíríà, tílẹ̀ ti mú tálá ní gbogbo ọmọ Nàìjíríà, ẹ̀ lè kọ́ ìyà. Àwọn ẹni ṣe wọn lọ́nà kọ́ yá sí ẹ̀gbà kan tí ó kùn wá lọ́wọ́, tó kùn wá lẹ́sẹ̀. Irú ìlú wo la wà iná torí Ọlọ́run? Ibo la ń lọ náà? Irú ẹ̀dá wo lọ́lọ́run dá wa náà? Tẹ́jẹ́ ò tiẹ̀ jẹ́ kankan lójú wa, ẹ̀mí ò jẹ́ kankan lójú wa, àbìkítà. Ẹ̀wọ̀n bó ṣe ń dún àwọn èèyàn lọ́rùn, bó ṣe ń pa àwọn èèyàn ojoojúmọ́ ní gbogbo yín rí. Owó wájà á bá yín, owó tẹ̀ ní mú lọ sínú sàárè. Owó tí kankan yóò ní mú lọ sínú sàárè. Àwọn tó lórúkọ lánàá dà, àwọn olórúkọ àná dà, wo náà ti wà, kí wọ́n lọ nù sàárè? Gbogbo ń tẹ̀ ń sáré káàkiri lórí ẹ̀ nínú ayé, owó ni, owó, owó ni. Ẹ fílẹ̀ ìjọ kan wọnú kòtò. Ẹ jẹ́ abẹ̀rù Ọlọ́run, ẹ jẹ́ abẹ̀rù ọjọ́ ọ̀la wa. Kí ló dé tó wọ́n jàrá bá wa ná? Kí ló dé ta nífẹ̀ẹ́ owó ju ẹ̀mí wa lọ? A nífẹ̀ẹ́ owó ju ẹ̀mí àwọn èèyàn lọ, ẹ̀mí àwọn èèyàn ò jọ wá lójú. Kí ló dé? Nígbà tí bàbá Ọbásanjọ́ wà ń bẹ̀, ẹ̀kọ́ rẹ̀ gbogbo ayé ló gbọ́. Àwọn bàbá àwọn eléyìí tí gbogbo wọn ti débẹ̀, tẹ́mi ti ń sọnù, táyé àwọn èèyàn ti ń bàjẹ́, tí ṣòro ti dé bá gbogbo ọmọ Nàìjíríà, ẹ̀ fi gbàgbọ́ sọ̀rọ̀ yìí. Ọlọ́run ó bi gbogbo wa, Ọlọ́run ó bi wá léèrè pé báwo la ṣe lórí ayé. Àṣìlúyà àwọn olórí la ṣìyàn, àṣìlúyà àwọn olórí àwọn la ṣìyàn. Nínú gbogbo tọ́lọ̀ wọn bá dá èèyàn, àwa èèyàn la burú jù. Ìka ń gbénú wa, ṣìbí ń gbénú wa, gbogbo nǹkan tí ń jáburú ní gbénú àwọn èèyàn. Mo rí orin kan tí àgbà akọlẹ̀ kan ṣe jáde tí wọ́n ṣe fáwọn Gunners. Àgbà akọrin.
Mọ́mí bó ṣe rè, ẹ jẹ́ n release yín mà. Mọ́mí bó ṣe rè.
Ẹ kú àtàárọ̀ sà.
Yeah, ẹ káàsán mà.
Ẹ pẹ̀lẹ́ sà. Mo kí gbogbo lérò àkó òun látàárọ̀. Mo kí gbogbo àwọn táwọn comment section. Ẹ ṣe olórí ẹbí. Inú mi dùn pé gbogbo wa ni à ń sọ bí kíní bí ọ̀rọ̀ yìí ṣe rí lójú wa. Gbogbo wa dẹ̀ ló kàn. Ẹni tó bá ní òkàn, irọ́ ló pa. Àbáwọn èèyàn ṣe sọ, àwọn aráàlú, àwa náà nípa tá a máa kó bí ìjọba ṣe ní ipa láti kó nínú gbogbo ọ̀rọ̀ tó ń lọ yìí. Àwa aráàlú yẹ ká check ara wa, because ó dàbí pé nítorí pé wọ́n rí pé àwọn aráàlú, ohun tó ń ṣẹlẹ̀ kò síbi tán tì wá sí tí à ní adjust ni àwọn olórí wa náà fi ń ṣe wá, náà fi ń gbà wá bí bọ́ọ̀lù. But tí àwa aráàlú náà tá bá dúró lórí ẹsẹ̀ wa, tá ṣe nǹkan tó tọ́, tá ṣe nǹkan tó yẹ, tá bá dìde, tá bá demand fún nǹkan, àwọn ìjọba tó ń jọba lé wa lórí, wọn á lè dá wa lóhùn. But tí àwa gan, ipa tó yẹ ká kó, tá a bá kó, wọ́n ṣe ń ṣe yìí, wọ́n á máa rò pé bẹ́ẹ̀ ló ṣe tẹ́ wa lọ́rùn ni. Àwa aráàlú dẹ̀ pọ̀ ju ìjọba lọ. Kí àwa aráàlú ká dìde, ká má jẹ́ pé lóòótọ́ bí ọ̀rọ̀ Nàìjíríà ṣe rí, tó jẹ́ pé àtijẹ àtimu lolúkálùkù ń wá káàkiri, òun ló dẹ̀ wà lórí ọkàn wa. Ká ní ẹ̀mí ìfijì, ẹ̀mí ìfijì pé ká lè sacrifice.
Ká lè fira wa jì. Kò sẹ́nì kankan tó gbàdúrà pé kán gba ẹ̀mí òun lọ́nà àìtọ́ àbí lọ́nà àìyẹ, but tí àwa aráàlú tá a bá lè fi pé lóòótọ́ ìyàn wà nílùú, ebi wà nílùú, tá a bá lè sacrifice pé nígbà tí ìpè bá ti dé, tá a bá lè fi ebi panú, ó máa dáa púpọ̀. Ká dẹ̀ má fi dá pé àwọn tí wọ́n jẹ́ pé wọ́n wà ní the lower echelon of the pyramid, àwọn tó jẹ́ pé ebi ń pa nìkan àbáwọn tó wà vulnerable, àwọn nìkan ni ó kàn, àti àwa tó jẹ́ pé Ọlọ́run kẹ́ níwọ̀nba, ká lè rí ọwọ́ mú lọ sẹ́nu, tó jẹ́ pé pẹ̀lú gbogbo nǹkan tíjọba ń ṣe, Ọlọ́run sì ń bo àṣírí wa. A gbọ́dọ̀ fi dá apá kan. Gbogbo wa la ní láti darapọ̀. Nǹkan tó bá yẹ ká ṣe, ká ṣe, ká jẹ́ our brother's keeper, ká bẹ̀rẹ̀ láti inú ilé wa débi agbègbè wa. Ká má jẹ́ kí gbogbo pé tí wọ́n bá ti fún wa ní nǹkan, ẹnìkan ti sọ pé àwọn òbí wa bóyá tán wà ní gbèríko àbí tán wà ní villages, ká má ti torí pé kò síná níbẹ̀ ká fún wọn ní enlightenment, ká jẹ́ kán mọ rírì pé àwa aráàlú á nípa táwa náà máa kó nínú ìjọba wa. Àwa àtàwọn tó ń ṣèjọba wa lórí, àwa náà níjọba. Àwọn a kàn fi wọ́n sípò, wọ́n wà nípò yẹn, kì í ṣe nípa agbára wọn. It's just a privilege, but a ti rí i pé wọ́n misuse the privilege yẹn. But tá a bá dúró lórí eékún wa níbi tó yẹ ká ti dúró, ká sọ̀rọ̀, ká jẹ́ kí òtítọ́ kó múlẹ̀. Tá a bá ń torí pé ẹ mo mọ àwọn kan níjọba, àbí wọ́n máa fún mi ní nǹkan kan, àbí nǹkan tí mò ń retí láti gbà, ẹ̀tọ́ wa náà gbà lọ́wọ́ wa yẹn. Wọ́n fi tán fún wa yẹn, wọ́n fi ń gba right wa lọ́wọ́ wa ni. If we don't know, kò sí gbogbo àwọn ìlú tó da lágbàáyé, kò sí wọ́n sì ní kùdìẹ̀kudiẹ, but you know what? Wọn ò ní tìtorí pé ìjọba ń ṣe ẹ̀tọ́ àwọn fáwọn kọ́ má lè sọ òtítọ́ fún ìjọba tí ìpè bá dún. Èyí tó ń ṣe jù gan lẹ máa rí tó yẹ pé wọ́n ń criticize jù. Nǹkan tí ìlú tó fi ní tẹ̀síwájú nìyẹn. But tá a bá sọ pé torí pé ebi ń pa wá, tó bá ti gbé gàrí wá, tó gbé ìrẹsì wá, pé à wọ́n ní tẹ́bí bá ti kúrò nínú ìṣẹ́, ìṣẹ́bùṣe, à ọjọ́ iwájú wa ń kọ́? Tó bá fún wa ní rice lénìí, tó fún wa ní rice lọ́la, ṣé wọ́n ṣe ń fún wa lọ, wọ́n ṣe máa fún wa lọ títí láì nìyẹn? Ṣé wọ́n ṣe máa fún wa lọ títí láì nìyẹn? Gbogbo àwọn nǹkan tó jẹ́ pé ẹ̀tọ́ wa, wọ́n fi ń dùn wá. Tó bá ti wá di pé election season ń bọ̀, wọ́n á máa fi oríṣiríṣi, wọ́n á máa fi tù wá lójú. And àwọn tó dẹ̀ ń ṣiṣẹ́ nú wọn, àwọn tí ò ṣe, wọn ò jẹ́ kí iṣẹ́ àwọn tó ń ṣe, wọn ò jẹ́ kó yọ. Àwa náà la máa lọ bá wọn. Ah, àwọn àgbègbè báyìí, district báyìí, tẹ́ bá ti ṣe léyìí fún wọn, wọ́n á dìbò fún yín. Gbogbo àwọn nǹkan tó yẹ kó ṣe fún àwọn aráàlú tí wọn ò ṣe, tó bá ti di pé election bọ̀, ẹ máa rí wọn, wọ́n á máa bring up different projects. Tó bá wá di pé wọ́n wọlé tán, púpọ̀ náà àwọn project yẹn, wọ́n lè máa continue ẹ̀. Kò sí succession plan, especially tí ò bá ti kí ń ṣe party wọn ló tún, party tó wà ńbẹ̀ ló tún wọlé. Party míì tó bá tún wọlé, wọ́n á tún gbé policy míì jáde, wọ́n á tún gbé project míì jáde, á di abandon project. So àwọn aráàlú lá láti dìde, lá láti jẹ́ kí ìjọba mọ̀ pé a mọ ẹ̀tọ́ wa lábẹ́ òfin. A ń láti do away from àwọn little little things wọ́n fi ń attract wa, so that a lè lẹ́nu ọ̀rọ̀, because èèyàn ẹni tó bá jẹ dòdò kò lè sọ òdodo. Ẹni tó ń rí jẹ lábẹ́ ìjọba tí ò ṣe dáadáa, tó wà láàárín àwọn aráàlú tí yà ń jẹ, tí nǹkan ò lọ déédéé, tó bá di day of reckoning, yóò ní lẹ́nu ọ̀rọ̀. Kí ló ṣe fẹ́ bá ìjọba yẹn sọ̀rọ̀? Because wọ́n máa call wọn náà out. Àwọn tó mọ̀ ń pa ẹ̀, àwọn tẹ́jọ́ wà ń bẹ̀, wọ́n á sọ fún ẹ pé ọ̀rọ̀ wo ló fẹ́ lọ sọ. But tá a bá ti jẹ́ pé a ní ìbẹ̀rù Ọlọ́run, a dẹ̀ fẹ́ràn ara wa, a dẹ̀ ń wá ìtẹ̀síwájú orílẹ̀-èdè Nàìjíríà, ó yẹ ká dúró lórí ẹsẹ̀ wa ni. Tá a bá rí òtítọ́, ó yẹ ká ṣòdodo ni. Tá a bá ti ṣòdodo, kò sí bí a ṣe fẹ́ sọ̀rọ̀ nípa gbogbo nǹkan tó ń lọ.
Conscience wa gan náà á máa sọ fún wa pé ṣé ìwọ náà ò sí lára wọn ni. But tí àwọn aráàlú tá bá rí àṣìṣe, tá bá rí nǹkan tí ò tọ́, tá a dúró pé àwa náà fẹ́ correct ẹ̀, á lè lẹ́nu ọ̀rọ̀. Tó bá ti ń fi nǹkan tí ò tó fi ń tọ́ wa lẹ́nu wò, táwa náà dance to it, àwọn nǹkan tó ń ṣẹlẹ̀ ló máa máa ṣẹlẹ̀ yìí. Wípé wọ́n fún wa security, kì í ṣe pé bóyá pé a ní láti bẹ̀bẹ̀ fún un. It's our right under the law. Wípé wọ́n fún wa ní healthcare system is our right under the law. Wípé wọ́n fún wa ní good road is our right under the law. Gbogbo àwọn nǹkan tó ń fún wa yìí, púpọ̀ nú ẹ̀ kì í ṣe pọ̀fẹ́ ló bá dé. Àwọn aráàlú àdẹ sọ pé tó bá tiẹ̀ sọ pé ká sanwó fún àláàsan, but mélòó nú ẹ̀ la ní? How many general hospital la ní ní Nàìjíríà? Ẹ bẹ̀rẹ̀ látòrí local government, mélòó la ní compared to the population ta ní from each local government, which is the grassroots? Tẹ bá lọ síbẹ̀ lásán, tẹ bá lórí ń fọ yín, kó tó dá yín lóhùn gan lásán, ẹ̀yin lẹ máa lọ jí káwọn mọ́lé. It's only in Nigeria. Ẹ máa lọ sí state hospital, federal hospital, káwọn tó ń ṣiṣẹ́ ńbẹ̀ kan tó resume, àwọn tí nǹkan ṣe, ẹ máa jókòó ní general hospital. Ó dẹ̀ sì wà bẹ́ẹ̀ lẹ ti máa lọ mú nọ́mbà. So níbo ni ìjọba wa, níbo ni wọ́n fi gbogbo ohun tó yẹ kán ṣe fáráàlú bò náà fi sí? But wọ́n rí i pé àwọn aráàlú, we are die-hearted human being. Tí wàhálà bá wà, tí ìpèníjà bá ti wà lórílẹ̀‐èdè Nàìjíríà, wọ́n mọ̀ pé àá tún devise another way láti survive, and that is why wọ́n fi mú nǹkan jẹ mọ́ wa lára. Tó bá jẹ́ wípé àwọn ohun tó ń ṣẹlẹ̀, àwa gangan á dúró lórí eékún wa ni, á jẹ́ kí nǹkan bàjẹ́ káwa gan tó máa fi ìpè síta. Táwọn tá a dẹ̀ pè lórí tó bá níbẹ̀rù Ọlọ́run, tó bá mọ̀ pé there is something they call accountability, pé respect tí àwọn aráàlú ń fún wọn, they have to earn it, kì í ṣe automatic. Tá a bá respect àwọn tó wà ń jọba, òfin là ń respect, òfin òun là ń respect. Do unto others as you like others to do unto you, ó wà ní Bible. So tí àwọn ìjọba wa, tí wọn ò bá ṣe ẹ̀tọ́, wọ́n ti rí wa bẹ́ẹ̀ ni, wọ́n ti mọ weak point wa, wọ́n ti mọ̀ yìí pé tí ebi tó ń pa wá, táwọn bá ti fún wa ní nǹkan tó lè tán ìṣẹ́ for just a little time, à dance to their tune, à gbà pé nǹkan tó ń ṣe wá bí pé nǹkan kan ń ṣe wá. Nǹkan tí ń ṣe orílẹ̀-èdè Nàìjíríà kì í ṣe ní kì í ṣàná. How many years ní Nàìjíríà máa clock lọ́dún yìí? 66 years. Kí ni àwọn nǹkan tá a lè tọ́ka sí? Gbogbo àwọn infrastructure tó ti wà tipẹ́ òun ló wà. Àwọn new one tó ń ṣe, báwo ló ṣe lè stand the test of time, tó jẹ́ pé tó bá di lọ́la kò ní wà dilapidated? So gbogbo àwọn nǹkan wọ̀nyí, àwọn aráàlú, àwa gan láti bára wa sòótọ́ ọ̀rọ̀. We have to wake up from our slumber. Àdẹ̀ṣẹ̀ṣẹ̀ máa sọ, but until táwọn aráàlú bá mọ̀ pé agbára táwọn ìjọba yìí ní, gbogbo wa la jọ ní agbára yẹn. But different tó wà níbẹ̀ ni pé gbogbo wa kọ́ la máa wà lórí àlééfà. Nǹkan fi ń pè democracy nìyẹn, is the government of the people, by the people and for the people. Bó ṣe bẹ́ẹ̀ ló ṣe rí níbi táwa ti wá. Ẹ má jẹ́ kí n tá máa jẹ́ ká fi bọ́jọ́ ọ̀la wa jẹ́, àbí ká fi bọ́jọ́ ọ̀la àwọn ọmọ wa jẹ́. So gbogbo nǹkan tó ń rí táwọn aráàlú ń ṣe, òun ni ò lè fún àwọn kan ní ẹnu ọ̀rọ̀ láti dìde láti sọ̀rọ̀. Àwọn ìjọba wọn, wọ́n ti rí wa bẹ́ẹ̀, wọ́n dẹ̀ ti mọ ibi tá a kù sí, wọ́n fi ń penetrate wọ̀ wá lára. Àwọn ìlú tá a wà yìí, olórí ẹbí, ẹ nídìí láti mọ anybody, ẹ nídìí. Tí election bá ń bọ̀, wọn mi tí ìlú onítọ̀hún tó máa sọ pé òun ló ń bribe any citizen. Èyí tó bá ṣe gbà tí ò bá tiẹ̀ débẹ̀, tó máa ló máa ní kọ́ contest fún òun. Àwọn tó tiẹ̀ wá bẹ̀ gan, àwọn tó fi wọ́n síbẹ̀, tó bá rí i pé àkókò tó wà ń bẹ̀, wọn ò wá padà fáwọn ní report, wọn ò wá padà láti discuss pé ok, báwo ni district wa, báwo ló ṣe ń ṣe, báwo ni locality mi, ẹ̀yin tẹ́ ẹ yàn mí síbẹ̀, báwo ni mo ṣe ń ṣe, tí ò lọ ṣe town hall meeting pẹ̀lú wọn, tí ò listen sí agitation wọn, Kò lè lórí ọ̀fẹ́ àti padà lọ. Bẹ́ẹ̀ la dẹ̀ ráwọn kan tó jẹ́ pé wọ́n ti wà ńbẹ̀, wọ́n dẹ̀ ń rí elect wọn for several years. Torí kíni? Torí pé wọ́n gbọ́ràn sáwọn tó ń yàn wọ́n sí àwọn wards wọn, àwọn tó ń ṣe ìjọba lé lórí. Wọ́n gbọ́ràn sí wọn lẹ́nu ni. Wọ́n jọ ń ṣe ìjọba ni, kì í ṣe àwọn nìkan náà ń ṣe é. Wọ́n kàn lọ́ ń ṣe ògbìfọ̀ fáwọn aráàlú ni. Ṣé ti wá rí bẹ́ẹ̀? Àwọn òfin tó ń ṣe ní ìlú wa ní Nàìjíríà, how many of our citizens la mọ bí òfin yẹn bó ṣe ń come to? How many districts, how many locality làwọn chairman wa, làwọn representative wa, state ni tó fi mọ́ federal, àwọn fún ló fi ń bá wa ṣèpàdé láti sọ pé, òkè, kí ló ń jẹ wá níyà? Àwọn nǹkan tá à ń ṣe, èwo lẹ rí tá a ṣe dáadáa? Èwo ló kù díẹ̀ káàtó? Kí làwọn ìpèníjà? Kí ni nǹkan tó yẹ ká fi ṣe priority? How often ló ń bá wa ṣe gbogbo yẹn? A máa rí wọn lórí ẹbí, a rí wọn o. Kàkà bẹ́ẹ̀, wọ́n á tún máa fi oríṣiríṣi, ẹ máa gbọ́ pé wọ́n pín mọ́tò tí ìyà dẹ̀ ń jẹ aráàlú. Mọ́tò tẹ́nìkan máa gbà, ó tó fìdí street kan. So báwo ni Nàìjíríà ṣe fẹ́ dáa? So èmi rọ̀ wá ní àwọn aráàlú, àwa náà ní púpọ̀ láti ṣe. A ní a lot láti ṣe. Àwọn ọ̀wà àbàjẹ́ tá a bá rí ládùúgbò wa, ẹ jẹ́ ká stand up to it. Ẹ jẹ́ ká stand up to àwọn nǹkan tó ń ṣẹlẹ̀ sí Nàìjíríà ni. Tó bá jẹ́ pé àwọn ìlú míì ni, a ti fẹ́ pàlú yẹn run tán. But bóyá Ọlọ́run dá wa lẹ́yìn ọ̀tọ̀ ni, I can say. A jẹ́ ẹ̀dá tó jẹ́ pé we are dieted. Kò sí bí nǹkan náà ṣe lè lo tó, Ọlọ́run á tún devise a way, á tún wá ọ̀nà míì tá a máa fi survive. And that is the more reason táwọn ìjọba wa fi ń rò pé ìyà ò tí ì jẹ wá tó. Nǹkan ṣẹlẹ̀, àwọn ìjọba wa, àárí wọn kọ́ máa dìde, kọ́ máa ṣèpàdé, kọ́ jáde, kọ́ roll sleeve wọn up pé kínní ìṣe à ń láti wá end to it. Àwọn èèyàn ń gbèyàn pa, wọ́n abduct àwọn èèyàn, àá tún máa rí wọn, wọ́n display owó bí ìgbà tán lè carpet sílẹ̀ lẹ̀. Wọ́n dẹ̀ tún fi ń lá wa lójú. Wọn ò jẹ́ ká lè sọ̀rọ̀. Ẹ àwọn ẹ̀dẹ̀ ń mú àwọn people yìí, ẹ fi wọ́n jófin. Bọ́tẹ́ bá rẹni tó ṣe nǹkan tí ò tó yẹn, ẹ gbé wọn, ẹ lọ arrest wọn. Àwọn tó ń sọ̀rọ̀ pé kí Nàìjíríà lè dá, ẹ máa gbé wọn, ẹ ní defamation of character ni. Where is that done? So olórí ẹbí, gbogbo wa, ẹ jẹ́ ká padà lọ sínú closet wa bí báwo ni, ipa wo ni mo kó, ipa wo ni mò ń kó, ipa wo ló yẹ kí n kó. Àwọn ọmọ wa, ká tọ́ wọn sọ́nà. Èyí tá a bá rí pé ẹsẹ̀ tó ń gbé kò tẹ́ wa lọ́rùn, ẹ jẹ́ ká yẹ̀ wọ́n wò. Àwọn ọmọ wa tó bá wà ní school, ẹ jẹ́ ká máa bójútó wọn. Kì í ṣe pé kán lọ kàwé ní school nìkan, kì í ṣe pé academic intelligence nìkan ni, moral, everything. Wọ́n kọ́ school gan pàápàá. So gbogbo kínní ó ṣe pàtàkì. Táwa gan bá ti ṣe, tá a bá ṣe ipa wa, à lè challenge àwọn authority. But tá a bá lọ sá sí abẹ́ àwọn ìjọba tó jẹ́ pé tó bá ti fún wa ní gúgúrú, tó fún wa lẹ́pà, wọ́n á fìpara ti tù wá. Àwọn tó rí gúgúrú gbà lọ́wọ́ ìjọba ńkọ́? Àwọn tó rẹ́pà gbà lọ́wọ́ ìjọba ńkọ́? Ṣé káwọn yẹn kán die in silence ni? Ẹ wo gbogbo àwọn tó jẹ́ pé they are homeless. Ẹ ń sọ pé bìkan ò dáa, ẹ ní ẹ lọ demolish àwọn àdúgbò kan pé ibi tán kọ́lé sí kò dáa. Ẹ jọ, àwọn ìjọba kó tó jẹ, àwọn tó ń kọ́lé àti àwọn tó ń kọ́lé lọ́wọ́, tẹ rí pé ibi tó ń kọ́lé sí kò tọ̀nà, what are you looking? Kí lẹ̀ ń wò tó fi kọ́lé yẹn? Ẹ wá dalé yẹn wó náà. Kẹ́ tó dalé yẹn wó, ẹ ní fi plan sílẹ̀. Olórí ẹbí, how many government state houses, àwọn ilé tíjọba kọ́, ilé olówó pọ́kú, àwọn mẹ̀kúnnù mélòó ló lè afford ẹ̀? Àwọn civil servants mélòó ló lè afford ẹ̀? Tẹ́ bá kọ́ two bedroom, ẹni kan wá san 60 million, 50 million. Ìjọ tó ti ń ṣiṣẹ́, tó bá ka iye tẹ́ olúkálùkù ti ń gbà, ṣó tó yẹn? Táwọn èèyàn bá kọ́, ẹ lọ dàwó ẹ níbi tó kọ́ sí orí ibi tó yẹ kí títì gbà kọjá ni, orí drainage system. Ìgbà tó fi ìpìlẹ̀ sílẹ̀, kí ni inspection tó lọ ṣe? What are we looking at? Àwa náà tá a dẹ̀ fẹ́ ṣe gbogbo tàwa náà tá à ń sáré pé ọjọ́ iwájú wà bẹ́ẹ̀. Nǹkan téèyàn bá pinlẹ̀ dáadáa, ó máa ní bá tó bá di lọ́jọ́ iwájú. Àní tọ ọ̀nà tó yẹ àti torí pé òkè, mo mọ̀yàn ní ministry, mo mọ̀yàn.
Tí n bá wá fi bú ọ tán, ẹ máa gbọ́ o. Ẹ̀jẹ̀ múùtù náà bá ní pariwo yìí.
Ṣe àgbà àpúfà gbogbo oògùn táwọn èèyàn wá ti ṣe adi.
Mute, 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 mute. Ṣé ń gbọ́ mi o? Tí n bá wá sọ̀rọ̀ kan ní ìsìn, yóò máa jà rẹ̀ lórí TikTok. Bí ẹkẹ́gbọ̀n rẹ̀ náà sọ bẹ́ẹ̀, bí ẹkẹ́gbọ̀n ẹ̀ sọ bẹ́ẹ̀. Ìwọ tó ọlọ́ọ̀ fẹ́ dá sí, tó sára gbígbẹ bí ara gílítì, tó ọlọ́ọ̀ fẹ́ dá sí. Tó bá wá dá sí, ọ̀rọ̀ kan péré ní sọ sínú ayé rẹ̀ tí ó tún já rẹ̀ lórí TikTok yẹn, ṣé ẹkẹ́gbọ̀n rẹ̀ sọ bẹ́ẹ̀? Ṣé ẹkẹ́gbọ̀n rẹ̀ sọ bẹ́ẹ̀? Ẹ lọ mú wọn sọ báyìí o. Ẹ lọ mú wọn sọ o. Orí ọ̀rọ̀ kan ni màá sọ fún ọ tó fi ní kọ́lí, tó fi ní kọ́lí, tó fi ní lè ṣe ń tọ̀. Ọ̀ ń tì mí bọ̀, ọ̀ ń tì mí bọ̀, mo ń sọ fún àwọn ọmọbìnrin náà dáná yìí. Ọ̀ ń tì mí bọ̀.
Ó dá wà lórí àwọn tí mo ń kọ́, tí mo máa kọ́ fún.
Ó yá, mú
Ṣé ìwà jọ pé mo ní kí wọ́n sì record lọ́mọ sí record sọ pé mi sọ bẹ́ẹ̀ ni.
Ọ̀ ń tì mí bọ̀ o, ọ̀ ń tì mí bọ̀.
Wọ́n á jẹ́ ẹni tí mi gbogbo yín ni mò ń bọ̀ wá fún lẹ́yọ kọ̀ọ̀kan.
Ọ̀ ń tì mí bọ̀. Sọ́ọ́rí ìwọ́n bá lọ fẹ́ dá sùn yẹn. Àti moderator àgbákàn tó lóun ní, àti moderator orí ikú tó lóun ní.
Ẹ wọ́n rò pé bóyá mo kí àmọ́ pé mo kí à ọba lọ mú ibi tí mo ti ní kọ́ ẹni bá tún tẹ́lẹ̀ sí ló máa kú ní ìsinsẹ́.
Again gan, this is gonna be Christmas parole again. A máa ṣe wọ Christmas ní bá ṣe wà yìí. A máa ṣe wọ Christmas ni. Mo dẹ̀ ń fi yín ṣiṣẹ́ mi lọ, mo dẹ̀ ń tó oúnjẹ ilé oúnjẹ mi ni mo wà yìí tí mo ti ń tó oúnjẹ yìí. Màá dẹ̀ máa fún yín láwọn báńgà tó ní máa fi lọ dàrú. Pot calling kettle black. Gbé ṣọ́ọ̀bù ẹ̀. Gbé ṣọ́ọ̀bù ẹ̀. Small boy ìwọ náà fọ́ fún. Gbé ṣọ́ọ̀bù ẹ̀. Carry your shop. Sọwárí wọ èyí tí sọ̀rọ̀ ọ̀hún. Sọwárí wọ alára gidi tí ń tiẹ̀. Ọ̀rọ̀ kan péré lọ gẹmí. Ọ̀rọ̀ kan látẹ̀lé káwọn èèyàn question ẹ lórí ọ̀rọ̀ tí wọ́n bá fẹ́ sọ sínú ayé rẹ̀ yìí. Wọ́n máa question ẹ. Ibi tó o bá ti gbé tó o ti rí, wọ́n lọ sọ̀rọ̀ àyè fáyé o. Bí IVF ni o, bí kinní ni o, ọ̀rọ̀ ṣàlàyé tiẹ̀ náà o. Ọ̀rọ̀ ṣàlàyé. Ọ̀rọ̀ ṣàlàyé, ayé máa bí ẹ léèrè. Where you see am? Bá a fẹ́ ní sí, kémi ló rẹ́rìn. Kàbúrò ẹ̀.
Wèrè lọ gbé ó saga jáde. Bí ẹni tí bá ṣe ó saga pẹ̀lú bá jáde nísìn, impact yẹn jẹ́ ni.
Ńgbà tó bá sọ fún ọ pé ẹ̀yin ọmọ ìdádámọ̀, ẹ bá ń bèrè ibi tó ti rí i. Kò sí tí ń dábàlagbà o. Fẹ́ yí àbí kí ló ń jẹ́ o. Kò sí àbò ti sọ fún ọ. Kò ní nínú àgbàlagbà lọ́wọ́ gbà wà ní o. Mo ti sọ fún ọ pé àgbàlagbà tèmi, èmi ò la
Ẹni tí wọ́n ní ó saga pẹ̀lú ẹ jáde wá.
Ṣùgbọ́n mi lè wú ẹ, mi lè wú egun ọmọdé lábẹ́. Wọ́n ló sọ tó aláyé tó bá ti rí tó gbé lọ́wọ́ òun kálukú sọ tó àti tó gbé lọ́wọ́. Do we talk? Wà á gbẹ́nu sí night. Ọmọ ìwé ẹ̀yìn nìkan lọmọ lẹ́mọ̀ lọ́sọ, ẹ̀yìn nìkan lẹ́mọ̀ yẹn bú mi ìbá yín dá sí tẹ́lẹ̀ tẹ́lẹ̀, mo bá yín ṣeré tẹ́lẹ̀. Ẹ jáde wá, ẹ bá jáde wá, ẹ̀ ní sóríire, ẹ lọ jáde wá.
Wọ́n ń ṣẹ́nu. Wọ́n máa ń ṣẹ́wọ̀n ló wá máa pàjọ́.
Ń gbogbo gbà, ń gbogbo gbà. Àwa ní ìjì kò sí tọ́fẹ́ ọ̀fà society nǹkan máa ganu sí kiri. Ẹ bá fi data yín ṣòfò. Èèyàn wà lọ́lùdé, ẹ wà lójú kan bí èmi adágún láti bí 6-7 years tẹ̀sí wà nílùú yẹn, ẹ lé bọ́ta. Ẹ tẹ̀ lọ Káyọ̀ tó náà lọ. Ẹ lọ Káyọ̀ tó tó abẹ́rẹ́ yín lẹ̀ dìde, ẹ akẹ́rẹ́ ticket, ẹ lọ Káyọ̀, ẹ lọ sí ọ̀lùdé. Ẹni tó bá kẹ́ ń pọ̀ lọ́kọ nínú yín, kó sùn ẹsẹ̀ ọkọ rẹ̀ fún wa. Ẹsẹ̀ nìkan ní kárí. Ẹsẹ̀ rẹ̀ sóò rẹ̀ fún wa.
Sọ yí gbogbo ń tọ́ bá a ṣe jọ bẹ̀rẹ̀ rí. Ọlọ́run ṣe pé mi ò delete ẹ̀ ní ìyàwó date tèmi àti ẹjọ́ bẹ̀rẹ̀ sí chat. Sọ pé fake ni wọ́n ń gbé síta. Fake ni yà lọ́wọ́ date yẹn. 5th of July. 5th of July. So, máa wo bẹ́ẹ̀ni àti ẹsẹ̀ bẹ̀rẹ̀ náà. Tèmi yàtọ̀ sí tiẹ̀. Tèmi, èmi ò ní gbé àf mi dẹ̀ ní court tó ti yọ 5th of July. Ọ̀rọ̀ pọ̀ gan.
Màá sọ̀rọ̀.
Ẹ wo tó lọ gbé fún wọn, screen record tó lọ gbé fún wọn. Ẹ wò.
Screen record, show for show. Òun ló pè mí tí ò jẹ́ sùn o. Olórí burúkú rẹ̀, mo fẹ́ sùn. Òru ní máa ń ṣe. Ẹ wo time, òru òru láago 11 ni kì í sùn. Ó pè mí ní fídíò, mi ò gbé. Ó pè mí ní voice note, mi gbé. Ìgbà tó wá yá, mo wá gbé, mo wá ní screen record, screen record ah, show for show, ṣó ti yé yín? So that tó bá dọ̀là yìí máa continue ẹ̀. Mo wá bí mo ní, "Are you still there? You are not sleeping." Ṣé ti gbọ́? Ó ní, "Afternoon, my love." Akú múra. Èyí tó parọ́ ni o, èyí tó parọ́ ni o, gbogbo lọ́tọ̀ pa. Ṣé àwò ìyá màdà ẹ̀ voice note wọlé pẹ̀lú ẹ̀. Ọ̀ àní mo sọ fún ọ, èmi ò tí ì ṣe sọ o, èmi ò ṣe o, mi ò tí ì ṣe o, torí mo fẹ́ kí wọ́n ṣe record gbogbo ibi tó ń gbé o. Yà, èmi ò ṣe show o, màá ṣe show fún ẹ o. Gbogbo tó send sí mi, gbogbo voice note tó send sí mi, èmi náà máa ṣe sódà wọ́n fi lè mọ̀ gbàtó gbogbo rárá tó fẹ́ ṣe o. Ìyẹn fílẹ̀ rẹ̀. Mama D, ẹ máa continue nígbà mo ti lọ rí WhatsApp tó dà wó lulẹ̀ yẹn.
Wọ́n máa tí ó pa.
Ẹ fi lẹ̀.
Pa. Àkú. Kọ̀rọ̀ para sí wọn.
Kọ́ ọ lọ mú ẹ̀yìn káàtì 1951 àti last year àtàwọn tí mo bá ṣe ságà, ẹ tí mo bá ṣe ságà, ẹ dá sí i.
Yes o. Ẹ bá dá sí kò ní.
Gbogbo ẹni tí jáde ní bá hàn nú ẹ̀, tájọ jí sínú ẹ̀ nípa rẹ̀, tó o bá jáde, kò ní dáa fún ẹ. O ti ready ayé ká máa jù bọ́ǹkì ọkọ ìyàwó kàlẹ́fà ni ọ́, so closeness yẹn kò ń ṣe tí wọ́n lè sọ pé ìyá àti ọ máa ń jí nílẹ̀ fún gist ní gbogbo ẹ̀ nígbèlẹ̀ tọ́ ìsùn mi lóru fún gist, gbogbo ẹ̀ wà bí. So má dààmú ara rẹ̀, ẹ bá fẹ́ kẹ́rí sí kó kẹ́rí sí inú yín.
Lórí orúkọ ara rẹ̀.
Ẹ jáde lójú lọ́wọ́ ni. Kí ni báyìí? Let's know the WhatsApp. Mo tún wọ́n mọ̀ wọ́n yìí, àṣẹrẹ lọ́ọ́ ni. Ẹ̀rọ pé mo máa ń ṣeré. Ojú abẹ́, ojú abẹ́, you are too classical. Ẹ ojú abẹ́ ti change. Ojú abẹ́ dúró, wọ́n fi kú lẹ̀ dáhùn. Yóò pọ̀ náà. Yà, mo ti save energy ni, mo ti save energy booster.
Tí mo sọ, nǹkan tí mo sọ fún ẹ nìyẹn. Ní sùúrù fún àwọn tó fẹ́ support ẹ̀yẹ gan ni kí wọ́n jọ jáde.
Fire for fire ni. Ẹ máa sọ̀rọ̀ yín lọ́dún ní ẹ̀jẹ̀ ń lọ fún ọkọ mi lóúnjẹ.
Ojú abẹ́ fọmọdé, ojú abẹ́ fọmọdé, kí ni tiẹ̀? Kí ni tiẹ̀ tí wọn náà fọ́ fún online? Kí ló kí tó jọ jùlọ àbọ̀ jùlọ? Oníṣáàtì mẹ́fà tiẹ̀ náà, ṣé wọn náà jùlọ àbọ̀ jùlọ? Pot calling kettle black. N tó tẹ̀ wá lọ́wọ́ gbogbo chat wa ń gbà yẹn, gbogbo ibi títí máa ń rojọ́, títí máa ń rojọ́ the best fún mi gbà yẹn, kí n tẹ̀ wá lọ́wọ́ jáde. Olórí burúkú, olówó gbóná. Ó máa bring house lọ́tẹ̀ yìí náà ni mo fẹ́ káwọn yẹn kun náà ni kí wọ́n jáde with full force pé àwọn support dára sí mi o, kájọ máa fà á lọ ni mo fẹ́ kó débẹ̀ ni ló ń débẹ̀. Ń jẹ́ bí àwọn olóòrùn tó ti wà nílùú kan láti bí ọdún 6, ọdún 7 tí wò lé bọ́ta, máa ń bú ẹni tí ń bọ́ta. Wọ́n ti pọ́n yín létọ́ ẹ̀yìn àpọ́nlé àbùkù ló kù, kò sẹ́ni tí ó parí eléyìí, kò sẹ́ni tí ó parí àjọ fà á ni rí yín burú. Bàbá dárúkọ ojú abẹ́ ìlérò ń jẹjẹ, ebi ń pa yín lánàá tí gbogbo ẹ̀dá kọ́ rọ́rọ́rọ́rọ́, ẹ̀rí kankan sọ kátìkàtì lẹ́ ń sọ lórí kíní yín kátìkàtì. Wọ́n ní wọ́n fẹ́ dá sí mọ́lù ẹ̀kọ́ sẹ́yìn kankan bọ́ọ̀tà with full force. Wọ́n fẹ́ kẹ́ bọ́ọ̀tà nù ló ń jẹ́ bẹ́ẹ̀ lábòsí mùnáfíkì ẹ̀dá.
Pé tán ṣe ń pẹ́ wọ̀n yẹn wọ́n
Ẹ nígbà téèyàn ń pẹ́ wọn yẹn, wá rò bóyá àwọn special kan, ojú abẹ́ ò lè bá wọn sọ̀rọ̀, ojú abẹ́ ò lè sọ bẹ́ẹ̀ fáwọn. Bọ́ọ̀tà with full force, bọ́ọ̀ ṣe bọ́ọ̀tà tẹ́lẹ̀, bọ́ọ̀tà padà nísìnyí. Ọba ní sunkún ayé ẹ̀ dá gbogbo ẹ̀rú pátápátá, kí gbogbo ẹ̀ dàrú, kó fọ́n kó fọ́n ká má pàdé mọ́, kí ìrandíran wa gọ́mọ̀ tó lè ṣe dáadáa papọ̀ mọ́ láyé ní dáa fún yín. Ah, ló wá dé àfẹ́ tó bá fẹ́ yọ lórí burúkú ni òní sọ pé ojú abẹ́ dákẹ́ tó ẹ bọ́ta kọ́tẹ́.
Wá lẹ́yìn èṣù, lẹ́yìn ìṣù ewùrẹ́, ẹ pẹ́ rí kẹtẹ́ ń wá gangan tẹ́ ẹ̀ fi ní ìsinmi látijọ́ ẹ̀yẹn, ẹ máa rí lọ́tẹ̀ yìí. Ah, kí ló wá dé? Ìjọba abẹ́ fọmọdé òun ló lògbò rẹ̀ tí ń lò kó má bàjẹ́ lọ́nà sí fọ́ kálukú tiẹ̀. Ojú abẹ onírọ́ àti gbọ́, ojú abẹ manipulator mọ́ wò mọ́. Kí ló wá kàn yín? Àfẹ́ tó wá fẹ́ ṣòfò ní òní sọ pé ojú abẹ́ tó ẹ̀ ó dákẹ́ fún yín tó ẹ bá rò bóyá ẹ jámọ̀ nǹkan kàbí ẹ jáde lọ́tẹ̀ yìí. Ẹ bá jáde, tẹ́ bá jáde lẹ́kú lọ́wọ́, ẹ sọ pé ọmọ àlè ni mí. Ní olórí burúkú, ẹ̀yin ọmọ òfò yìí. Adákẹ́ máa ignore, máa ṣe bẹ́ẹ̀ pé kò gbọ́. Ẹ máa tró sọ́ọ̀bù oríṣiríṣi sọ́ọ̀bù lẹ́tù kọ́ látìgbà tọ́lá ẹ̀ tó ti ṣẹlẹ̀. Ẹ èmi náà rí a máa tró sọ́ọ̀bù, a máa tró sọ́ọ̀bù. Kò nídìí kẹ́ tró sọ́ọ̀bù, ẹ̀yẹ dárúkọ ẹ̀ ní. Ẹ bá dárúkọ ẹ̀ tí ì bá dárúkọ yín, ẹ̀yin tẹ́ ẹ bá sọ tẹ́yìn náà gbé dání, tẹ́ ẹ bá sọ bí ẹ ti rí. Kájọ máa wò bọ̀. Yín burú ẹ̀ tẹ́ bu èbúkú gbogbo ara yẹn, máa bú èbúkú gbogbo ara yín. Èbúkú gbogbo ara yín. Gbogbo ara yín kìkì, gbogbo ara yín kìkì ìgbẹ́ máa bú yàn. Ẹ rẹ lómi tó jẹ́ pé olórí burúkú nìkan tí yèyé fi parí ọ̀rọ̀ yẹn nìyẹn o. Ẹ wo, ẹ rẹ lómi tó jẹ́ pé òun kankan sí mọ bọ́ ẹni dòun náà lọ́wọ́lọ́wọ́ o. Tóun náà ń dòróró lórí platform rẹ̀, tọkùnrin kékeré bá ti pè wọlé o. Tẹ́ẹ̀rí nínú ojú tiẹ̀ gan pé òun ti yọ́ tán, òun náà ti yọ́ tán lórí ìjókòó ọ̀gbọ́n ojú abẹ. Ságọ́ngúngò. Ìnẹni tí wọ́n mú ọmú rẹ̀ tára rẹ̀ ò ní múfù. Ẹ ta náà mọ̀ ọmú ẹ̀ tára rẹ̀ ò ní dìde? Ta ló lórí burúkú ọ̀tí ó sọ pé tá bá mọ ọmú tòun o, ara wọn ò ní dìde o? Eléyìí burúkú máa ṣe bíi séètì. Anamọ alápẹ̀tì rẹ̀ tí ò ní sọ gbogbo tí ń bẹ lọ́wọ́ rẹ̀ kalẹ̀. Ta ni? Yes. Ó bọ́ ta kọ́ ní tọ́ba lápẹ̀tì òun ò ní ju gbogbo ọwọ́ kalẹ̀ o. Jáde kárí ọ, ká lè mọ̀ pé lórí burúkú gidi ni ọ́. Anádarandé lára tí gbogbo ara rẹ̀ ò ní mọ̀ gbọ̀n ṣìṣìṣìṣìṣìṣì. Máa ń ṣe bí olórí burúkú àtẹ́pẹ́ ni wàá jẹ́ saint kan, jẹ́ saint kan bìkínì kan. Àná bá sùn rí. Kò possible. Ta náà gbẹ dákúta nípò èèyàn, ta ni wọ́n gbẹnu dé tí ò ní ju gbogbo ọ̀pọ̀ ọwọ́ rẹ̀ lẹ̀lẹ̀? Káwọn kéèyàn rẹ̀ ní fàyàn nípò gaba àti bá ti jọ aládàgbà. Ẹ dákun, ṣe gbogbo tí ṣe gbogbo ara èèyàn ò ní gbọ̀n sísìsìsì. Wọ́n á ṣe bí pé saint ni ọ́, pé tá bá lápẹ̀tì ẹ o, ọ̀ní gbé yẹ ẹsẹ̀ pé bí tá bá ti ń la lọ́wọ́, kò sẹ́ni náà ó gbé yẹ ẹsẹ̀ pé. Wọ́n á ṣe bí èpè saint lẹ́yìn o, pẹ́pẹ́sẹ́ ẹ̀yin lẹ́yìn o, pẹ́pẹ́sẹ́ o, ẹ̀yin lẹ dájú o, ẹ̀yin ò sẹ̀sí o. Kẹ́ ẹ̀ kò sọ́kùnrin tí ó jẹ́ kẹ́ ẹ gbé òun síta ni. Kẹ́ kò sí ẹni tí ó rí ọkùnrin tọkùnrin máa accept pé kó gbé síta téèyàn ò ní gbé ta. Ẹjá sòdodo ọ̀rọ̀ fúnra wa, ẹjá sòdodo ọ̀rọ̀ fúnra wa náà. Kí ọkùnrin kan sọ pé you can flaunt me anywhere now, gbogbo ara gbé jáde, ẹ̀rí ni ẹ̀rí ni. Ta náà mọ̀mú rẹ̀ tára rẹ̀ ò ní gbọ̀n sìsìsì? Talẹ́ǹtì tí wọ́n mọ̀mú rẹ̀ kó jáde pé wọ́n bá mu ọmú mi o, ara mi ò ní gbọ̀n sìsì. Kò sẹ́ni tí wọ́n fọkàn nípù rẹ̀ tí ò ní máa jẹ́wọ́ ẹ̀ṣẹ̀ tó ṣe. Orí yín burú, ẹ̀ ṣí èrè. Àwọn ń kí àǹsẹ̀ lẹ́ẹ̀mẹ́ni òkú bàbá rẹ̀ ní ńlá, àgbàpá rẹ̀ ní ńlá, ṣùgbọ́n ká má kara mẹ́ni tí bá rẹ̀ ní láti ẹ̀ ẹ má kara mọ́. Ọgbẹ́ kalẹ̀ ọ̀rẹ́ ní ńlá ni. Kò sí obìnrin tí ọkùnrin máa ní kó front tá à ní front ẹ̀ lórí kínní. Kò sí wọn àgbà fún yín ní à ń dọ̀ fún yín ni náà. Ó ní wọn jẹ́ kẹ́ showcase yín ni. Ẹ̀ wá ń bọ́ ẹni tí ń showcase tiẹ̀. Ẹ jáde alẹ́ ká tún sànà ẹ wá síbẹ̀ pé saint ní yín o, pẹ́pẹ́sẹ́ o, saint ní yín o, bólẹ́ ti gbàjẹ́ saint. Bẹ́ẹ̀ ò lórí ọmú gan tó bá gbẹnu dé kiri, gbogbo èèyàn ló sọ̀ pálẹ̀ lẹ̀, gbogbo bí ní ojú ọ̀pá yóò máa jẹ́wọ́ ẹ̀ṣẹ̀ ni. Wọ́n á ń ṣe bí olórí ibú. Tó wá ní rádaràda àjẹ Canada jẹ́rí ẹ pè mí àjẹ Canada rèé máa bẹ́ gbogbo ẹ̀ fún yín ni. Any woman in this world tọkùnrin bá sọ pé showcase ni, tó wá lòun decide láti máa showcase, kó náwó kó jáde, kó jáde pé àwọn ọkọ tèmi gbà kí n máa showcase ẹ o, èmi lèmi ò láìkẹ́. Irọ́ ni, gbogbo wa la fẹ́. All women want it. What are you fucking saying? Ẹ bá wá rí, ẹ máa kara mẹ́ni tó bá rí tó gbà pé gbé mi síta, I'm the husband, I'm the man. Ẹ wà máa kara mọ́ sóun ló kó báyìí ni. Ah, òun ló kó báyìí ni. Òsùnkọ́sọ́ ló kó báyìí náà start ẹ̀ lèmi ò ìsinmi ò dẹ̀ kára mọ́. Èmi náà wá nìkan ní sọ́ni ó yá wọn máa Jìmọ̀ gbé mi tàbí ọmọ ọjọ́ 8. Tell people the word I'm your husband. I will be very happy na. Àwọn máa mútu mútu jẹ́ kí n kọ́kọ́ sọ sínú tèmi dáná.
Àwọn ọjà ẹ máa mọ̀, ẹ máa ṣe tí ó yẹ ẹ jẹ́ lọ ṣe fídíò pẹ̀lú.
Ah, ẹ já sọ fact fúnra wa, ẹ̀yin èèyàn náà, ẹ bẹ́ fact fáwọn people náà. Ẹ rí ni kò sẹ́ni tí yóò gbogbo obìnrin ọmọ ń wù ká mọ flaunt ọkọ wa. Ó gbójú síta, ó gbápá síta, ó gbẹ́sẹ̀ síta. Ẹ ọ̀rí ni bẹ́ẹ̀ náà bá rí màá gbé ta. Ọ̀rí ni ẹ wà máa kanra wọn sóò ló dára rẹ̀ ni. Òun kọ́ ló dára ẹ̀ náà, ó náà ó bára rẹ̀ bẹ́ẹ̀ ni, ó bẹ́ẹ̀ lọ́n débẹ̀ ni. Ó náà kú ti fẹ́ nìkan ní tí ò gbà kó gbé bọ́ ta. Eléyìí sì ni ó yá máa gbé mi lọ, tó bá fẹ́ gbé mi lọ, kí wàá ní kó ṣe? We all want it. Gbogbo wa la fẹ́, gbogbo obìnrin ló fẹ́. Ẹ gbogbo obìnrin pátá ló fẹ́. Wọ́n tó bá mọ̀ pé tó bá gbẹ́nu dé nípù rẹ̀ ọ̀ ní sọ̀pálẹ̀ rẹ̀, ó yá bọ́ta kárí ọ. Sọ lórí burúkú olùsọ máa pretend, wọ́n máa pretend. Àwọn olè máa fi búrẹ́dì kó lómi ọbẹ̀ jẹ sára ti délé ayé ti pẹ́ náà. Ẹ máa ṣe bí ẹ tí ìyá àgbẹ̀ ẹ tí ì so ojú abẹ́ ń sẹ̀sìn, ojú abẹ́ ń sẹ̀sìn, ojú abẹ́ ń sẹ̀sìn. Èyàn ló ń like fọ́ọ̀nù ẹ̀sìn tó ń fẹ́ tó ń ṣe, ó ló wù ú bẹ́ẹ̀. Kí ni tí kí ni tí yín? Ẹni téèyàn rẹ́rìn músẹ́músẹ́ ta náà dẹnu dé kíní rẹ̀ tí ò ní máa rẹ́rìn músẹ́músẹ́. Gbogbo ojú tó korò ní ìṣèlú rẹ́ni mú ni bọ́bá rẹ́ni mú ní sí gbogbo iná igi orí burúkú ẹ̀tẹ́ iná igi náà lórí kíní ẹ̀ rẹ́ni mú ọyàn yín ni. Ẹ bá rẹ́ni mú náà, gbogbo ojú yín tó lé kókókó lọ́run láyé máa sọ̀ kalẹ̀. Ẹ má jà parọ́, ẹja tó tọrọ fún pípù yìí. Ni wọ́n á gbórí ọyàn rẹ̀, ẹ náà gbórí ọyàn rẹ̀ mú tí wọ́n máa fi ṣe tí ò wá ní máa rẹ́rìn. Kò sí, kò sí. Bá a bá rí ká sọ bá a rí, ká gbà fọ́ lọ́run, kábẹ́ lọ́run síbòmíì. Ẹ rí ní. Ní rádaràdà orí burúkú ẹ wá ń gbé ọ̀rọ̀ ẹ èsì tó wà classic. She is doing what she wants to do anytime she want to do it. Ẹlẹ́yàn ń sẹ̀sìn at her age, kí small boy máa tó sí ẹ̀ ṣé ẹ̀ rí pé favour ni, àánú ni nà ọ̀run tó scarce ni, àánú tí ò kọ́ mọ̀ ni. Ìwọ jẹ́ bí 30 something, bàbá 60, 70 náà ń gbé wá bọ̀. Èyí tó ọmọ bọ́ fọwọ́ rọ̀ sí, ìwọ lọ́mọ bọ́ fọwọ́ rọ̀ sí fúnra rẹ̀. Ìwọ lọ ń fa nǹkan rẹ sí fúnra rẹ. Bàbá tó ń bọ́ fà sí lọ ń fa ọ̀ ń fa sí ni. Ọwọ́ òfa tiẹ̀ sí, ó gbó mú gidigba gidigba lọ́ọ́ bá ní gidigba bá lọ́ọ́ bá sẹ́yó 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 gbà. Ebójú wa ló fi wá, ebójú wa làrọ̀ gidigba fi wá, àbí ìṣojú wa làrọ̀ gidigba fi wá. Egbogbo wa làrọ̀ júkalẹ̀ tárọ̀ gidigba fi dé. Ó sì dé, ó dénú. Kí la fẹ́ ṣe sí? Wọ́n á fi ayé rẹ búra sí pé irú ọmọ àárọ̀ gidigba wọn ò wọ́. Wọ́n á búra sí ń ta ọ̀rọ̀ gidigba ní ẹ̀mẹ́.
Ó ní sọ̀nà ọ̀rọ̀ gidigba.
Of course, yes. Ẹ máa sọ̀rọ̀ ẹlẹ́yìn ni. No, ẹ jẹ́ ká sọ reality fún nǹkan tó ń bínú sí nìsín. Nǹkan tó yẹ kó máa kó yẹ ó ń dùn wọ́n ni. Ẹni tó bá ní sense, ẹ gbọ́dọ̀ sí àìsàn bọ́ọ̀lù sọ̀rọ̀ níjọ́ yẹn. Ẹni tó bá ní sense, tó bá ní wisdom, bá mọ̀ kó ń dùn yẹn ni. E dey pepper on am. At her age, she just looking 50 níwájú báyìí ló ti wo 50. Ẹ wà ní kò wù yín, ẹ wà ní kò wù yín. Nígbà wọn ti láyàn tán ti mùyàn. Ẹ wá ní rẹ́rìn músẹ́músẹ́. Ta ni wọ́n là tí ò ní rẹ́rìn músẹ́músẹ́?
Ṣé kí wọ́n máa sunkún ni?
Kì í ṣe ìwọ lọ rẹ́rìn, kí ọ̀rọ̀ bí ọ̀rọ̀ rẹ́rìn ìdí nìyẹn lọ rántí tó fi ń rẹ́rìn. Ìní yóò máa gbé ẹ̀rín wá ni, anyhow ló máa gbé ẹ̀rín wá. Kò ní sí bànújẹ́ ńgbà tó jẹ́ wípé kí nìyẹn máa ń relax brain, ó máa relax gbogbo nerves èèyàn ni. Bẹ́ẹ̀ bá wá rí, ẹ wà fẹ́ kọ́ áńgà sórí ẹni tí ń rí tiẹ̀ tí ń gbádùn ayé ẹ̀, ó kó báyìí ni. Èmi náà ò rí, ṣùgbọ́n èmi ò bínú èèyàn. Èmi náà ò rí apọ̀tá gbogbo wa bá rí ni bá a bá rí bá rí lónìí gbé bọ́ta. Èmi náà ò rí, èmi náà ò rí.
Pẹ̀lú èmi náà rí.
Èmi náà rí, èmi náà rí, èmi náà ń wá. Mo ti sọ fún un pé bẹ́ẹ̀ bá rí, èmi kò fẹ́, èmi kò gbà tí ó jẹ́ kí n máa gbójú jáde báyìí, tí ó jáde fún mi tán. Wàláhì tàláhì, kò sí obìnrin tí ó wù. Ẹ dá sòdodo ọ̀rọ̀ fúnra wa.
Wọ́n máa rẹ̀sẹ̀ wèrè tí ò ní.
Kò sí.
Sorry.
Sọ́ọ̀rì fúnlé ayé ara rẹ ni, kò dùn mí.
Náà mo ní ẹ má fi ẹ má wà tí gáàdì.
Kò dùn mí, kò dùn mí rárá.
Sorry.
Mo gbà fọ́nà ni, mo gbà fọ́nà ni. Ta ni òwú mo ṣe ni mo ti dàgbà yìí kí wọ́n á nìkan ní ìsinsìnyí mo bẹ́ẹ̀ kan kó ní kí n máa ṣokéṣe ojú òun. Ah, ìgbẹ́ gbogbo ọwọ́ rẹ̀ tàtẹ̀sẹ̀ àtọ́jú àtàpá. Ẹ bá tẹ̀tún wá rẹ̀ ní fi sí fún wọn tó ní fẹ́ ká àtàṣe ara wọn mẹ́ni yẹn, wọn ní fẹ́ kán rí wọn mọ́. Àwọn tó bá tẹ̀tún lẹ́ni tún bá wọn ńlá ẹni yóò máa sọ pé no, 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 you cannot, I don't want social media. Kò sí tí ń jà ní wọn social media, kò fẹ́ kán àtàṣe ẹ̀ mọ́ òun ni. Eléyìí dẹ̀ ni kó máa pe orúkọ rẹ̀ mọ́tò òun. Who cares? Gbogbo wa la need companionship tó dáa, tó dúró lẹ̀, tó dẹ̀ máa sọ pé showcase me, I'm ready. Ìwà ń kara ìtà máa dé, ìwà lọ pé kiri popo piri popo piri popo piri popo.
Ṣé pẹ̀lú bọ́lórí burúkú tiẹ̀ tí ń gbógun wáyé sọ gbọ́dọ̀ mọ́ ní partner tí ó dùn, tí ó tó gbọ́dọ̀ mọ́ ní tí ó dùn. Ẹ̀yin ẹni ìyá yìí, ẹ̀yin ẹni ẹ̀sìn yìí, ẹ̀yin ẹni ẹ̀sìn, ẹ̀yin ẹni òfò yìí. Má bàa mútu wọ́n ní kọ́ mútu ara rẹ o.
Mo mú tara mi náà ni.
Ah. No, ẹyẹ yẹn tó bá lọ́pọlọ, tí ò bá gullible, ẹni tí ò bá gullible, tó bá ní sense, tó bá dẹ̀ mọ bá ṣe ń ronú, life ọmọ ẹ̀ wù everybody. That's all reality. Ẹ̀gbẹ́ ẹ̀ ni mo jẹ́, ó wù èmi. Ẹ má parọ́ mọ́, èmi ò kàn kí n bínú orí èèyàn ni. She's doing well. Ah, no, everybody was there gbà tó wà náà. Gbogbo alárí ojú online ló ti toast ẹ̀, online ló ti ask out. Ẹ̀dá òun ṣeré ni o, ó wá padà dótọ́ o. Cup of tea tí tàwọn méjèèjì ni ẹ kò ká wa náà. Èmi náà rí bí fine boy bí size Akeem bá ó ní, "Mama, mama, let's roll together," máa show mi. Ah, èmi kò gbé ọ létán, màá gbẹ́ sórí ẹsẹ̀ mi, màá sọ kéèsì ẹ. Kí lẹ̀ ń sọ yìí tí ìmú yẹn darúgbó ní òjò ọgbọ́n ò ní òjẹ́ kéèké ìyẹn sábà sọ pé òun ò bílípọ̀ tí 50 kí nìyẹn ní òjẹ́ ẹgbọ́n náà. Wọ́n sọ mo gbọ́ rán ní àwọn òròbó tí tó 50 pé ọwọ́ rẹ̀.
Wọ́n àbí pé mo ti pé 50 àbí.
Ẹ wọ́n láwọn òròbó tiẹ̀ súnmọ́ 50. Mo ní à ẹ tí kẹ́ ẹ lè mọ, ẹ lè mọ ń gbádùn ara rẹ̀. Téèyàn bá ti ń ta tọwọ́ rẹ̀ lẹ́ẹ̀lẹ́, tí ń ta talẹ̀, ẹ pé yóò ra ticket bá ti di pé ó wù ú ṣe, yóò ra ticket, yóò dẹ̀ fly pẹ̀lú bọ̀bọ̀ ẹ̀. Yes, that's the best life that all woman wants. Wọ́n á ń tẹ́mọ̀, wọ́n á ń dẹ́mọ̀ òsì, ẹ̀ ń dẹ́mọ̀ òfò, ẹ̀ wọ́n á ń dẹ́mọ̀ ọ̀rẹ́, wọ́n á ń perọ́ lóòótọ́ fáwọn èèyàn, ẹ̀ wọ́n á ń perọ́ lóòótọ́ fáwọn èèyàn. Irọ́ ni ó wọ̀.
Ọ̀rọ̀ yẹn tó sọ lórí.
Kò sí ọ̀rọ̀ kankan bẹ́ẹ̀. Ojú abẹ́rẹ́ kẹlẹ̀ ń bínú ẹ̀ ni wọ́n kẹlẹ̀ ń bínú ẹ̀ kí ló wà òfin ọ̀sàfẹ́ torí ẹ̀ bá burú ni òní mọ̀. Kò sógun, kò sọ́tẹ̀ kankan mọ́. Àwọn àtìlẹ́tẹ̀ láìpẹ́ ẹ, ó lọ Mẹ́kà, kò lọ Mẹ́kà, ó lọ Sáúdí, kò lọ Sáúdí yẹn náà sọ. Ṣé ìyá rẹ wọ plane rí? Mo dí ẹ ṣó ìyá rẹ nínú plane, kémi náà ṣó ìyá tèmi nínú plane. Mami lọ nítorí lọ ní 3 or 4 days lẹ́yìn tó lọ sí Amẹ́ríkà, lọ sọ́dọ̀ rẹ̀ lamẹ́ríkà. Beauty yẹn ó ń pa wọ́n kú lọ, intelligence rẹ̀ ó ń pa wọ́n kú lọ. Ó tún wá ibi tó wá kù sí láyé òun lọkùnrin, ó tún wá rọ́kùnrin tó sọ pé yá bọ̀ sọ̀n. Ẹ wá wà lójú kan bí omi adágún, ẹ wà nílùú kan fún 6-7 years, ẹ lè travel out. Máa jókòó ẹ bí ọ̀pọ̀lọ́, máa jókòó pàtàkì sójú ọ̀pọ̀lọ́ kan, máa sọ̀rọ̀ fáwọn mọ̀gá fálù, àwọn òmùgọ̀ bíi tiwọn. A nígbà tí mo kọ́ dé Canada, Rosemary, people that mo lọ wo ni mo lọ wọlé wọn, àwọn tí mo mọ̀ ní bí tẹ́lẹ̀tẹ́lẹ̀, mo wá choose ẹ̀ tí mo bá fẹ́ mú pé sáyé ilé ìwú mi báyìí, sáyé ilé ìwú mo wá mọ̀ sọ pé ẹ̀ tí mo fẹ́ tẹ̀lé ni, this is my mentor here. Ẹni yẹn ni mo tẹ̀lé tó fi jẹ́ wípé gbogbo kọ́lọ̀ kó máa bá mi bless ẹ̀. Wọ́n ń pè ní YK 4000 lórí bíbá yìí. Very intelligent girl. Àmọ́lélẹ̀ ni mo fẹ́ ayé tẹ́lẹ̀ wù. All choose nǹkan tó bá wù ọ́ ni. Ayé tó bá wù ọ́ ni kò tú tó ọ̀bá wá rí lò. Mọ́ blame ẹnì kankan, mọ́ dẹ̀ pour anger síbi kankan. Don't blame anybody and don't pour anger on anybody. Ojú abẹ́ òkú bẹ́ẹ̀ anybody. Èmi tí mo jẹ́ gbẹ̀rẹ̀ gan máa jẹ́ lọ́sìn rẹ̀ gbà mí. Kásọ̀ ẹ̀rọwọ́ rẹ̀ kó rí kù ní ṣe bọ́wọ́ tèmi rèé. Ẹ̀rọwọ́ ẹ̀ kó rí kù, ẹ̀rọ̀rùn rẹ̀ kó hun jọ. Ó dẹ̀ ti dàgbà díẹ̀ ló kù tí èpè 50 nísìn, ó ti dàgbà. Wọ́n ń tóra ṣe ni tí wọ́n náà lè achieve ni. And then ẹni tó bá ń bínú èèyàn ò ní fresh, kò ní dán. Nǹkan tẹ́yìn ìrùn nìyẹn. Tó bá ti ń bínú èèyàn, tó bá pítà, ọ̀ ní dán, ò ní fresh. Ọba àlọ́ kókó sparkling kọ́ lo anyone tó bá wù kọ́.
Sọ pé mo tí ì pé 50, ẹ sọ bẹ́ẹ̀, 33, mo sì fẹ́ pé 33.
Ó fẹ́ pè ní tó wá jọ.
Mo sì fẹ́ pé 50 ni sọgbọ́.
Lọ́jọ́ ọwọ́ òrí kù, ọrùn òrí kù, òun kọ́ ló dára rẹ̀. Ó tọ́ kí máa ń tọ́jú ara ẹ̀ gan bẹ́ẹ̀ ṣe wọ yẹn bí ní parọ́ fún yín. Ó máa ń take good care of her body right from kékeré ló ti ń ṣe. Kò ń ṣe gbẹ́ngbà tó dàgbà tá ló ṣe ń tọ́jú ara ẹ̀. Tó bá kàn pọ́n cream ẹnìkan lé pé cream kan ló lò tó fi gbò. She has been like this for a long time. Bó ṣe wà nìyẹn. Má kàn bá yín polówó ọjà tó sọ pé kinní kan ló lò, kinní kan ló lò, kò ọwọ́ rẹ̀ ò kí ń já ní ara rẹ̀. Ṣí gbogbo ìgbà ni wọ́n tọ́jú ara ẹ̀. Ẹ̀yin wá dé lọ́sàn-án kan orúkọ ọ̀sọ̀ mú bùlùbàlà, ẹsẹ̀ homú bíi ti kàkàkí. Ẹnu yín fẹ̀ létí, ẹnu yín gborí ẹran. Òun ló kó báyìí ni. Ẹ lọ rán gbogbo ẹnu yín tó fẹ̀, ẹ bá fẹ́ ẹ rán ẹnu yín tó fẹ̀, imú yín tó dọ̀bálẹ̀ yẹn náà, ẹ lọ fi nǹkan gbé sókè. Ó kó báyìí ni. Ẹ ní ṣe oríire tẹ́ ẹ bá pọ̀ wá, òfò lẹ́sẹ̀ tẹ́ ẹ bá pọ̀ wá, wọ́n fojú sunkún yín ni tẹ́ ẹ bá pọ̀ wá. Gbogbo ẹ̀yin tó wù lọ́kàn yín tẹ́ fẹ́ jáde yẹn, tẹ́ ẹ bá jáde lọ́tẹ̀ yìí, ẹ máa ṣe ẹlẹ́yàgbẹ̀yìn ayé yín. Ni ta ní pọn yín lé? Ta ní pọn yín lé? Ní pọn yín lé?
Àti pé yẹn lónìí tí fi ní tí fi pín lọ́wọ́ ni ẹ̀rọ kan ní ìwọ ẹlẹ́nu gbígbẹ yẹn, ọ̀rọ̀ kan péré ni màá sọ sínú ayé rẹ tí màá ní káyé bá ń bí ọ́ léèrè bí ọtí rí. Orí yín burú, ẹ̀ ń ṣí èrè. Mo ń bá yín ṣeré, mo ń bọ́ yín ṣeré, mo ń bá yín ṣeré lórí ìkànnì yìí. Bẹ́ẹ̀ bá lẹ̀ ní sépè mọ́, àwọn tí ó béèrè fépè nǹkan, àwọn olórí burúkú tó jẹ́ pé wọ́n máa request fépè sẹ́ẹ̀ ní fún ẹ lépè. Ẹ wo ọmọ, ẹ wo ọmọ, ẹ wo ọmọ, ẹ wo ọmọ, ẹ wo ọmọ. Ẹ má jà parọ́, gbogbo àwọn ẹ já sòdodo ọ̀rọ̀. Ẹ wo ọmọ, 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 ẹ wo ọmọ. Èyí ò wá wú ọ, irọ́ ló ń pa, irọ́ ni, irọ́ ló ń pa. Ẹ wo ọmọ, ẹ wo ọmọ, ẹ wo ọmọ. Ẹ̀yìn ẹ̀yìn sòdodo ọ̀rọ̀ náà, ẹ comment section, sòdodo ọ̀rọ̀. Ẹ wo ọmọ, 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 ẹ wo, ẹ wo, ẹ wo, ẹ wo bó ti sọ̀rọ̀ làǹpàlàǹpà ó sì nígbà tó rí kinní yẹn gbà steadily, steadily, steadily. Ah, ẹ gbà bọ́ọ̀ bá kò sí bọ́ọ̀ ti fẹ́ ṣe ojú abẹ, kò sí bọ́ọ̀ ti fẹ́ ṣe bí kinní yìí ò bá sí nínú ayé èèyàn, ọ̀ lè kò sí bọ́ọ̀ ṣe lè lọ lo cream tó fẹ́ tó ọ̀ lè dán báyìí. Ẹ̀yin ò wá rí, ẹ̀yin ò wá rí kinní yẹn, ẹ wá rí, ẹ wá ń kanra mọ́ ẹ káká sọ pé ọmọdé ni bọ̀bọ́ yẹn rude. Tó bá rude sọ́dọ̀dọ̀ yín, tó bá rude sọ́dọ̀ yín ló rude sí, ẹbẹ́ mi ló rude sí kí n tí báyẹn rí di àbáyẹn bàjẹ́ flesh bag ní fojú abẹ. Ó ní kó jẹ́ pọ́pù olówó mọ̀ pé ó ní tó bá ṣe náà dandan owó jalè, owó sì tó mú mi. Ah, kí wàá ní wàhálà ilé ayé yìí ní àṣẹ analysis ẹlẹ́fọ́ ọmọdé ẹlẹ́fọ́ kínní kan ẹ̀sìn lélẹ́yìí o, yàyín ń sẹ̀sìn ẹ́ ó sì lẹ́sìn wù kó mọ̀ ṣe. No, fáwọn tó bá tiẹ̀ lọ́pọlọ, tó bá ní sense, tó bá lọ́pọlọ tí wọ́n gullible, they should know this is out of jealousy lélẹ̀, pure jealousy. Kí ló ṣe fún yín last year? Ẹ lóun ló rán yín kẹ́ lọ tàbọ̀ fún yàn, olóní kẹ́ lọ dásìdì sí yàn lára, olóní ẹdomi gbóná sí yàn lára, olóní kẹ́ fọkọ yín lẹ̀lẹ̀, olóní kẹ́ ṣe kí á ti gbọ́ gbogbo ẹ̀ last year. Ìgbà tí òwà bá yín sọ̀rọ̀ mọ́ nísì, kí ló tún wá rán yín? Ibi tá ẹ̀ ti sọ̀rọ̀ mọ́, kí ló tún rán yín? Kí ló tún rán yín? Bá lélẹ̀ ojú abẹ ni o, ó ní kí n lọ gbébọn fún yẹn ńjọ́ kan, ojú abẹ ni o, ó ní kí n lọ gbómi kaná kí n dàlú yẹn la, ojú abẹ ni o, ó ní kí n dá sídìí sí yẹn lára, ojú abẹ ni o, ó ní kí n má dọkọ mi mọ́, ojú abẹ ni o, ó ní kí n má bímọ. Kí lè lọ ti sọ yún last year? Nobody is ready to listen to the past. Present ni ẹ máa sọ, present ni kẹ́ ẹ máa sọ. Lọ gbé kínní wá, àwọn aláyé ń aláyé bíbàjẹ́, ìtayé yín ti korò, tí korò ti wọnú ayé yín. Lọ gbé old chat jáde. Ẹ ó sọ báyìí, olóní kí lọ bá àti bàrà àti rẹ́rà àti bẹ̀rà chicken lánàá, àbí kílẹ̀ ń pè renap àti ní ó mọ̀ bínú. Bàbá wa níwọ̀n náà ò gbọ́ ẹ̀bẹ̀ tá a bẹ̀ lánàá, fẹ́ darapọ̀ mọ́, darapọ̀ mọ́. Níbi a bá yìnbọn síbi tí ẹni tí bọ́ bá pàkúrẹ́ tó bẹ̀ sí ni. Àti bíọ́ lánàá, gbogbo ojú abẹ́ family ló bí èmi náà bọ́ta, mo bíọ́ ẹni tó ló sọ̀rọ̀ sọ náà bíọ́, ojú abẹ́ bíọ́ kàlífà, gbogbo wa, we all beg yesterday. Ẹ́ kò sẹ́ni tí ó bí ọ, ìwọ ti lálé ayé jáǹtì ẹ̀, kò sẹ́ni tí ó bí ọ. Àrò gidigba tí ń gbẹ́lẹ́gbẹ̀ẹ́ rẹ náà ni ó ló mọ̀ bí ọ. Ẹ Professor àrò gidigba tó wà lẹ́gbẹ̀ẹ́ rẹ náà ni kò mọ̀ bí ọ, kò sẹ́ni tí ó bí ọ. Sọrí when your life is bitter, kò sẹ́nìkan tó kó bẹ́ẹ̀ nìkan, kò sí. Gbogbo wa pátápátá ni tó dáwù láyé, kò sí ẹni tí nǹkan tí ó kò sí ẹni tí ó sọ pé ntẹ́lẹ̀ ṣe gbélé ṣe rí nìsín kò wá dá o, kò wá dá ọ lè sọ. Ọlọ́run ló ní kó perfect fún, kì í ṣe pé òun náà.
Mama G, evidence is joke now.
Ẹ́ Wọ́n mọ̀ tí ì ṣe bí.
Second number, yeah, second number náà mo ti rí.
Ẹ jọ́ máa bá a bọ̀.
Tó wà lọ́sítù, gbogbo bàtà admit ẹ̀ tó wà lọ́sítù.
Ní gán fún lówó ń gbà yẹn.
Gbogbo tó máa ń lọ sí torí mi lórí ọ̀fẹ́ ẹ̀dá lọ́wọ́ mi sẹ́.
Kiri ògùn mọ́ báyìí sẹ́ títí tó.
Ó ti béèrè fún, ó máa rí òun ló béèrè fún, ó máa rí, ṣùgbọ́n mi kàn fẹ́ kéèyàn lo energy yẹn because ₦35,000 náà ń san lówó lé. Mi ò lè mọ mingle pẹ̀lú irú ọmọ yẹn. ₦35,000, owó tí mo fi ń jẹ chocolate ní fi ń sùn, mi ò lè mọ mingle pẹ̀lú ẹ̀, mi ò lè mọ.
They refuse to move on since last year.
Wọn à lè mú
But this year is for me.
Wọn à lè mú fún ọ̀làjẹ wọn. Wọ́n ti di patient ojú abẹ, wọ́n ti di ẹni tí ojú abẹ
After respectfully telling them to move on, they don't want to move on.
Ẹ bá wá lẹ̀ mú fún tẹ́lẹ̀ sáfẹ́ kàdánwò ẹ padà kánà ni kò sí.
Bóyá ìyá yín ti ṣẹ̀yàn tó ti gbé yín ṣépè pé ọmọ rẹ̀ ó ka àdánwò. Èyí tẹ́ fẹ́ ṣe ní yíyẹ yìí ilẹ̀ fi ka àdánwò. Kò yé mi. The real problem náà ni pé o dábẹ́ fọmọdé o. Ìtàn tó rí múnì sí yẹn, dábẹ́ fọmọdé, kò yẹ kí bàbá yẹn rude kan, kò yẹ kí bàbá yẹn lọ apologize. Ó dàbí òfin apology ẹ̀ gbà náà. I don't want his apology. Kò ṣẹ̀mí, kò rude sọ́tà. Ẹ̀ wá ń ga lu òfó kiri. Ọmọ yóò tóbi jù náà, ṣùgbọ́n ẹ̀yin náà dọ́gbọ́n ẹ̀dọ́gbọ́n ẹ̀dọ́gbọ́n lọ́mú. Àṣírí bí ẹ ti nàró rí, àmọ́ bẹ́sẹ̀ yẹn ṣe rí. Ẹ̀ ní nàró, ẹ jókòó náà ni, ẹ jókòó lẹ́mọ̀ sí analysis, ẹ mọ̀ rẹ́rìn wàkà wàkà tí ò fọ́ ni. People love her that way. Okay, manipulator. Àwọn kan wà lórí platform yìí, lórí TikTok yìí, tí n bá tó bá já mi sọ́dọ̀ rẹ̀, màá sáré zoom sókè ni. Tó bá já sọ́dọ̀ rẹ̀, zoom sókè náà. Jọ abẹ, jọ abẹ, jọ abẹ. Mọ̀ ní pààyàn lánàá, wọ́n send message sí mi, wọ́n á ní kí n pààyàn, 1,000 náà láwọn fẹ́ fún mi, wọ́n á fún mi ní 500. Ẹjẹ abẹ, 500 ló fún mi nínú 1,000, ó fún mi ní 200. Sẹ́yìn ò lè ràn gbẹ́ ẹ̀ mọ́ gbóòórùn ọ̀rọ̀ yín wò ní. Ẹgbẹ́ rẹ ń fún ọ láti fi jẹun, láti fi ṣokòwò, ẹ wá yín. Ìran babaláku bàbá rẹ bùyàn ní ₦1,000 rí. Mo dí ẹ gbogbo èyí tẹ̀ ń sọ̀rọ̀ yẹn. Ṣé èèyàn rárá já yín fún yàn ní ₦1,000 rí pé kó fi lọ romi? Gbogbo ṣòro fẹ́ gbóre ni. Tẹ́ bá rẹ́ni tó ń give, tó jẹ́ giver, kò ní máa yanu bí ẹnu olórí kú bẹ́ẹ̀ sí yanu káàkiri yẹn. You don't give, you can't give, you don't even have what to give people. Great àbí great àwọn ọmọ ẹ̀sìn. Ẹ mọ̀ gbọ́rọ̀ mi, ọ̀rọ̀ mi ò mọ̀ ọ̀rùn. The token you gave to me, the token 500,000 ní token, 1 million ní token, the token you gave to me. Ìyẹn ọmọ ẹ̀sìn, ẹ̀yìn ọmọ rádaràda yìí. Ogun bàbá wa lásán gan, bá ń bùyàn kò lè tán. Bá ń bùyàn nínú ogun lásán, tá à bá ń bùyàn kò lè tán láyé. Ọlọ́run ló ní orí bẹ́ẹ̀. That is it. Ogun bàbá gan tá a bá kò lè fògùn tán. Kí wàá ní sọ̀rọ̀ ló wá kó báyìí ni a tó wá ní ká yọ sàkámbẹ̀ ká fún ẹ̀yin olórí burúkú. Kì í sí ẹ̀yin ọmọ alálùbáríkà mò ń bá wí o, olórí burúkú ọmọ ẹ̀yin o. A tó wá ní ká fún yín bẹ́ẹ̀ o, kẹ mọ́ bá kú sínú ìyà. Ẹ tún wá máa gbógun tó ẹni tí ń fún yín ní àtijẹ àtimu. Èyí tí ìyá alájà rẹ bá ṣiṣẹ́ 500,000 nínú yín, kó bọ́ ọ̀tá náà, kó dẹ̀ ṣó yẹ kémi náà ṣó ya tèmi. Ẹ ah, tá bá ti bí ìyá yín rè, ìyá yín ni mo tún díẹ̀ kí sẹ́yìn gangan. Tá bá bí ìyá yín rè yẹn, parapọ̀ mọ́ dára sí mi. Ẹ parapọ̀ mọ́ kẹ wá jọ bọ́ta tán fún wa. Gbogbo tẹ́ bá mọ̀ nípa mi, ẹ máa sọ bẹ́ẹ̀ ló ṣe rí, kò sí tó kàn mí. Why giving them when you can't let go? Ogun ayé tiẹ̀ nìyẹn dùn ní àbí kí ló ń tẹ̀? I can't let go. Wọ́n béèrè fún ni ọmọ ní last year pé mo fọ́ lórí burúkú lówó lérí. Ṣé mo sọ fún ọ tẹ́lẹ̀? Gbà tó béèrè fún kọ́ ni mo sọ fún ọ nísìn. Sọ ọmọ tẹ́lẹ̀ pé lè dún ni mo bá ti ń dá. Ṣèbí ńgbà tí mo sọ dún gáàsì, gbà tó béèrè fún, ṣé mi ò sọ fún pé èmi ni mo fún ọ lówó tó fi ra gáàsì ọ? Wọn ò lo gáàsì ríran rẹ dára sí, wọn ò lo gáàsì rí. Ńgbà ọmọ last year, bí last year mo ti fún, bí last year ni mo sọ ọdún gáàsì, ṣé mo sọ ní last year? Ṣùgbọ́n ńgbà tó béèrè fún ní ìsìn, máa sọ àbí mi ní sọ? Kí ni kí let go? Ìwọ ọdún ní àbí kí lọ́n jẹ́? Ṣé ìyá rẹ fún yàn ní ₦200 rí kéera pure water mu? Ìyá tó bí ìyá grandma rẹ.
Ẹ má waste Ẹ má waste ẹ má waste energy yín lórí ẹ Àdùnní yìí.
Àní
Ẹ má ti mọ̀ pé nìyẹn wà dumb, ó wà dumb because ó wà stupid. Wọ́n sọ yí pé èèyàn ṣe nǹkan, òun sọ yí pé ẹ ọ́n sì lè gún àbí kinní kan. Kí lóye tí mo fi ṣoore ṣoore bí a mo dúró kéèyàn gbore lọ́dọ̀ Ọlọ́run ni àbí kinní kan padà pé kinní kan.
Ṣoore fẹ́ gbore ni gbogbo ṣoore.
Ṣoore ṣoore fẹ́ gbore ni. Everybody ń ṣoore kó fi lè gbore padà. Ẹni tẹ́ bá dẹ̀ lè san oore fún padà, ẹ respect ẹni yẹn, kẹ́ má wà ungrateful.
Yes, ó máa bá tiẹ̀ lọ.
Kẹ́ má wà ungrateful. Òun á sọ yí pé ẹ ní pé why can't you let go? Olóògùn ó dẹ̀ lè má lè fún yàn gáàrí ilé ẹ̀ bó ṣe wà yẹn.
Olóògùn oró tó máa bá náà wọ́n ti gbèsè pé ó ti forí.
Ẹ má bínú, máa pé mo kọ́ tí ń ṣọ́ọ̀tì jàre, ó kàn wọ́n kí n fún àdùn níyẹn lé.
Sọ pé èèyàn kan ń ṣoore, èèyàn kan ẹ ní pé ẹ ṣe torí pé kọ́ba lè sìrègùn lọ́ṣẹ́ ń ṣoore àbí something like that. You sound so stupid, Àdùnní o. Mo dẹ̀ wẹ́, mo rí pé o bu orí mi tí àmọ́ pé wọ́n ṣáà létí bó làákàyè mọ̀ ṣá. Torí èèyàn máa ń ní half brain nígbà míì náà. Half brain ni. Ẹ̀sìn ọkọ nu yín tó lè yọ ₦1,000 lápò ẹ̀ kó fún yàn, but tó bá ti di kẹ́ di keypad warrior, warrior ní lórí keypad. Àgbà warrior.
Ẹ tí ọba ní wípé ẹ mọ̀ gbọ́ o, dára sí wọn. Tí ọba ní ojú abẹ àti kàlífà ń fẹ́ra wọn rí, àwọn mùgáfálù bíi tiẹ̀, àwọn òpònú bíi tiẹ̀, ṣé kàlífà tó ojú abẹ sán ríra wọn rí? Ṣé nígbà tí ojú abẹ fẹ́ rí dámì, ṣé kò mọ bọ́n ti pàdé? But àwọn tó ń gbọ́rọ̀ ẹ náà, nítorí wípé ẹjọ́ kan nínú ni inú yín ò jọ dùn tí ò sì ní jọ dùn kálẹ̀ náà, ojú abẹ wá ń fẹ́ kàlífà bí ṣá ti ríra wọn rí? Question number one. And then number two, ọba wọn papẹ̀ tí wọ́n ń pera wọn lọ́kọ̀ mi, ọkọ mi, ọkọ mi ní pọ́ọ̀sì báwọn nìyí ò lè tú wọn ká, ọtún wọn ká tì. Màá padà, èmi ni màá ṣe gbogbo ìnáwó wedding àlefa àti ojú abẹ, èmi tí màá ṣe rè mú àní náà wà náírà kọ́ wá fi lè mọ̀ pé ó kan lè lọ kú, ikú oró ni ó kan lè pọ́ ẹ́. Tójú abẹ àti kàlífà máa ń fẹ́ra wọn, wọ́n ń fẹ́ra wọn nìyẹn. Kí ló kàn? Ṣé wọn lọ kọ́kọ́ dé ni àbójú abẹ ló kọ́kọ́ dé inú ayé kàlífà? Fèsì kan gbọ́ wọ́n mẹ́ràn yìí. Ẹ tún máa gbọ́ tásán láṣẹ, ẹ máa gbọ́ ojú abẹ ló jẹ́ kí wọ́n àti the best jà. Ojú abẹ ló ní kí the best lọ fẹ́ lúkú. Ojú abẹ ló ní kọ́ lọ inbox the best, kan sọ pé the Alhaji Lukman is in my inbox. Ojú abẹ náà ló rán ọ lẹ́nu. Àní kú oró lẹ́ padà kú sẹ́, kú oró lẹ́ padà kú. Ní òkùnkùn gbé gbogbo chat mi àti the best ọ̀hún jáde. Fẹjọ́ dára sí mi sùn mí, ó fẹjọ́ dára sí mi sùn mí náà. Kò lè sọ fún mi pé òun ò fẹjọ́ dára sí mi sùn mí. Lady di ẹ dára sí mi wá bá òun wípé Alhaji Lukman is in my inbox. Sójú abẹ ló dájà lẹ̀ láàrin yín bá wọn pé báwọn òpònú náà lọ bá sọ̀rọ̀. Ojú abẹ ló ní kọ́ lọ text ọmọ pé yọ Alhaji Lukman is in my inbox. Ẹ́.
Tí ẹ lé ìtọ̀ bí ti ní ẹ máa jagbà lọ́yẹ̀ ọ̀kan àbí kọ́ jagbà lọ́wọ́ yín. Ẹ máa jọ́kùnrin gbà àbí kọ́ jagbà.
Wọ́n ní èsì wá ní wípé ẹ béèrè lọ́wọ́ rẹ̀ pé when was all this? Last year ní ojú abẹ ti mú fún wọn náà mú fún un. Àti gbọ́ ojú abẹ ló dájà lẹ̀ láàrin yín, àti gbọ́sẹ́ tó sọ nǹkan míì.
Ṣé yóò mọ̀ pé gáàsì tí wọ́n ni? Gáàsì tí wọ́n, gáàsì tẹ́ra, gáàsì tí wọ́n. Ó lè má rówó àti refill ẹ̀kọ́ rẹ̀ kóun bá drag ojú abẹ ọkàn yìí máa wọlé o. Á dà sí pépà o.
Ojú abẹ ló olókọ bs àgbà. Ojú abẹ ló dá wà sí the best rí. Ojú abẹ ló ṣe gbá. Ojú abẹ ló ní ọmú mi. Ojú abẹ ló ní ọkú mọ́mì rẹ. Ojú abẹ ló ní ọba yes ló ní ọgbẹ́ yes pé àti gbọ́sẹ́ last year nìyẹn. Ṣé yẹ yìí ló tún rẹ̀? Agbó àgbà ó ní ẹ ó yá, do your worst. What can you do? Ọ̀rọ̀ lásẹ̀ wọ́n ń pọ́n yín lẹ́gàn náà ń dìbọ́ǹkì. Ojú abẹ́ mọ́ dìbọn gbogbo ń tẹ́ bá ti sọ pátá pátá, yes, bó ṣe rí nìyẹn. Lọ́mú yẹ wá kó wá na ojú abẹ tàbí bàbá alákòóbá rẹ kó wá na.
Mama sùúrù sẹ́yìn ní báyìí o, ẹ máa gbọ́ o, ọkọ mi ń bọ̀ ọ̀tá o. Ẹ ń bá wa sọ pé ọkùnrin ò yẹ kó jáde. Ẹ tó bá sọ yí pé kò yẹ ọkùnrin jáde, ó yẹ sọ̀rọ̀. Hello? Ẹ lè sọ̀rọ̀ báyìí, ọkọ mi.
Tó bá fẹ́ sọ kó farabalẹ̀ sọ. Gbogbo tó bá fẹ́ sọ kó farabalẹ̀ sọ. Èmi ò ṣe nǹkan òfò pamọ́ sọ́dọ̀ anybody. Kò lóun obìnrin tí mo lè fẹ́ ní àwọn ọlọ́jọ́ kì í sọ. Òun náà ló kọ́ lóde wò lọ́wọ́ yìí. So tí mo bá wá jáde tí anybody bá message mi, alákùnrin ẹ̀dá ẹbí mi.
Wọ́n fẹ́ pè ní pé kẹ́ ẹ má jáde o.
I need to protect my name. Nobody should try to contact me, please. Torí pé mo ti sùúrù tó. Tẹ bá sọ fún mi pé sọ̀rọ̀ tẹ́lẹ̀ sọ wá pọ̀ jù báyìí. Tẹ́tí pé ilé.
Kàtí máa ń fa ọ̀rọ̀ nu àléfọ́ ọ̀mọ̀rọ̀ sọ sí àléfọ́ ọ̀mọ̀rọ̀ sọ sí yẹn láàpọ̀ o. Ẹ tètè lọ sọ fún tọ́ba ẹ bọ́ọ̀ta, kò sí nǹkan kankan sẹ́nu kù. Àléfọ́ ọ̀mọ̀rọ̀ sẹ́nu kù tiẹ̀ sẹ́yìn pé yóò máa ṣe lọ léra wọn léra wọn ní yóò máa sí lọ léra wọn tó jẹ́ pé ẹ wà padà lọ ní depression. Ẹ wà máa ní sọ yẹ káàfáà náà sọ bẹ́ẹ̀, sọ yẹ kọkùnrin náà jáde. Ẹ ní lọ́wọ́ ọ̀nà ẹ̀ ní ìsìn àbí ẹ ní lọ́wọ́ ọ̀nà
ẹ wá tó jáde rẹ̀.
Ẹ ọmọ yìí ò tó wá jáde fún ẹ, jẹ́ káwọn èèyàn rẹ̀ kún ni. Ẹjọ́ mú mọ́mì rẹ̀ sí àti dádì rẹ̀ sí, ẹjọ́ mú ọ sí i.
Àwọn godmother òfò tó níhun ẹjọ́ mú ẹ sí kó lè tó wá handle. Ọmọ yẹn nìkan ò tó yàn handle. Kí yẹn fẹ́ sọ pẹ̀ ọmọ tá a sọdọ̀ ní gáàsì tó jẹ́ pé ilé èédú ló wà, ọmọ tó kunlé ní purple, pink and blue. Ṣe é mọ̀ lórí wọ́n jẹ́ kó waste energy wa, kó tó lọ kọ́ wọn, jẹ́ kó kọ́ wọn kí ní ẹ̀wá sáré. Yóò lè máa waste energy lórí ọmọ ẹ̀yìn, ọmọ tẹ́bí ń pa ebi nà, ọmọ tẹ́bí ń pa, ọmọ tí ó sì ojú wá sí online, tí ó ẹ̀yẹ wò sálẹ̀ ojú rẹ̀ yóò lé tìró sísàlẹ̀ ojú rẹ̀ láti mú ọkùnrin kan. Ọmọ márùn ti pọ̀ jù fún, kò lè tọ́jú wọn.
Pink and blue yẹn gangan ló fẹ́ pa mí báyìí. Pink and
Ó wá ń wá láà oyin tí ń wá ní tí ó bá fọmọ rẹ̀ ló ń jẹ ní wà. Àmọ́ tí school ọmọ rẹ̀, gbogbo school fees ọmọ rẹ̀ pátá tí ò rí san bíi 48,500 ni o. Ìkíní náà lọ.
1.3 dẹ̀ ló ń wo ibà bí akadá ₦1,000.
11 kíní ní kíní ni wọ́n wá, yóò wá àwọn ọmọ lọ sí school oní 11,240, 9,200, 2,000. Àwọn school ẹ̀gbọ́n mi ò ní máa waste energy mi lórí ọmọ ẹ̀yìn ìdarí ọmọ tí ò ní.
Bàbá tiẹ̀ sọ wípé wọ́n dájà lé láàrin èèyàn àtèèyàn tí yóò bá stupid adult ni ẹ, èèyàn kan wá kó ẹ kó lọ béèyàn kan jà.
Táwọn ẹ̀yìn ọ̀pá àwọn òpònú bíi tiẹ̀ náà ní gbọ́rọ̀ rẹ̀. Àwọn òpònú bíi tiẹ̀ ní wọ́n dájà lẹ́ láàrin wa àti the best, àbí okó díjà lẹ́ láàrin wa àti the best. Ó fẹ́ dólúkú ni mẹ́, ó fẹ́ dólúkú ni the best. Dẹ̀ rárá kọ́ọ̀pù kẹ̀kẹ́ rárá ọ̀lẹ́lẹ́ lè dó owó náà tí mú kan tẹ́mi náà mélè ọ̀ wá lè sọ fọ́mọ aráyé wálé nìkan lé.
Ṣé lẹ́yìn ọmọ márùn-ún tí wọ́n life òde wà financially stable ló ń wó kó kiri? Ṣùgbọ́n tí life bá wà financially stable ló wọ́n máa wó kó kiri.
Ẹ̀rí èmi ń já yín tán. Sẹ́rí platform tó bá ti ní ọkùnrin nínú níbi ní dára sí mi lọ. Platform tẹ́ bá rí platform tí ò sọkùnrin níbẹ̀, kò ní lọ bẹ̀. Ẹ̀rí bàbá àti bí ló fẹ́ lọ mú tó fi lọ sọ́dọ̀ àwọn ẹ̀yìn kìíní ìmọ̀ ẹgbẹ́ bí tó tiẹ̀ lọ. Bàbá yẹn tó bá ti rọ́kùnrin gidi kan, tó bá ti lè rọ́kùnrin lórí platform, ọkùnrin gidi, ẹ̀rí pé bẹ́ẹ̀ ní dára mú un lọ.
Ṣé wọ́n ń talá fún ní Ìlàró? Wọ́n ń talá fún Ìlàró bẹ́ẹ̀ tó fi kọ́kọ́ dáwó fún yẹn, kò yẹ kó lọ́ máa talá fún.
Ọlọ́run ló mọ iye okòwò tí kàlífà dá olóòwò ọmọ yìí. Ọlọ́run ló mọ iye ìgbà tí wọ́n fún lówó tó fi ṣe business. Oorun ni ọmọ ti pọ̀ jù, ọmọ ti pọ̀ tó bá ti pọ̀ jù, ọmọ ti pọ̀ jù fún.
No, tọ́mọ bá pọ̀ jù nú ayé ẹ̀dá, tẹ̀dá bá mọ̀ nǹkan tó ń ṣe, tó dẹ̀ dáwó fún tó ń ṣe business, tó dẹ̀ mọ̀ nǹkan tó ń ṣe, ó lè má ní ọkùnrin kankan nú ayé ẹ̀dá.
Sáwọn babaláwo ní gbowó lọ́wọ́ rẹ̀ ní ó sì ògùn. Mo tún mo fi Ọlọ́run búra, ọmọ yìí sí ògùn ju, ó sì ògùn ju ẹ̀.
Lórí burúkú, owó tó yẹ kó fi ra shawarma, kó ra pizza fáwọn ọmọ, àbí kó ra àmàlà ní máa fún wọn, máa kó fún babaláwo.
Ó ṣògùn ju oògùn gan lọ fúnra lára rẹ̀.
Kò dẹ̀ wá yọ lára èèyàn tó bá ṣoògùn dáadáa, tó gùn yẹn dẹ̀ dájú, kò yẹ kó máa tọrọ owó lọ láìnà.
Kí ni yẹn ọ̀pọ̀ oògùn yẹn máa ṣe wáráwárá ni. Àlífà náà kọ́kọ́ gbé sórí bí ẹ ti ń ta gálà náà kọ́kọ́ fọ̀ gbọ́ ya. Àwẹ̀ ni mo gbà ni mo mọ kí n tó àbáyé tó bọ́ lọ́wọ́ mo. Àwẹ̀ ni agbàwẹ̀ akófàdùn inú Ramadan ni gbogbo Ọlọ́run kankan gbogbo ẹ̀ kúrò ní oògùn ní
Kọ́ lọ sọ ẹ̀yìn dára sí mi má gbà kọ́ dà bòbò.
Oògùn ní máa ń lò, oògùn ọlọ́mọ márùn-ún, bàbá mẹ́ta ni oògùn ní máa ń lò. Tẹ́ ẹ bá rí dára sí mi lórí platform kan, mo fi Ọlọ́run tó dá mi búra fún mi ìfibàjẹ́ wàlẹ́, ọkùnrin kan wà bẹ́ẹ̀ tó fẹ́ mú ni. Wàláhì tàláhì má bí láì lẹ́sí láhì láhì láwà. Mo fi jọ́ tó kèmí àtọ́lọ́ bá búra fún wàlẹ́, ọlọ́kùnrin tó fẹ́ mú ni.
Irú obìnrin wo wá nìyẹn? Ah.
Wàláhì sọ pé mi lè máa bó wà láì tàbí lọ. Tẹ́ ẹ bá rí lórí platform kan, ọlọ́kùnrin kan tó fẹ́ mú.
Èèyàn tó tiẹ̀ ti ṣoore fún, tó tiẹ̀ ti wà ungrateful, ṣe bó ti send àwọn èèyàn ẹ̀ sí bíbá yìí, táwọn yẹn sọ yìí pé ẹ tó bá ṣoore fún yàn, ṣèbí yẹ kéèyàn lọ́kọ̀ kó dójú ni. Ó dàbí irú Àdùnní yẹn sì ẹ ti mọ̀ pé àti péèjì ẹ̀ ní irú Àdùnní yẹn ti wá. Irú gé Àdùnní tó type ń sìn yìí.
Ẹ̀yin náà gbọ́, ọmọ tó korò tí ń pera rẹ̀ ládùn ní ṣé báwọn yẹn kàn máa ń fọ́ọ̀mù ọkọ̀rò kò wá sọ̀rọ̀ ẹ̀ ládùn ní.
Ó gbá àwọn ọmọ yìí, mo kàn máa ń believe pé wọn kì í ṣe ọmọ ìlú òkè ṣàbí àtúnyẹ̀ lọ́mọ yìí wù àbí ẹni tó pọ̀lọ́ ẹ̀ láàbọ̀. Ọ̀hún ṣọmọ ìlú òkè, to be honest, because ó ní èèyàn kan tó type bíbá yìí pé wọ́n ra gáàsì fún, ṣé kọ́ ní kí náà kí pa ni.
Yèyé ti ṣí ẹ̀mí láìfù ni mo tó fẹ́ lọ sọ́dọ̀ ọmọ mi, mo fẹ́ lọ tún ganu sí lọ́dọ̀ yèyé. Sọrí, ẹ jẹ́ kí wọ́n pọ̀ lọ́dọ̀ dára sí mi dáadáa kán jáde tán. Ẹ má fún dára sí mi ní.
Dára sí mi ní energy. Owó tó owó lé ti dí, mo rántí pé same year ilé yìí náà ni mo sanwó lé, ó ti dí 35,000 yẹn ní wá.
Sáfù yẹn láti lẹ́yìn. Ẹ fọ́
Ẹ má fún ₦35,000 ní wá owó lé. Ẹ má fún, ẹ má fún. Ẹjọ́ kó lọ, ẹjọ́ kó lọ ọ̀dọ̀ mọ́mì rẹ̀ padà tọmọtọmọ. Ẹ má fún n tí ń wánu o, ẹ má fún o.
Wọ́n ní ká kí ló
Ẹ jẹ́ kí wọ́n pọ̀ sí i. Àwọn tó láwọn fẹ́ join rẹ̀ yẹn, ẹ jẹ́ kí wọ́n join rẹ̀. Ẹ jẹ́ àmọ́ lọlé. Mo ti wà lọ́dọ̀ ọmọ mi yèyé, mo tó lọ gánú sí nìyẹn. Ẹ tí mọ̀ kankan, èmi náà ń pè ní àjẹ Canada, oṣó èmèrè àbíkú abókù sọ̀rọ̀ Canada. Èmi ní. I love you guys. Mo ti wà lọ́dọ̀ ọmọ mi.
So kí ló tún ṣẹlẹ̀ mọ́mí lérí sexy mi? So ó lágbára. Kí ló ń ṣẹlẹ̀? Kí ló ń ṣẹlẹ̀? Àbí kí máa lọ ní bóyá ìlú máa jáde, bóyá máa tún ṣe irú show èyí ẹ̀yìn irú show àná. Mo máa ti wà ń bí láti dájú after 12, láti bí after 12. Bóyá ká máa lọ. Ta ló tún fẹ́ jáde? Ká máa ṣe bẹ́ẹ̀, ká ṣe hot hot, ká máa ṣe ní hot hot bẹ́ẹ̀ yẹn, ká máa ṣe ní hot hot. Ta ló tún máa jáde o? Who want to come out? Ta ló tún fẹ́ jáde?
À ń bọ̀.
Who is coming live next?
À ń bọ̀.
Because ẹ lọ wo àwọn àdúgbò míì tó wálẹ̀ lẹ́yìn ìgbà tí àwọn development kéékèèké, and just because of tó bá ti fẹ́ ṣe election, lè máa rí wọn, lè máa rí different projects tó máa kọ́ mọ̀. Àfi àwọn tí Ọlọ́run bá tọ́ lọ́kàn pé ẹ̀tọ́ àwọn aráàlú. Ìdí tí mo fi sọ pé mo fẹ́ ṣe é ni pé mo fẹ́ tún ohun tó bàjẹ́ ṣe làwọn kan fi ń.